I sight, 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 sight all of you. A kú ọdún, ẹ bá wa ṣe aṣọ yìí o. Ẹ kú gbádùn. Ṣé ń gbádùn sinimá tẹ́ ń wò lórí Facebook? Àsìkò àwẹ̀ la wà. Mò ń try láti má dáṣẹ̀. Mò ń sá fún nǹkan ẹ̀ṣẹ̀. Mò ń sá, mò ń dodge. I have been a bit unwell lately. Ẹ̀rí gbọ́nà mi ti nà sókè díẹ̀ ni. I even like it the way I was adding with pọ̀pọ̀ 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 pọ̀pọ̀. Mo ní kí ló dé? Ta ni mo ṣẹ̀, ta ló bínú, ẹ̀mí mímọ́ lù wọ́n pa. I was having a bit of waist pain. Ṣó yé yín? Gba àwọn, let me see. I greet all of you. Good afternoon. Mo sight yín. Ẹ kújọ́ mẹ́ta. Àkó àwẹ̀ Lent àtàwẹ̀ Ramadan. Ó wọnú ara wọn. Sign ní ẹ pàdúrà wa ti ń gba, Ọlọ́run gbàdúrà wa. Pé Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì máa máa ṣọdún about the same time. Ẹ bá mi share chat yẹn dáadáa. Ẹ bá mi share, share, ẹ bá mi love, like, invite and share. Akúpalẹ̀mọ́ ọdún. Gbogbo ẹni tọ́dún bá bá láyé, kó yá máa ṣọpẹ́, kó máa dúpẹ́ tiẹ̀ ni. Ó yẹ kó ṣọpẹ́ ò fàlàórà. Manage my face like that. What happened to this bulb? I'm going to disconnect it. Oh, I got you. Where is this coming from? Okay, let me do it this way. Mo kí gbogbo yín. Ẹ kú òǹgbẹ, kú àwẹ̀. Èmi á túbọ̀ ṣíkà dáadáa. Àdúrà wa gbà. Gbogbo nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run, àti èyí tá a bá sọ ní ìkọ̀kọ̀ àti èyí tá a bá sọ ní gbangba, gbogbo ẹ̀ pátá ló máa dá wa lóhùn lásìkò. Àti èyí tó wù wá àti èyí tí ò wù wá, gbogbo ẹ̀ pátá ló máa bá wa ṣe nígbà tó máa yẹ wá, tí ò ní yẹ wá lẹ̀. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ ti mọ̀ pé kò nǹkan yìí náà ni ilé ayé. Wọ́n sì ní wọ́n bá ti yọjú máa yá tó ó ti yé yín. Máa yá tó wá ṣe òjò tèmi lọ. Àmọ́ bó ṣe ń dùn mọ́ yín gangan, ó ń dùn mímí náà gangan. How are you? Àpèsè ọ̀la, Àṣàbí Gold. Ẹ wá bá wa rajà. Mummy Mary, ṣe ti gba delivery yín, order yín? Ó yẹ kó ti dọ́dọ̀ yín láti ìjẹta, Tuesday. A ní sales, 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 sales tá a fà ṣe nítorí ìtúnú àwẹ̀ àti so we have selected few that will be going on sales, and we have a lot of beautiful things in stock. Kódà ẹ máa patronize wa, àbí kí lẹ fẹ́ kí n jẹ? Abẹ́fẹ́ kàmí kára àwọn tó wà máa ṣe rádaràda torí ó jẹ ni. Ẹ mọ̀ yẹn o. Kọrin yẹn dúró nílé mi kí wọ́n ṣe wọn tí wọ́n lè ṣe o. Ẹ bá wa rajà ọdún tí ń bọ̀. How are you, my sister? Mo kí gbogbo yín. Elizabeth White, I sight all of you. Òǹgbẹ ni, òǹgbẹ ló jẹ́ kọ́rùn mi gùn. How can I, èmi gbọ́dọ̀ lose model neck mi yìí. Ó láti wà bẹ́ẹ̀ ni. I know how to rock it well. Ọrùn mi ò gbọ́dọ̀ lọ wàkì. It's part of my beauty. Ẹ ṣáà mọ̀. It is part of my beauty. Ọrùn mi ò gbọ́dọ̀ lọ wàkì o. Ah, kí ni mo fẹ́ fi ṣakọ bọ́rùn bá lọ wàkì kó sọ̀kalẹ̀ lólúwẹ̀? Ẹ mọ̀ pé a máa kọ́ sí compression of the chest. Tọ́rùn bá ti wàkì báyìí máa rà. Ó máa kàn. Ọrùn gbọ́dọ̀ dúró báyìí ní kí n lè look healthy. Ìyẹn gbọ́dọ̀ wà healthy. Ọrùn bá lọ ṣe kinní jù yẹn ò dáa. Mo kò pẹ́ ń gbọ́ mi yé dáa. Kí ló ń pariwo ní tẹlifíṣàn? Ẹjẹ́ àgbóhùn ẹ̀ lọ́lẹ̀. Kíní ni kí ló ń pè?
Face is so smooth. Sister mi, Ọlọ́run ni my face wọn jẹ́ tó súnmọ́ kámẹ́rà sẹ́ẹ̀rì èkì sí face kí lẹ́ mọ́ ń lò, kí ló ń lò wọn, kí ló ń lò tán fi ń pàwọ̀dà tẹ́gùn wọlé tí ìgúnnukó ń jáde. Àwọn olùlò ń bí báyìí. Tẹ́gùn wá bá wọlé ọbọ̀ tàbí egun náà ni. Hello, aunty mi, Aunty Ṣeun Dípẹ́ Hole. Àǹtí mi, ẹbí mi lẹ́gbàá, ẹkújọ́ mẹ́ta, Àǹtí Ṣeun. Mo ń rọ́wọ́ yín, mo ń rí ọwọ́ yín.
This is one video.
Visibility is the new liquid cash lọ́rọ̀ social media. Lọ́dọ̀ àwọn kan ni, kò ń ṣe lọ́dọ̀ àwa o. Wá bá wa ra jẹ, wá bá wa ra nǹkan tá ń ta o. Ọdún tí ń bọ̀. I am well, everyone. Mi ẹni báwo ni mo ń sọ? Wọ́n ní ẹni tó wá ń wà wá kú wà wọ́n lójú àrírí kúrì. Ẹ̀rẹ̀ sì mọ̀ pé pọ́nrẹ́ ilé ṣe bó tí wọ́n ẹlẹ́wà ṣàpọ̀n òun lọ̀rọ̀ èjè láti day one. Mi bá wọn onídọ̀tí rò, mi bá wọn onídọ̀tí tó. Tí má ti discover báyìí pé ìdọ̀tí làwọn ilé from head to toe. Mo ra yọra mi ní long ago, wọn ò gbọ́dọ̀ mi lè mọyàn ìdọ̀tí ni. Ẹ bá ti ríra àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn around yín, verily verily, ẹ avoid wọn. Kò ń ṣe tó jó o. Kán má bàa dàbàṣà tó ń gbé kiri sáàlà yín nù. Ẹ̀yìn fún wọn straight. Ìmọ̀ wọn ara ẹni nílékè ọgbọ́n ẹni, ẹni tí ò mọ̀ wọn ara rẹ̀ á kàbùkù. Ìmọ̀ ara ẹni nílékè ọgbọ́n ẹni. Ẹ̀dá tí ò mọ̀ wọn ara ẹ̀ á kàbùkù. Ìmọ̀ wọn ara ẹni. Ẹ wá bá ń rajà o. Èmi àti yín lájọ wà nù sinimá yẹn. Ó ń dùn mọ́ mi bó ṣe ń dùn mọ́ yín. Ó ń dùn mọ́ mi bó ṣe ń dùn mọ́ yín. Set yìí dẹ̀ fine. Ara àwọn kíní wa ni. Ó má ṣe aṣọ tí mo tiẹ̀ wọ̀ yìí dáadáa ṣe rí. Very pretty. Ìyẹn lè lo earring ẹ̀ gan lásán. Just earring and pendant. Kò rọra dọ́gbọ́n sí i. Bí ẹ ká lọ tán TikTok náà o, ẹ jẹ́ ní tiẹ̀ lọ tán TikTok. Ẹ jẹ́ lọ polówó aṣọ wa ń bẹ̀. Torí ọdún ti dé o, ọjà lèmi wá tà o. Màá dẹ̀ fún yín láwọn ọ̀ràn yànjú díẹ̀ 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 lọ́tún lósì. Ibi tá a ti ń tajà yín. Ọ̀rọ̀ tí màá bá yín sọ, because mo ti rí, just like I said earlier on, mo ní visibility, mo ní is the new liquid cash that a lot of people are chasing. Aṣọ tí mo wọ̀ yẹ láìkí ẹ̀. Ara àwọn old stock wa ni tó dẹ̀ ti wọ̀ on sale sí báyìí. It's very pretty. I'm gonna show you in a minute. For casuals, ẹ fẹ́ jáde, ẹ sáré lọ, ó ti yẹ yín, shopping. You know what I mean? Ìmọ̀ ohun ara ẹni nílékè ọgbọ́n ẹni, ẹni tí ó mọ ohun ara ẹ̀ akábùkù. Ìmọ̀ ohun ara ẹni nílékè ọgbọ́n. Mo sì ní lóríṣi. Okay, I need few is on sales. If you like it, it's for casual. Bóyá ẹ travel, ẹ fẹ́ sáré gbé nǹkan kan wọ̀, ó dẹ̀ ní asẹ́ dáadáa, nice fabric. Kátẹ́gùn fẹ́ sí yín ṣe rí. Wọ́n sì fi ń create oríṣiríṣi, but níbí báyìí a kì í ṣèṣà. This is let me see, size 16 ẹ̀ lélẹ̀. They are on sales, but they are beautiful. Ìyẹn wọ́n tiẹ̀ tó open shoulder ẹ̀, you see, double kìíní tún lápá ilé. This is another different style, you see. Instead of one, this one has double. Very pretty, very very pretty with an open shoulder. We have a size 16 and size 14. The 16 and 14 is available so that ó yẹ travel ni o, ẹ kò fẹ́ wọ casual, ẹ kàn rọra wọ bí black cycle shirt sábẹ́ àbí ṣimí kékeré. Tẹ bá dress ẹ up gan, ẹ lè wọ̀ jáde because There are fabrics that never go out of print. This one is a size 18 or 16, I guess. I have this one as well. And this is a size 16 or 18. Very pretty. Very, very pretty. So if you want this too, then this is like a size 16, 18. But this one is just one left. It's on sales as well. It's on sales. Ẹ jẹ́ ká sáré ṣe sales pápápá, ká wá jókòó tọ̀rọ̀ àti ìdèbí ọjà rárá. Ẹ̀rẹ́ tó wà lára lálọ́ ń pé bó ṣe fine. Ẹni bó ṣe regal tó wà elegant. Look at it. Can you see that? Hmm? Ibo lẹ́ máa wọ̀ yẹn lọ tán ní mọ̀ paṣọ ni. Ó pretty. Gbogbo ààyè ẹ̀nà kó ṣẹ́ sí. Ló wà fully beaded. Gbogbo ẹ̀ ní máa fi wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan, jẹ́ ká rọra mú bọ̀ díẹ̀díẹ̀. Kẹ́milọ́lá Iyejima, how are you? Ẹ bá mi love, like, invite and share bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Hmm? Ìmọ̀ wọn ara ẹni tí ò ń jẹ́ kéèyàn tẹ́. Hmm? A lot of people, they just, I don't know, they just claim to be a part of this Facebook saga thing for a long time, yet they don't know how to play the game. Hmm? They lack the insight. Hmm? Tó bá níyàn lack foresight àti insight, méjèèjì ni wọ́n lack ẹ̀. So therefore, wọ́n máa máa bára wọn nú ẹrọ̀fọ̀, inú dọ̀tí, nínú nǹkan játijàti ní every time. Sister Sophie, don't ẹ má envy baby mi lálọ́ ń pé nìyẹn, ó wọ ṣọjà àwọn ẹlòmíì tó lápá tó lẹ́sẹ̀ tó rìn lọ. Àwọn wọ, ó wọ yàtì nínú aṣọ. Aṣọ ìgbàlódé ni, kò ń ṣe rádaràda ló máa ń wọ̀. Ẹ jẹ́ fún yín ní close view of aṣọ wọn, ẹ̀dùn mọ́ rí bá aṣọ wọn ṣe fine tó. Ẹ jẹ́ ká ṣe sùn. Lálọ́ ń pé alọ́ ń pé ń wọṣọ ó ń wọṣọ, ó ń ṣoge o. Ìgbà mi ẹ̀ kí n rí beauty aṣọ mi, perhaps because it's a bit ó máa ń wà far sharing. This is a very beautiful and classy design. You see, it's carefully beaded not to make it overly busy. As you can see the shoulders, you can see ó fine dànù, ó fine dàkú. You just ó kọ láti mọ aṣọ rock ni. That's the neckline. Auntie Shewa, I think you have something similar. I remember very
Oh.
Pretty. You know, brocade, damask, wọn ò lè kúrò. Ṣẹ́rí, wọ́n máa wà vogue forever ni. And it has a belt inside. Tẹ̀lé tún fi rọra mú bíbá tó bá fẹ́ shape ẹ̀ mọ́ ara ẹ̀ nínú, wàá mú belt yẹn, wàá fà sínú lọ́tún lọ́sì, left to right, just to give it shape. It's actually very, very pretty. Lálọ́ pé wọ́n ṣọkùnrin ṣọlá kìsà o. Ẹ̀rọ ojú mi bí ṣe ń dán gbinigbini bíi gíláàsì. Ìráyè ṣe makeup, kò sí lashes gan léni ẹ̀ mọ̀ ní ìjì rẹ̀ bẹ́ẹ̀ ni. Ayé oge lọ títí òyọ. Aláti máa ta ọjà ìtùnú àwòyẹ kí n ti bọ́ta gan tipẹ́ o. Ẹ̀yìn mi, my lower back, the kind of pain I was experiencing there, àfi bí ìgbà tí mo ń gbé tipa ni mo ní kí ló ṣẹlẹ̀ gangan. It was really hurting. So mo ní láti slow down there. I even went to the clinic over it. But it's better now. I got one heat be heat belt báyìí. You just put it on, turn it on, it vibrates and massage happen heat. And then no problem. Thank you so very much. So Títí Lálóńpé yẹn is a one size from size 18 down to size 14. I think.
Think it's from the 14 to 18 or 20 or 20. So, and we have it in different designs, not just in this very brocade. And I don't do regular. Ẹ mọ̀ pé mi ò ṣe regular. There's one thing about my cloth with my own fashion. There's nothing you buy from us that outdates, that time can outdate. It's always, always something very, very relevant with fashion time, with the trend. It will always be relevant with the present fashion trend. Gbé síbẹ̀ 5 years. So those of you that has bought things from me before, ẹ wo eléyìí sìn. I'm sure some of you had this some 3 years ago. And today some people will still say, "AJ, I love what you're wearing because it's so simple. It looks versatile. You can dress it up to go out if you want to. You can dress it down as a casual, and it's still there." And just though we have just three more pieces left now. It's sciatic. Ah, I don't know if it's sciatic. Ajia, ah, this thing catch me. Tó bá mú mi ní waist rẹ̀ kó gbín gbín gbín. Mo tẹ̀ fẹ́ òpin ṣé mi ní lọ́bọ̀ rẹ̀ mi báyìí kó sì fún un léwé. Kọ́lígwe. Yeah, well, it's gone now. Alhamdulillah. It's gone now. Ah, ó máa mú mi gan pé ó máa sán mi báyìí ní gbìgbì gbìgbì lẹ́yìn mi ní mo rógo nínú àwẹ̀. Kí ló dé? At times it's not, yes, I agree, because someone told me too that if they have once, the moment they've taken epidural, you will definitely have that lower waist pain. It was really bad though. Ah, ìfẹ́ kí nǹkan kan ti ṣẹ̀yìn mi lọ́jọ́ orí mi ẹ̀yìn tán sì máa tán máa jujujujujujuju was at least bóyá 65, 70, kò lè tó 70, kò mọ́ lára tó yẹn. Wow. Ní ilé wá pack up o, bí ò tiẹ̀ jẹ́ kọ̀ọ̀kan lọ ti yé yín. Do planks. What is planks? What's planks? Tade Coca. Ah. Sister Busayo mọ block yín. Ṣé bí ọba tiẹ̀ wá pregnancy, ṣé yóò wá mọ́ ọ sányàn lẹ́yìn ni láì ṣe pé o ti wọ 6, 7 months lọ́jọ́ orí mi? Ìṣẹ́ fẹ́ pa mí dẹ̀ send you. Ìmọ̀ràn mi fún wọn ìyàwó ilé, sùúrù la fi ń gbélé ọkọ. Ìmọ̀ràn mi bẹ́ẹ̀ new bloggers, ẹ ṣe dáadáa kó ba lè yẹ yín. Ẹ tẹ̀ jẹ́jẹ́ káyè ba lè gbà yín. Gbogbo ẹni tí ò bá ti mọ̀ tẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ máa ń gbèrú wọn mi ni. Ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ fi tàwọn ará aṣíwájú kẹ́ fi kẹ́kọ̀ọ́. Trust nobody, seriously. Mo máa ń sọ fáwọn èèyàn, má gbẹ́kẹ̀lé yìí kankan. Ihun tó bá bá lọ síbì kan ni kò kọjú mọ́. Ẹni tí ó ṣẹ̀, má ṣe lára ẹ̀. Má jẹ́ kí nǹkan tó ní wùn ẹ̀, má jẹ́ má wọ ẹlòmíì kó fẹ́ máa dàbí ẹ̀ débi pé wàá ṣèṣe wàá dẹni ẹlẹ́gbẹ́yà, wàá dẹni ẹ̀sìn. Má jẹ́ kí nǹkan oníkan máa wọ̀ ẹ́ lójú. Tó bá bẹ̀rẹ̀ blog, ó bá fẹ́ blog, bó bá jẹ́ mú bẹ́ẹ̀ ṣe, tó bá pẹ́ irú àwa ìjọ lójú kòkòrò ni, ó yẹ kí n máa kó jáde everyday o, because èmi ní all it takes. Wàláì, ẹwà wà ńlẹ̀, òyìnbó wà ńlẹ̀, owó wà ńlẹ̀, mo léèyàn. Ó yẹ kí n máa fò jáde. Ah, mo fẹ́ kán rí mi bí mo cherish privacy mi gan-an. Then ṣe rí táwọn ọmọ yẹn bá ti dé certain age, visibility ẹ, physical visibility ẹ, tó bá ti jẹ́ pé o mọ̀ pé ibẹ̀ yẹn wà toxic and very chaotic a society, o láti jẹ́ kí visibility ẹ wà a bit reduced so that àwọn ọmọ arọ́ náà lọ láyé, especially when you know the kind of people tí wọ́n ò ń bá rò. Wọ́n já àwọn èèyàn onílara, àwọn abatẹnijẹ́, àwọn èèyàn tó jẹ́ pé if I cannot have it, I would rather destroy it ní motive wọn. Èèyàn láti ṣọ́ra. Thank you, Okoko Fioko, thank you. Ah, naproxen. Ajá Abimbola, but when you take, I do take naproxen because tẹ́ bá máa lò, maybe they didn't give you lansoprazole with it. If you have to take naproxen, They will give you lansoprazole to prepare your tummy. And it's not something, I don't see it as, I'm not, well, let me not say I don't see it. I'm not going to advise anyone to have a prolonged use of naproxen because of your liver. But then if you know how to use it smartly, it's not going to have any negative effects on your body system, seriously. Prepare your tummy with lansoprazole if you have to take naproxen. Well, I'm just saying this is how I take it. I'm not a doctor, so I can't prescribe what you're going to use. But in case you feel it is dangerous to your health, then you ask them that my friend mentioned lansoprazole. Is it okay to take it first before I take my naproxen? It's a nice, good painkiller, but the prolonged use is not advisable, like you said. When I had my surgery long time ago in this country, I had a surgery in this country, a major surgery. They gave me. I used it for almost a year. I even took morphine. I was on morphine for a while. I was on morphine. I was on naproxen. I was on cocodamol. I was on tramadol. Then they stopped it. The moment I started healing, they stopped many, many years ago. I'm talking about not now, many years ago, over a decade. So when people talk about painkillers, I am very, very familiar with them. Very, very familiar with them. But then I am always very careful in taking them. I am always very, very careful. So it's not something I don't know. Talking about painkillers, I think I've even gotten to the stage where it is me that would advise people about it. Take this, don't take this, take this. Take what works for your body. I'm not a nurse, I'm not a doctor. Just take whatever works for your body. The prolonged usage is what destroy one's, some of your organs. So, and we forbid that. Ọlọ́run ò ní jẹ́ ká rí. So, as I was saying, one really needs to be careful. Kò sí tó ní pé kẹ́ má ṣe blog. I see a lot of people coming up as blogger these days. Mo kàn máa ń wò wọn, mo máa ń rẹ́rìn ni pé you don't have to abuse ẹni tí ò ṣẹ̀. Ò ní láti lọ tẹ̀sí aláìṣẹ̀ mọ́lẹ̀, ò nídìí láti lára èèyàn, ò ní láti fẹ́ dàbí ẹnikẹ́ni torí o fẹ́ kán gbọ́ ẹ. Tó bá fi rẹ̀ wé èèyàn, shadow ẹni yẹn ló máa máa lé tó máa fi kú, tó máa fi jáde láyé. Shadow ẹni yẹn, and you will never be that person. You will never ever be that person. You will just keep chasing that person's shadow till you push yourself wọnú kòtò. See, if you want to chase people shadow ńgbà mi in a positive way, people do have role models. Oh, I would like to be like this person, and you're walking in the path of that person just to build yourself in a better way, introduce yourself to the society in a better way. Or so so person is my role model. They are the people I look up to. Because you are copying something good, you want to imitate something positive that will help grow your own person from them. It's different from when you are chasing someone in a deadly way, trying to kill that person so that you can outshine them, trying to bring them down. You will always find yourself in the ditch. The ditch tó gbẹ́ is where you will always find yourself. Because, like, seriously, everybody's lamp, everybody's fire, everybody's light can shine as bright as you would like with what you build with your own hand, with your own personality, with your own character, your own brand. Not until when you destroy one for yours to be seen, not to be noticed. That's not how to blog. You don't have to come out and say, "Oh, kìíní kan ẹ, ayé ẹ máa ẹsẹ̀ tó bá pẹ́ ní ẹ ṣe personally." Ó wá fi pé ó fẹ́ dá lóhùn, bọ́ tó bá yẹ pé ó fẹ́ dá lóhùn with the intent pé òun ló máa fi gòkè, ọmọ wa lọ́lẹ̀ o. Ohun tó bá ṣe fún ẹ, o lè ṣe fún. Ohun tó bá ṣe fún ẹ, bọ́ tó bá yẹ pé wọ́n lọ́lọ́run kọ́kọ́ ṣe tẹ́ pé tó má ti dẹ́ ẹ lóhùn, àwa máa ṣe bí jáwé jura, orí á máa yí bí àwọn afọwọ́ rẹ̀ ṣe rẹ̀ jọkọ̀ lọ́hùn. Look at àwọn ọmọ Yíbò yẹn, gbogbo wọn bẹ̀ yẹn. I was looking at èyí tó bímọ lẹ́nu ọjọ́ mẹ́ta, tó bímọ bọ́n ṣe ń bímọ properly hospital, kò ń ṣe orí AI. Ó bí ọmọ bí yàn ṣe ń bímọ, ó lóyún bí yàn ṣe ń lóyún, gbogbo journey ẹ̀, it was open video, in and out video ni, kò ń ṣe oní prepared one tí ó ti yé yín. Ẹ máa mọ̀ pé ó lóyún, ó bímọ ní Olivia. Ó ra lé kẹrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá jẹ́ pé irú ìlara tó wà lára àwọn Yorùbá, àwọn jágbà kan, ayé wọn bàjẹ́, wọn á ti gbé ṣubú. Irú àwọn bẹ́ẹ̀ ní ọmọ Ẹ̀dó, àwọn èyí tí wọ́n ti lè rú nǹkan tó ní, because I think lẹ́yìn òun àti kí lórúkọ kan báyìí tó tún wà lẹ́kọ̀ọ́ tó lọ́mọ special need, àwọn náà wà on the top league lọ́dọ̀ àwọn Yíbò yẹn.
Tó bá jẹ́ pé irú ìlara tó wà lára àwọn Yorùbá from this side, wọ́n ti gbé ọmọ yẹn ṣubú. Wọn ò gbé ṣubú, wọn ò copy ẹ̀. Kò sí kankan nínú wọn tó léra wọn léré páwọn fẹ́ sáré ra lé márùn-ún bíi títí ẹ̀, because tó bá ní kó sáré léré, ó mọ nǹkan bóyá lòmíì gan ohun tẹ̀ ń wò kọ́ lẹ̀ ń rí ni, ohun tó jẹ́ kọ́ lẹ̀ ń rí níta, bóyá ohun tó kàn ń gbé síta fún yín ni. Wọ́n kọ́ rí i pé ò débẹ̀, ó sá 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 sá, ò débẹ̀. Mo ti tẹ bá jókòó kẹ́ Olivia ṣé lórí live video yìí náà, ó ti ṣe ilé kìíní, kejì, kẹta, káwọn kọ́ wá láwọn fẹ́ máa lè léré. For those of you tí ẹ fẹ́, ẹ mọ nọ́mbà tẹ máa ẹ WhatsApp mi lórí 07448166348. Àti ìtajà rárá àti ẹtí débẹ̀ o. Ẹ WhatsApp mi lórí 07448166348, or you message me on 075. To those àwọn ìtì bá ṣò yín bíbà, you see, gbogbo ẹ̀yin tẹ patronize wa, tẹ̀ra àwọn léèsì wa ńláńlá láti ọwọ́ lọ́wọ́ síbí, thank you so very much. God bless you. I appreciate all of you patronage. Àwọn yẹn rọ àti gbogbo àwọn laces mi. I do làfáyà tí mo máa ń ṣe gbogbo lace mo máa ń ṣe gbogbo ló ṣe máa ń dùn mí pé I cannot go through the stress of preparing something nice for you guys, simple and elegant. You know, when I put on things, I'm not someone who loves to add too much shine, shine, shine or colors to my outfit, because I believe the less is the more for us here, and this is the kind of person I am. However, I still try to put a bit of sparkle, a bit of sparkle for some of you that does not like it to water it down completely. Me, no matter how dull a fabric is or outfit, I bet you I'm going to shine in it because I know how to put my person, my character into it, add my jewelry, add the necessary things here and there, nice hair, and before you know it, you'll be wondering, is this the same fabric we are wearing? But if you like colors, you like a bit of bling bling, then that's okay. That's your own style. It does not mean it's not going to come out nice. Àṣìmírò àwọn yẹn náà tẹ́ pé ó dẹ̀ máa á stand yìí how beautiful. Irú eléyìí sí ẹyẹ ń fi wọ̀nyí. Méjì péré ló kù. Méjì. This is very pretty. You see, wọn kì í ṣe regular stone. These are big stones. Maybe you can you see? These are regular stones. Mi máa lọ through stress. Ó ní inner. This is a complete outfit tó fine gidi gan ni o. Ó ní inner. Ó ní beautiful inner. You see how we make our clothes neat? You see the inner? That's the inner. So this is going, the biggest size in this one is a size 18. It can actually fit a size 20. So you can have it in size 12, 14, 16, 7, 16, 18, 20. Pardon me. So in size 14, 16, 18, 20. And that's the inner. Is very big. Very, very big. Tí n bá sọ pé ẹ jẹ́ kí n craft nǹkan fún yín, àwọn nǹkan tẹ́ máa lè wọ̀ lọ sí bí award ibi gidi. Ẹni tí ò bá ti serious, ẹ má pè mí, omi ò tajà fáwọn tí ó ẹ bá ti pè mí, bá ti rí pé ẹ kì í ṣe serious buyer, I block you off. Line mi ò sì fẹ́ jọ́ bí ìfẹ́ gbé jèrè kinní kan. Ẹ kàn ra ọjà tẹ́ máa rà, kẹjẹ ká fìpàdé tó kù sórí pápá ni. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ rí bọ́rọ̀ bí tá a wà yìí ṣe rí báyìí. Àwọn èèyàn mi nìkan ni mo máa ń fẹ́ bá rojọ́. So ẹ ti rí, ó ní belt nínú o. It's not just big, it has a belt tẹ́ máa fi control ẹ̀. Ṣẹ́rí nínú lẹ́gbẹ̀ẹ́ méjèèjì. Those are the shape that eventually come out like this. Once you wear it, you wear your inner, you bring the two belts inside it, it gives you this shape. Can you see? It gives you this shape, and it's all over the hand as well. Can you see the hand? Àwọn nǹkan tẹ́ máa jáde tó máa àwọn nǹkan tó ń wọ̀n sí ni kò ń ṣe pé bóyá kò máa dédé, èmi ò kàn dédé ṣe kinní. Ìwọ̀n tó ń wọ̀n sí tẹ́pẹ́ ẹ lè fi gba award gan, ẹ lè win ní award ń di ẹ̀wọ̀n ni wọ́n. So I don't just produce nǹkan tó make sense ni mo máa ń produce fún yín. Ẹ̀yin náà ẹ máa appreciate, ẹ patronize wa. I have it in another colour, that very one tí mo fi wọ̀nyí sí ẹ jẹ́ ìwọ̀n náà. We have it in two different colors. I think we have it in the orange as well. Orange yẹn yọ kan péré nìyẹn kù. But that purple, èmi náà ti nírú eléyìí tí mo fi gba award. This is a size 20.
18. Can you see? Àwọn aṣọ tẹ́ máa wọ̀ tó máa dá yín mọ̀ ni, and you can shape it underneath as well. Wọ́n dẹ̀ wọ́n Swarovski yẹn, wọ́n tó dé gbogbo ọwọ́ ẹ̀ ni. You see, that's the rubber hand, the shoulder down all the way. They are not small stones though, these are very big stones and really nice. So call us tẹ́ bá fẹ́ stand out. Ẹ lè pè mí fún bẹ́ẹ̀ ṣe máa pí ẹ̀ papọ̀ pé tá a bá wọlé ẹ mọ̀ pé lómi máa kàn fẹ́ copy èèyàn ni. Wọ́n fẹ́ copy mi, o ò ní body mi, o ò ní charisma mi, o ò ní character mi, o ò ní swag mi tó máa fi gbé. Báwo ló ṣe fẹ́ dàbí èmi? Wọn ò lè gbóhùn ẹ̀ láyé. Òun láti ní tó bá fẹ́ jọ ẹ̀jẹ̀, o fẹ́ wọ̀ méje fẹ́ ṣe, òun láti ní charisma mi díẹ̀ o. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín lọ, ẹ rí gbogbo bó ṣe ń lọ ni. Thank you. Our clothes are very beautiful. Ẹ patronize wa, ẹ patronize wa. Ẹ bá wa rajà. Tí o bá wà mọ nǹkan tó fẹ́, tó mọ ibi tó ń lọ, wàá lọ fà láyé. Wàá lọ fà. One of the things tó máa ń bà mí lẹ́rù láti ṣe ń bí báyìí after a while is kí wọ́n máa ṣe àwọn oore tí ò lọ́pẹ́ inú lórí Facebook. Like seriously, there are people who are in need, because ara bí ta ti ń ṣe oore tí ò lọ́pẹ́ inú ní a lot of us ti ń bára wa níbi tí ò yẹ láti associate with àwọn èèyàn riffraffs, people that ordinarily they can never walk up to you. Wọn ò lè débi tó wà, o ò lè bá ru wọn rò ordinarily, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pàdé. Do you understand? So ìyẹn ti kọ́ mi nípa oore ṣíṣe náà. A máa máa ya barabara ní o, torí gbà mí ti bá wò pé kí ló sún ilé sí bíbá ojú àánú, kí ló mélèé délé ro olóòfẹ́ help ẹ̀, o fẹ́ help ẹ̀, oní kinní kan dandan ni kó gbọ́mọ là ní. Kò nídìí kíyàn gbọ́mọ mi là. Ọmọ tí yàn ń tì sẹ́nu kan, anything tó bá fẹ́ crush ẹ̀, kó crush ẹ̀ wá, torí tó bá gbalẹ̀, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ejò ni. Ejò tó yí aṣọre gbé síkùn jọ sí. Ṣé ẹ rántí pé ńgbà tó sọ pé jọ̀wọ́ gbé mi síkùn kọ́ lọ́dẹ má pa mí, ẹ wà gbọ́ ohun tó sọ̀rọ̀ aṣọ èdè kan, jọ̀wọ́ gbé mi síkùn. Nígbà tá aṣọre gbé ejò síkùn tó ní kọ́lọ́dẹ má pa, kí lẹ́jọ́ pàpà ṣe? Ó lóun ò ní sọ̀kalẹ̀ nínú aṣọ ibi nínú aṣọ orí, ó níbi tóun máa máa gbé nìyẹn. Láṣọ orí bá fi gbé ta pé káráyé gbà wọ́n. Oore lòun ṣe, ejò má kọ́, lóun ò ní bọ́lẹ̀ kọ́lọ́n tó wá fi inú oore yẹn kó o yọ kan tó tàn jáde padà, tó di ohun tó ń bẹ́ lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn kan wọlé kan wà bẹ́ẹ̀ bá ti rí wọn báyìí, ẹ gé wọn dànù. Máa ń sọ fáwọn èèyàn, gbogbo oore kọ́ ló ń gbé yàn. Lágájá kan, kìnìún kan, òǹjòyè kìnìún kan fún mi o, àbòsí ló wà ní ẹ̀. Ọmọ tó ń ṣe wọ́n ló bí má parẹ́ nítorí wọn lórí bíbá tí wọ́n sí ẹnu kan. Anything tó bá fẹ́ crush wọn pa tó ẹ éèdì ẹ̀ pàápàá, torí tán bá gbórí jù bẹ́ẹ̀ lọ, ìwọ náà ṣe ń padà bọ̀ wá sán jẹ. Lẹ́bù tẹ̀tẹ̀ mi wà nìyí. Wèrè kan wèrè tó kọ́ láwọn tí no mercy wọn, báwo ló ṣe mọ̀ pé tí no mercy wà láìmú tán jẹ́ nìyẹn? Torí nígbà tá a ti ń wà merciful, gbogbo yẹn pátá lẹ fi bí sún wa. Orí bíbá mo ti ṣoore fáìmọye èèyàn. Ẹni tó bá ti wà pẹ̀lú mi ti pẹ́ rántí àtàyè Bùkọ́lá Ọ̀ṣádáre ni wọ́n ti gbógun ọ̀tẹ̀, ìbànújẹ́, ìka wọn yìí jáde tán lè mi gbowó Ọ̀ṣádáre lọ. Àwọn olórí burúkú ọ̀hún, mo challenge wọn títí pé ẹgbẹ́ mi lọ kóòtù kẹtì ẹ̀ challenge mi. Ṣé wọn ò fẹ́ bófo bọ̀ ni? Ẹ fẹ́ kí kóòtù sọ fún yín pé olórí burúkú ni yín, àbá kankan lọ́wọ́ ẹ̀. Kò sí kankan ní wọn tó take a step yẹn for so many years. Owó tán ni mo gbé lọ, mi ò gbowó s'account mi o. Tẹ bá fẹ́ gbọ́, owó Bùkọ́lá Ọ̀ṣádáre lọ directly sínú account ẹ̀. Right there, I was on a live chat tó sì wà ní orí péjì wa táwọn èèyàn ti ń dáwó directly into our account. Bájẹ́ pàtẹ́ ti gbọ́n, wọ́n ti ṣí charity mi o. We already registered our charity long ago before 2020, long ago before year 2020. Bọ̀ síbẹ̀, nítorí kíró àwọn ẹni bí gbogbo ẹ̀dá tó bá ti róòótọ́ tó lè sọ, ìjọ tó bá yí kan ẹ̀ náà, táyé tó bá purọ́ mọ́ ẹ, táyé bá sọ pé ẹ bẹ́ẹ̀ náà, nítorí bí wọn náà ṣe yí mọ́yàn nìyẹn, má jẹ́ kó bí ẹnu. Ihun tó o ṣe ló ń gbà.
Ọdún náà lọ́hùn, mo kọ̀ rẹ́rìn ni. Many years after, nìkan lára àwọn tó purọ́ yẹn ṣẹ̀ṣẹ̀ wá bọ́tà, ló wá sọ pé àwọn làwọn lọ plan yẹn, àwọn làwọn lọ plan yẹn láti bà Àbíkẹ́ lórúkọ jẹ́. Kí ló sún mi débẹ̀? Ire ni mo fẹ́ ṣoore. Mélòó mélòó oore bẹ́ẹ̀ bẹ́ẹ̀. You on a live chat that day, thank you. Directly people were paying into our account. And I also signed out another sum of cash from the charity to support. We were not supposed to do that. Ṣé bí mò ń gbọ́rọ̀ Àgbàlá Gabriel tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Gbogbo ẹni tó bá sọ pé Àgbàlá ò gbàyàn, olórí burúkú ẹ̀dá ni. Ó gbàyàn wọ́ ìyẹn Gabriel yẹn, ọ̀gbágbá ni. Long ago làwa yìí ti notice pé ọ̀gbágbá ni. Ẹ ṣe àcháàtì yìí, mo máa tó pa máa lọ polówó ọjà mi lórí TikTok. Ó ṣe pójú wa ò ríran náà, ojú wa ń ríran náà, àárín nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo èèyàn tó bá support ẹ̀, nítorí pólítọ̀ náà dólè ni. Bẹ́ẹ̀ ni mo sọ, because ẹni tó bá lójú inú wàá rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà pẹ̀lú bọ́ọ̀ yẹn. Ó strategize wa, ó pọ́n pa social media pé yes, ilé owó lélẹ̀. Ó dẹ̀ enter, àwọn wèrè kan dẹ̀ support ẹ̀ because wọ́n believe pé táwọn ò bá support ẹ̀, àwọn náà wọ́n á drag wọn down pẹ̀lú ẹ̀. So instead tó máa fi sọ pé, "Ah, ìwọ boy yìí, ìṣọwọ́ tó ṣe ń lọ yìí kò clean." Ṣé báwa náà ṣe charity rí? Ṣé charity jẹ́ṣẹ́ ni? Bí charity bá jẹ́ṣẹ́, kò yẹ káwọn kan máa bí ebi pé, "Where do you work?" À ṣe iṣẹ́ charity lẹ́gbẹ̀ẹ́ kan, àgbéyẹnjú sílẹ̀, màá lé iṣẹ́ òòjọ́ tèmi, bó ṣe máa da fẹ́mi pẹ̀lú àwọn ẹbí tèmi, màá lé yẹn náà lọ lẹ́gbẹ̀ẹ́ kan. But because ẹ̀yin kan wà ń bẹ̀, gbogbo bí tẹ́ bá ti rí tán ti parọ́ mọ́yàn láyé, ẹ̀sùn tó tọ́ pé no, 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 màmá bá ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, ojú wa ló ṣe. Kódà kan máa block yẹn, ẹ̀ sì kọ́ síbẹ̀. A ó lè wí nípa títẹ̀yìn wípé ẹ ṣe wọ́n tẹ́ ẹ lè ṣe. Ẹ má bá wọn parọ́. Gbogbo ohun tó o bá di, bó bá ṣe ń dì tó ń rù léèyàn lórí, bẹ́ẹ̀ náà la ṣe máa fi sán fún wọn náà. Iye nǹkan tó wọ̀n, òun náà máa wọ̀n fún wọn náà padà tán máa rù lé lórí. Wọ́n sì rù lé lórí, wọ́n á gbé láwọn ọmọ ẹ lórí. Jẹ́ ká gbà pé bóyá wọ́n tẹ̀ ti ṣe má darí kan, wọ́n á rù láwọn ọmọ ẹ aláìṣẹ̀ lórí, nítorí pé ó ti wà nínú àkọsílẹ̀ pé a ó bẹ àwọn ìṣẹ̀ kan wò láti orí ìran dé ìran lórí ìran kẹwàá. Oore ló ṣòro ṣe jù lórí ibi tá a wà yìí. Tó bá dẹ̀ máa ṣe náà, ṣe níwọ̀n. Báwọn ọ̀tá ẹ̀ bá lé ẹ títí ń bíba ìtàn, bá dẹ́wọ̀n tán, ṣe gbogbo ẹ̀ tán, bá rí ẹ bá, wọ́n á tún wò pọ́ lọ́wọ́n náà máa gbé gbà. Ibi ìlà ṣe wà tán ṣe parọ́ mọ́ mi, ó tí mi ò wà bothered, mi ò wà moved rẹ̀. Instead, mo encourage wọn ni. Mo ní ẹ lọ sí court, ẹ challenge mi, because ẹni tójú ẹ bá fọ́ nìkan ló máa ní òun ò rí pé owó ọmọ tó ń fi ń parọ́, tó fi ń bá wa lórí kọjá níbi tá a ti lọ sórí pé inú account ẹ̀ directly di ọlá. Ojú gbogbo yín ni mo ṣe ń bẹ̀rẹ̀ pé ó di èlò. How much is it in total? I think before we left there that day, we were able to raise over 2 million for her. I'm talking of some 8 years ago, 9 years now, 2017. Pardon me, abi 9 years ni now, 9 years ago ni. Yes, 2017 ni. That was 9 years ago. Ibẹ̀ la ti ń béèrè tó di èlò, òun ló ń fún wa ní figure iye tó dà. Bí àwọn ẹni bí aláyé bàjẹ́ títí wọ́n máa rún, táwọn náà máa fi gbogbo ọjọ́ ayé wọn ṣí ẹ̀ síbẹ̀ náà wọ́n yí. Ẹ jẹ́ ìbá wọn sọ nǹkan kan. Tó bá jọmọ bíbí rẹ ni, àwọn nǹkan kan wà ò tiẹ̀ ní ṣe, because irú ọmọbìnrin tá à ń sọ yẹn, kò sẹ́ni tó máa rí níjọ́ tá à ń wí yẹn táànú ẹ̀ ò ní ṣe. Kó ṣe pé àwa náà fẹ́ ṣorí ṣe. Ṣebíjọ́ tí mo lọ ṣe bí mo pàdé Ṣadé náà bẹ̀, Ṣadé Eloquenza too was on her way. Ó ní, "Assist," ó ní, "you have taken this project." Ó ní, "I'm going to leave because I trust that you will do justice to our situation." And we did. She already knew that her situation was terminal. She told us. But then she just needed medication to survive, pending the time that her time will be up. And we were able to supply her that money for medication every week. We were able to give her enough to feed, to look after herself and her extended family members with her. Síbi àwọn ẹni bí torí pé wọ́n fẹ́ gang fight, wọ́n pe ara wọn lọ́tún lósì, wọ́n dẹrù ọ̀ràn sórí ara wọn lọ́hùn ní ò jẹ́ kó lọ fà á. Bí bá rọra jókòó nù lélẹ̀ ní Kí rọra máa rẹ́rìn, kí n máa dunnú sí ṣubú wọn. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Òkú tán bá sọ mọ́pẹ́ báyìí, wọ́n lòun lọ́pẹ́ máa ń sọ mọ́ ni padà. Ìwọ̀n tán sọ wá sọ́dọ̀ wọn ni wọ́n sọ́dọ̀ tiwa, òun ni gbogbo wọn ń gbà tí wọ́n jọ ń lò nígbà yẹn. Òun lọ́jọ́ fi ń ṣe kí ni òkú fúnra wọn lẹ́sẹ̀ tó ń ta ní rọ́bà fúnra wọn. Orí ló kó mi yọ. Bí n bá gbómi lásán dání, omi tán lè lọ di táàpù wọn kan burú ẹ̀. Irú ètè mi gbé dání yẹn gangan ni wọ́n fẹ́ gbé dání. Wọ́n fẹ́ mọ wáì tó ṣe jọ́wọ́ mi ló wá, ibo ló ti rí níbi tí wọ́n tán ba ilé ayé jẹ́ dé. Omi ní o, kẹ́nikẹ́ni lè lọ pọ̀n, àmọ́ irú ìta Àbíkẹ́ gbé dání dáadáa, irú kọ́ọ̀pù tó fi gbé dání, irú ike tó fi gbé dání, irú ẹ̀ ni wọ́n fẹ́ gbé dání. That is how bad it was. Lórí pàfẹ́ ṣoore ni. So mo máa ń sọ fún àwọn ẹlòmíì pé o tún fẹ́ wá sórí Facebook, o fi pé ah, wọ́n ní tí wọ́n bá ṣe charity ká ara àwọn aláìní, ká bá help wọn, ó máa jẹ́ kí page ẹ grow. Ọlọ́run tó ní jẹ́ kó rí dìbì mọ́ ẹ lọ́wọ́. A ní rọra ṣe, rọra ṣe òun. Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Orí lẹ́nìkan ṣe tó dẹ̀bi mọ́ wọn lọ́wọ́. Gbogbo oore tèmi bá ṣe kò ní dẹ̀bi mọ́ mi lọ́wọ́, àmì o. Tó bá fẹ́ grow page ẹ̀, máa kọ́ lẹ̀lẹ́yọ̀ kọ̀ọ̀kan, má bà tèèyàn jẹ́, má bà wọn purọ́ mọ́yàn, má lọ ta bá ẹni tí ó ṣẹ̀ kò nítorí pé òun wérò. Bó o ṣe lọ sókè yẹn ló ṣe máa wálẹ̀. Ìwọ tó bá jẹ́ gbogbo obìnrin ẹgbẹ́ ló máa ń ta mọ́ káàkiri, ẹ̀sìn tiẹ̀ náà ń bọ̀. Ẹ wọ àwọn tán ṣerú ẹwẹ̀ sí wọn ń ta ẹrẹ́sì wọn àbẹ́ ẹrẹ́sì wọn, ẹ̀sìn wọn rèé. Fíìmù táwọn kòrókòrò nínú tíátà tá a fojú wa rí, tá a fetí wa gbọ́, ṣé bóun náà yí mọ́ yín lọ́wọ́ yẹn, torí kò ṣe nǹkan tó ń mú yangàn. Evidence tẹ́ pé àwa kọ́ la ṣe o, ọwọ́ ara wọn náà fi gbé jáde, etí wa la fi gbọ́, ojú wa la fi rí. Wọn lè hold up to it mọ́tò ló bọ́ sí nǹkan ẹ̀sìn àtẹlẹ́yà ayérayé. Kí ni ohun tí wọn ò fi fẹ́ràn Àbíkẹ́? Àbíkẹ́ dúró tó tọ́, ó tọ́ ni mo gbé dání. Tẹ́yìn ò bá gbé òótọ́ dání, wàá ti ṣubú. Ọlọ́run fún ara àti padà lẹ́yìn ẹ̀. Tọ́lọ́run bá dẹ̀ ti padà lẹ́yìn èèyàn ẹ́, ó tán fónítọ̀hún nìyẹn láyé yìí. Ohun tójú mi bá rí nìkan ni mo máa sọ. Láyé jọ́sí, kí ni àwọn míì nu wọ́n yàn mí lọ́tà? Ó support lágbájá, ó support tàmẹ̀dù, ó ṣe títí gan, wọ́n fẹ́ lè pè mí ní warrior, nítorí mi ì bá wọn follow ohun tán fẹ́ kí n ṣe. Olórí ni mí. Olórí tó bá lólórí tó ní orí tó lórí tó gbé dání láti fi darí ẹgbẹ́, òun ni èmi. Yóò sínú ọmọ ọ̀dọ̀. Àwọn míì nu wọn wáṣọ ọmọ ọ̀dọ̀ bíbá ní káwọn tó fẹ́ claim lórí apprentice iṣẹ́ mọ̀ pé wọ́n máa fọ̀gá ẹ̀wọ̀n ní táyé máa fi parẹ́. Àwọn tó bá gbègbè dàgbà ó lè ní aláwọn ọpọlọ. Àmọ́ olórí lolórí máa máa jẹ́. Olórí òun lolórí máa máa jẹ́. Àwọn nǹkan tí o bá rí pé kò lè ṣe ẹ́ ní àǹfààní àtàlàáfíà lọ́jọ́ iwájú, àtẹ̀ní nìyẹn ti máa ń bẹ̀rì ẹ̀ wọlẹ̀ kó má bàa di nǹkan tí apá ẹ̀ ò ní ká mọ́ bí igi ìrókò. Àìlójú náà, àìlójú ìta wọn, òun ló máa wọn mínú wọn tí wọ́n fi ń fọ ọwọ́ wa ìka mọ́ra with the aim pé táwọn bá form alliance, coalition, àwọn máa wà stronger láti lè be a common enemy àbí common ẹni tán rí as not just an enemy, tán rí as contender, as competitor láti lè bíwó. Níwẹ̀ ní òun ló sì sí bóyá yàrá wọn exist o. She calls all the shots. Táwọn ṣe ń gbé fi ẹ̀dá nílé ni. She calls all the shots. Tí n bá ṣe báyìí, ara mi, gbogbo èyí tí mo fi dára lóní kékeré, tí mo fi dá lóní ńlá aṣọ lórí, gbogbo ẹ̀ pátá náà padà wá copy. Gbogbo èyí tí mo fi dára tí wọ́n fẹnu condemn, gbogbo ẹ̀ pátá ni wọ́n padà wá ṣòwò à ń bíbá. Tó mo máa rẹ́rìn. Àjẹkù mi òun ló lórí oúnjẹ wọn. Èyí tí bá yán dànù pé mi ò fẹ́ mọ́, òun láṣọ òmúrèdè wọn. Èyí tí bá ti kọ̀ ti dànù láti bí ọdún 10, òun làwọn ṣe máa fi celebrate ọ̀la. So òun ni kò ṣe ń jẹ́. When I come out, mo máa ń try láti come out as simple as I am, as I could rather, because mi ò rò pé wealth mi Riches me should be displayed in this ephemeral things. It is in me, my character, my person, who I am, the qualities of Abike Jagaban ló kọjá material things. Ibi tí wọ́n ti ń rí quality ẹ̀ṣọ́ ara ọmọ ènìyàn bọ́ torí ibi tọ́jú àwọn rí dé. And just pé you see what I'm wearing, you see this, I bought this, this, I bought that, that. It's bullshit. Bullshit. I love doing my own thing uniquely. I don't belong to those kind of people. Òjò ló rọ̀ ló bẹ́ẹ̀ yẹlé ló dàpọ̀ mẹ́dìyẹ. Wọn kì í ṣẹ́gbẹ́ ara wọn rárá. Tí wọ́n á ní mo fẹ́ máa ṣe show lénìí lénìí, is a threat to them. Presence ni kí n má sọ̀rọ̀. Àyùsí ti má bọ́tà. Èmi náà máa máa monitor. Kí ló fẹ́ showcase? Kí ló sọ ọ́nà ibi tó ti ń sọ̀rọ̀? Ta lẹ rò pé wà pẹ̀lú ẹ̀? Ta ló fẹ́ wà pẹ̀lú mi? Ta ni mo fẹ́ ní? Tí aláya wọn lè gbèrú ẹ̀ jáde. Àfẹ́yí tó bá máa bèbè tó bá máa jágbà. And just to those of you náà tẹ́ ẹ jẹ́ kó já yín gbà, wàhálà tí yín nìyẹn. Èmi máa ń sọ láyé mi, tọ́tọ́ náà ti dá mi, mi ò rí ẹni tí mi ò lè do without. Mi ì rí, mi ì tí ì rí. Wàláì, wọ́n dídì bí Ọlọ́run ní gbogbo ẹ̀dá tó máa dá sára mi tí ò ní ṣe pààrọ̀, Ọlọ́run má dá fún mi. Mi ì ní. Mi ì ní. Lẹ́yìn ọmọ mi, lẹ́yìn ìyá tó bí mi, àwọn èèyàn tí ò ṣe pààrọ̀ nìyẹn, torí inú ojú ara ẹ̀ náà ti jáde. Ojú ara ìyá yẹn náà ló ti jáde. Ò bá ní ìyá mi 25, ẹyọ kan ṣoṣo lè tó ṣe lọ́pọ̀ ẹ̀ wá sáyé. Àmọ́ àwọn rẹ̀ àyànyàn ní fífẹ́, àyànyàn lálẹ́, àyànyàn lọ́kọ, àyànyàn ní whatever tí ò bàjẹ́ láyé. Èyí tó ò ní lè do without láyé ẹ̀, má béèrè ẹ̀ lọ́wọ́ Ọlọ́run, torí èèyàn lèèyàn máa máa jẹ́ títí láéláé. Ṣé àwọn ẹbí wèrè, àwọn irú àwọn chaotic personality báyìí, ṣáwọn ni mo fẹ́ pè léèyàn mi? Wọn ní nǹkan kan tí wọ́n lè offer mi, àfi tí wọ́n bá máa wá nǹkan tí wọ́n lè gbà lára mi, 'cause I call the shot. When it comes to fashion, everything, they have to wọ́n study mi pa kán tó lè throw swag lásán pé láti sọ̀rọ̀, láti present ara wọn. Wọ́n á kú sórí show bọ́n ṣe like mi tó rí bí náà máa ń kú sí. Wọ́n mọ̀gbà tí mo mọ́jú, wọ́n mọ̀gbà tí mo yín mú, wọ́n mọ̀gbà tí mo yí ẹnu, wọ́n mọ̀gbà tí mo rò lójú mi pàápàá. Ó bá rí tán bá máa jáde, wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n fẹ́ ṣe bí Àbíkẹ́, bẹ́ẹ̀ wọn ò lè dàbí Àbíkẹ́ táyé máa fi parẹ́. So kí ni nǹkan ẹ̀kọ́ tó wà lára wọn? Hmm? Ọmọ dáńkú tó wà lamẹ́ríkà tó dárùn apààyàn, tó commit assault àtà murder, attempted murder nínú kínní, torí ó fẹ́ wá pa ọlọ́wọ́ sí bí àtẹ̀mí síbẹ̀ yẹn bọ́sẹ̀. Bẹ́ẹ̀ ni ó lónú palace ni as a good location. Báwo mo ṣe pàdé ẹ̀? Ṣebí ibi ká aṣọ oore fún yàn yìí náà ni. Ṣebí mi ò rí rí, mi ò mọ̀ rí ibi tí ò rò pé òun máa dé láyé òun, ìyẹn dáńkú tó fẹ́ pa ọlọ́wọ́ síbí sínú palace, ibi tí kò rò pé òun máa dé ní ayé ẹ̀, òun ló tara èmi Àbíkẹ́ dé. Ṣé mo mọ̀ rí níbi kankan? Ibo ló ti rí mi? Orí social media. Ta ló wá bá lò láti wá bá mi? Ọlọ́wọ́ síbí. It's just like any other person náà tó ṣẹlẹ̀ àkọlọ́ síbí ní kinní kan tó kò jẹ́ tó ṣẹlẹ̀ mọ́. Mo máa ń wọ̀nù ẹ o. Bí mo ṣe máa ń gbàyàn tán nìyẹn láti bí ara oore yìí, oore yìí, oore yìí náà nìyẹn. Ibi tí ó bó ṣe lóun gbé Amẹ́ríkà 25 years kìíní kan, ìwọ̀n tí ò rí láyé ẹrú ìgbà tí ò rí lò, ìyẹn bọ́sẹ̀ Kóìkì ẹlẹ́jẹsì, òun ló wá lò lọ́dọ̀ Àbíkẹ́ Jagaban. Ẹ lọ wo ibi tó ti ń bọ̀ bọ́sẹ̀, ẹ lọ wo àwọn fọ́tò ẹ̀. Báwo ló ṣe máa adùnbárì má tó ṣì ní mí? Torí ẹ mo máa ń wò pẹ̀lú ọmọ olórí burúkú abirùn òkè ọ̀hún. Ṣé kí ló fẹ́, irú kí ló fẹ́ ní ẹrú mi lẹ́yìn méjèèjì? Ìwọ náà láti máa ṣe ìyá wa, ìyá wa ń bí mi kó tó da nǹkan tó dà lẹ́ni. Ara ibi oore yìí náà ni mo ṣe sọ pé ká ṣọ́ra ṣe. Mo ń bá kan lára àwọn tó ń ṣe ṣó sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo kàn ń fún lọ́rọ̀ yànjú ni. Mo ní kó ṣe dáadáa, mo ní kó máa ṣoore o, mo ní má bá wọn dúró níbi tó bá ti ń ba tèèyàn jẹ́. Mo ní kí òótọ́ yẹn tó bá dàbẹ́ pé òótọ́ yẹn máa affect ẹ, mo ní jẹ́ kó affect ẹ, mo ló better kó sọ. Mo nítorí ọjọ́ iwájú kó má bàa dirú ẹ̀ léwọ náà lórí. Ó lóun ti gbọ́ máa. Mo ní má bá àwọn ọ̀kà ṣe o.
Mo ní èèyàn tó ṣe nǹkan gbà mí kódà kó má jẹ́ ọ̀rẹ́ ẹ̀, tó bá ti rí kó dàbí ẹrù ọ̀nà kìíní ilé la ẹ̀mí lọ, mo ní má bá wọn dìrọ̀ yẹn mọ́lẹ̀ lórí, kúkú sọ kó kúrò bẹ́jẹ́ kó lọ kó ní títí ẹ̀ ń wájú. Àwọn ẹni bí àwọn ẹranko ló pọ̀ jù lórí bíbá yìí. Oore níwọ̀n, oore ó níwọ̀n. Wo bá fẹ́ ṣe àṣeyọrí náà, ara bẹ̀yẹn náà ni. Ẹ bá wo bọ́sẹ̀ lẹ́ni olóhùn ta mọ́tò, ta ló kówó fún? Kábíyèsí tèmi bàbá nífẹ̀ẹ́ ló ya ní owó, ó ta lé owó wọn ló máa lọ, ó ló lọ fi ra mọ́tò tán ní kókó wọlé, òun á bá fi owó lówó á fi ra mọ́tò. Kò ń ṣe ẹni tẹ́mi gbé fún o, kò ń ṣe tó lóun bímọ fún o. Òun náà dẹni tó ń jókòó, ó bá tẹ bá ti rí lẹ́kọ̀ọ́, ó bá ti ráwọn rá àwọn ìyá àjà yìí àfò sáàrin wọn, ó bá ti rí opportunity kan, bóyá ìkan lára àwọn ìkérégbè ọba, asáré gbátẹ̀lé wọn kórókórókórókóró. Òun náà fẹ́ ṣe kí ni? Ó fẹ́ steal personality tí ó kì í ṣe títí ẹ̀. Tí ò bá jáàmù ní bíbá ẹ̀, ìjà débi tó dé. Bí ó bá débi tó dé tán, tí ká ò bá gbénú ẹ̀, ìjà lọ parapọ̀ mọ́ ọmọ olórí burúkú alábàṣẹ orí Facebook, because ó dà pé ṣẹlẹ́ni tó bá ti ní kàánú á máa wẹ́yàn tó ní similar character bíi títí ẹ̀. Ó wá mú ẹlẹ́sìn worldwide, ẹlẹ́sìn Grammy, ẹlẹ́sìn Grammy, òun ìkérégbè yẹn náà, ó mú wọn lọ́rẹ̀ẹ́. Mi ò jẹ́ lówó ǹjẹ́ nǹkankan o, àfi tèmi bá máa ṣírò, ìwọ ló gbowó yá owó lọ́wọ́ mi, àwọn nǹkan bàbá ẹ̀, àwọn owó ọjà mi tó kù gan tó rà lọ́wọ́lọ́wọ́ síbi òsán dọ̀là. Irú wọn ò ń lọ fà láyé o. Mi ń yọra mi lẹ́nu parọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ń lọ fà. I sleep sound. Anybody bá sọ fún mi pé Àbíkẹ́ òkè sleep sound, ẹni bóyá nǹkan míì ṣe. I don't waste my time over this irrelevant people. They are just sheer waste of space, sheer waste of human space in furniture form. Wọn ò sínú èèyàn téèyàn lè bá rò. Onídọ̀tí ayérayé, ẹni tán máa lo gòkè náà máa ń wá káàkiri orí social media. Wọn ò deserve ẹ̀. Ṣe má jẹ́ kí irú wọn penetrate yín, torí the moment tán bá ti rí nǹkan tán fẹ́ tán lọ́wọ́ títí ẹ̀, wọ́n tún lọ síbòmí. Ọ̀rọ̀ mi ò yé yín? Tán bá ti rí wọn, wọ́n fẹ́ lò wọ́ àsìrádà ni. Ara nǹkan tí yàn gbọ́dọ̀ sá fún nìyẹn lórí social media yìí. Tó bá ti réyàn tó wà desperate jù láyé yìí, tó jẹ́ pé ó fẹ́ lò àwọn ẹtí àwọn social media climber that they are so desperate, they just want to be known, they want to be recognized desperately in a desperate form. These are their attitude. And if you're a blogger tó fẹ́ pọ́n rẹ̀ lé, I have made my own share of mistakes in life. I won't lie to you, because irú bọ́sẹ̀ yẹn, ordinarily, wàláì, kó 100 years ní America, kó lóun ra lé 10, I will never roll with that kind of nitwit. Very classless. Ẹ wo from head to toe and look, check her background before she met me. Look at the kind of people she rolls with. Kí ló fẹ́ pa wá pọ̀? Ọlọ́wọ́ síbí ló fi dọ̀tí yẹn rá mi lára. I always tell her till tomorrow. That's why I don't welcome anybody from her. I don't want to know who they are. Máa sọ fún pé, "Hello, I'm not ready to speak to this person." Lọ bá wọn sọ̀rọ̀ fún ara ẹ̀. Enough of orí burúkú yìí. Because that Bọ́sẹ̀ one, it was really bad. Ẹ wo how evil that girl was. Look at how she connected àwọn èèyàn orí Facebook, àwọn ọ̀kà, àwọn olórí burúkú, ó ti yé eyín, àwọn ẹlẹ́sìn Grammy, ó connect wọn papọ̀. Ó fẹ́ lè gbé ìdọ̀tí wá. 4 years ago, ńgbà tá à ń sọ̀rọ̀ ikú Folúṣọ́ and everything, ẹ̀rí pé ó ní ẹ̀rí ra gbogbo wọn ní palace, not knowing that they have actually hired her. Ìyẹn ẹlẹ́sìn Grammy, ẹlẹ́sìn Grammy. Ńgbà tí Yalájẹ́ máa kọ́kọ́ release voice note mi gbàrà sórí social media, táwọn gbé voice note mi fún òun tó máa sọ pé òun ò kí ń record èèyàn, òun náà gbé voice note mi fún gbàrà. Ìyẹn ọ̀rọ̀ tèmi send sí Yalájẹ́, òun náà send tiẹ̀ sí mi o. Ẹgbọ́n mi, kí n release títí ẹ̀ di ọ̀la. Mo play títí tiẹ̀. I have my reasons. Mo kó evidence yẹn dání nítorí ọjọ́ iwájú. Àìbámọ̀ mi ń ṣẹran rírọ̀ fún any one of them. Òun ló kọ́kọ́ dẹ̀ tó admit in another voice. Ibẹ̀ yẹn gangan lèmi need. Mo wá gbé yẹn pamọ́ pé yes, òun lòun gbé private voice note mi fáwọn márùn-ún. A sì máa débẹ̀. Mo máa ń ṣàdúrà kan gbogbo gbà. Mo ní tó lówó, tó lọ́rọ̀, tó nípò, tó lóyè, kódà kọlọ́bádé bá wà ní àwọn tó ń sápamọ́ fìyà jẹ èmi Àbíkẹ́, mo ní kọ́lọ́ bá ń fi ipò ẹ̀yẹn gangan, oyè ẹ̀yẹn gangan, owó ẹ̀ gangan, ipò gangan tó wà, kó bá mi fi ṣí ẹ̀sìn ẹ̀ láàrin ọjà, kó tu láṣọ, kó já sí wòwò láàrin ọjà.
Ìgbà tó yà ń jádùúrà àgbà bí gbà a resource. Just recently, bí last year before my birthday, the same person, olórí burúkú ẹlẹ́sìn Grammy, ó tún gbá another voice note mi kan bí tí mo tún bá ọgbọ́n olúgbọ́n àti Láìdé Badmus sọ̀rọ̀. Àwa mẹ́ta péré nìyí. Ó tún wá play yẹn, ó ń gbé fún wọn. Gbogbo bó ṣe ń promise wọn lóríṣiríṣi, ṣé mi ń sọ gbogbo ohun tó ń package mi báyìí? Ṣe bí mo sọ fún yín, mo ní tó bá dójú ẹ̀, máa jẹ́ kó ta ṣọ́ọ̀tì ẹ̀, máa dẹ̀ jẹ́ kó mo ní áńkù fúnra rẹ̀. Wọn gbórúkọ mi lẹ́nu ẹ̀ àti ara ibi oore burúkú ló sún mi síbẹ̀. Èmi wá fi pé ohun tójú mi ti rí yẹn, tí wọ́n kọ́kọ́ bá ṣe ń sọ pé ẹ mo fẹ́ jọ ọgbọmọlà nítorí òpònú ayírádà àti pé ìkàngbénu tiẹ̀ náà, òkò tẹ́jọ́ di tẹ́ fẹ́ lẹ̀ mọ́ pẹ̀ ni òun lọ tẹ́ tábà ó ta padà wá báyìí. Wọ́n ní fi ọgbọ́n ọlọ́gbọ́n kẹ́kọ̀ọ́. Ọ̀nà téèyàn kan bá ń gbà tó bá ṣubú, ó ń fún èrò ẹ̀yìn ní wọ́n ní pé tí wọ́n bá máa rìn, lajú ẹlẹ̀, dẹjú ẹlẹ̀ nítumọ̀ ẹ̀. Do you understand? Kò sí nǹkan kan tó wà justified nínú repetitive mistake. Wọ́n ní once beaten, twice shy. Tó bá ti ń tẹ lẹ́ǹkejì, ẹlẹ́ǹkẹta, ayá bí ẹ wípé ṣé wọ́n nìkan ni. Bẹ́ẹ̀ bá gbọ́ pé mo tún lọ gbérù olórí burúkú bọ́sẹ̀ wá ṣẹ́yìn gan yìí tó bá mọ̀nà lébi inú mi, ẹ ní sọ pé ẹ máa wá nà mí èjè irú òjẹ́ tún ṣẹlẹ̀. Mo try yẹn pẹ̀lú kòwé ọmọ kan bí ẹbí mi, àfibisólóore bọ́sẹ̀, àfibisólóore gidi. Bọ́sẹ̀ ò tiẹ̀ dúró bí kóun gbẹ̀mí ara òun tiẹ̀ ni. Ṣé bọ́sẹ̀ dé fẹ̀? Ó dé Nàìjíríà in 20 years. Èmi mo gbé débẹ̀ nítorí inú rẹ̀. Gbogbo owó tó bá wá jẹ́ blogger tó bá wá jókòó sórí èèyàn kan gbé case kan láwọn àrùn èrò ọ̀hún wá bá mi. Ibi kan tí wọ́n ń dájọ́ ẹ̀, mo wá sọ pé à wọ́n ní kò yẹ kẹ́ni yẹn náà ṣe bẹ́ẹ̀ fún un. Mo ló fi ibi sóore, ó fi ibi sólóore. Ẹni ẹni èjè ó nínú yín máa dà àwọn ọ̀tá yín, àwọn tó fẹ́ kó ta fún yín. Mo ní bẹ́ẹ̀ ni, tán bá fẹ́ kó ta fún mi tó tí wọ́n dẹ̀ ń bàjẹ́. Mo ní ìyẹn ò ní kí n róòtọ́ lẹ̀. Mo ní oore ló ṣe é náà. At the end of the day, mo ní kò yẹ kó fi ibi san oore fún un. Wọ́n nínú yín dá èjè bọ̀, tó bá já wọn ni wọn lè ronú báyìí sí yín. Ó ń pa kán tọ́jọ́ para wọn. Mo ní síbẹ̀, it does not erase the fact pé oore ló ṣe ní oore ló sì ṣe náà. Mi lè torí pé àwọn olórí burúkú wọn jẹ́ kọ́ wọn ní ẹni mi, àwọn náà wọra wọn bẹ́ẹ̀ mi ò jí sọ̀rọ̀ mi wọn. Mo ní bọ̀tọ̀ oore ló ṣe. À ó ní ẹni ó nínú yín dà, ó ló yẹ kẹ́ dàrú ní kẹ́ sọ pé oore kọ́. Mo lé mi ò mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lé lẹ́rán lọ́nà ká tó fàbọ̀ fẹ́ dìyẹ. Mo ní mi ò mọ orú ẹ̀ sọ. Ẹ wá wo ẹlẹ́sìn Grammy, ẹ̀sìn tó dojú ẹ̀ tó gbóṣùwọ̀n, òun náà fún ní Grammy o. Ẹ̀sìn ẹlẹ́sìn Guinness Record, ẹlẹ́sìn Grammy, ó wá connect pọ̀ mọ́. Ó wá di pé ẹni tí mo mú lọ́bì kan àti wọlé mi jáde mi, mo bá wọn sọ̀rọ̀ ńbẹ̀, mi ò bá wọn sọ̀rọ̀ ńbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní record mi wá fún ẹlẹ́sìn Grammy orí Facebook. Lẹ́ni tí mo ṣe lóore nìyẹn o. Ẹni tí mo ṣe lóore mélèé gbàgbé, kò lálàá yẹn bọ́ sí ò lálàá kó wọn àdébẹ̀. So mo rò pé gbà tí ẹlẹ́sìn Grammy ti wá wò pé ihun tó lè mélèé lè wọbẹ̀, tó lo Àbíkẹ́ wọbẹ̀, ó yẹ kẹ́mi náà lè lo eléyìí fi wọbẹ̀. Àwọn yẹn wá gbàbọ̀dé lọ́hùn, ọ̀hún ọ̀dẹ̀ tún gbàbọ̀dé. Yìí náà wà tí mi ò ṣe ní náà ní gbàbọ̀dé. Gbogbo ọjà tó bá ti jẹ́ ọjà tó wà competitive, tó ti jẹ́ transaction ọjà, bí yẹn ṣe máa ń rí nìyẹn. Technically and naturally, it's very normal. Tí any one of them there tán bá rí anybody tó lè bá wọn gbé mi ṣubú, minus one, it equals to more comfort to some of them that lacks the common sense láti reason pé ayé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ti yé yín, because some believe pé with this one, ẹnu ẹ gbọ́rọ̀, ó lè ṣe kinní kan, wọ́n lè ní mo gbéraga pàápàá, ó máa ń ṣe oríṣiríṣi lọ́nà, máa ń dè mọ́ mi lórí, despite the fact pé mi ò tiẹ̀ ń lọ́bẹ̀. Do you understand? I rarely go there. Some of you talk and I give them back what they want to hear, not what I do actually. What they want to hear. Because it is me that knows and understand what I deserve and what I need as a person. If I think this place is where I'm going to get my actual happiness, then I will go for it. If I find it chaotic, too toxic for my peace of mind, then I'm gonna move back. But you see, I played it so well. Ojú wọn yán, etí wọn já, wọ́n chase shadow tí wọn ò lè lé bá for so many years.
While I'm being me, gangan inside. Because the people that knows me so well, even when I say some things, àwọn mìíràn sọ pé, "Èjè ta lúdò ń bẹ̀ yẹn ni o. The kind of person she is, we know her so well." Àwọn tó mọ̀ mí nìyẹn. Àwọn tí ó mọ̀ mí náà máa sọ pé ó ti sọ bẹ́ẹ̀ fún yín, ó ní kẹlẹ́ chicken kan. Àwọn tó mọ̀ mí yẹn máa blink twice. You cannot be with me for a long time. Kẹ́ má mọ̀ wá tí mo lè wò. There are shit I can bear with. There are shit that I, Abike, will never bear with. Regardless of whose ox will be God. I don't give a fuck. Ọlọ́run dá mi, ó dá mi, ó dá mi tán. Tó yẹ yín pẹ̀lú ìtẹ́lọ́rùn. And ṣe rí lágbájá yìí, mo ṣoore fún láyé yìí, kò mí ìpore ló máa fi san fún ẹ. Ànára nǹkan tí mo lẹ́n láyé yìí nìyẹn pé má torí pé o ṣe nǹkan kan fún yàn kó rò pé nìyẹn máa ṣe dáadáa sí ẹ padà o. Gbogbo ọjọ́ tó bá ti ń ṣoore yẹn, kò ní lọ́kàn pé Ọlọ́run Ọba, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ, bí àṣẹ, bí àwọn àkọsílẹ̀ ọ̀rọ̀ ẹ, pé ká máa ṣoore, ká máa yan náfìlà, ká máa ṣe oore fún gbogbo ẹ̀dá tó bá bá nǹkan wá sọ́dọ̀ wa. Òun ni mo ṣe ṣe kíní náà tí nítorí pé mo fẹ́ kẹ́ni yìí san fún mi padà bọ̀. Tí ò bá wá san fún mi padà, mi ò expect kó jẹ́ that same person náà máa rán pé kó wá gbẹ̀mí mi náà máa fún lówó. Ẹ wo gbogbo owó tó lọ fi ra mọ́tò tó ń send ẹ̀ sékòó, ara àwọn owó ilé tó ń bá wọn tà tó ń san sí account ẹ̀. Ẹni tí mo mọ̀, tí mo introduce sí gangan, kò ṣe lóore one third ẹ̀, one tenth èyí tó rí ní palace ibi tó lọ gangan. Kí ló lọ ṣe ń bẹ̀? Àwọn tó ti gbẹ́jọ́ wọn wá fún mi tẹ́lẹ̀, àwọn ló wá bílí pé òun ti jókòó dáadáa, ó wá ń gbẹ́jọ́ mi lọ fún wọn. Àwọn tó pé jẹ́jẹ́ mi ni máa jókòó. Ó tiẹ̀ sọ títí ń jọ́kọ̀, bàbá ló send ẹ̀ sí mi, ó screenshot ẹ̀ sí mi ni. Ó ní wọ́n ní she sent me all this. When did all this happen? Mo ṣáà nìkan ní sùúrù. Mo bá lọ síbi tó ti lọ mú Olúwẹ̀rí Màgòdò àárín wọn, gbogbo bó ṣe dọ́gbọ́n lọ sí wedding yẹn tó sọ pé, "I am going to record that. I just came to do amebo. I didn't really want to come." Mo ní, "Were you invited?" Mo ní, "What are you doing there?" Thank God is everything is still there on the WhatsApp. Mo bá a mú gbogbo ẹ̀, ń bá screenshot ẹ̀ pé thank God, even when she went, tó sọ pé òun lọ ṣe recording, the same person sọ pé Àbíkẹ́ planted me in your palace to be recording. Mo ní ta ló wọ àbí olórí burúkú ni ẹ kí àwọn wo ni mo fẹ́ send ẹ sí níbẹ̀? Ìyẹn dáńkú Amẹ́ríkà. Ara ibi oore ni mò ń try láti sọ fún yín pé ẹ wo ibi tí oore èèyàn gbọ́dọ̀ limit oore. Ọmọ kan mo fẹ́ gbé pọ̀n, ọmọ mi wàá gbé pọ̀n, ó máa dá gbogbo ẹ̀yẹn lẹ́gùn-ún, á dá gbogbo ẹ̀yẹn lọ́gbẹ́. Kí ló ń gbọ́mọ lọ́mọ kan fún un? Ṣé ìwọ jẹ́ Maria ní ewo ń tiẹ̀? Mélòó ló ti gbé pọ̀ nù tiẹ̀? Ọmọ tó bá yẹ kí àwọn ìgúnnu káwọn yìí ló ti yé yín ìwín fi jẹ, ẹ fílẹ̀ fún wọn kan fi jẹ oúnjẹ èṣù. Èèyàn kì í gbé lọ sọ́dọ̀ Ọlọ́run, èèyàn kì í dúró bí áńgẹ́lì. Ìhun tó bá yẹ kẹ́ ẹ fi ṣe kúrú, kẹ́ ẹ fi ṣe oúnjẹ àwọn ayé, ẹ ti sàn. Ẹ má sọ pé wọ́n ló fẹ́ remedy ẹ̀, ìwọ ni saviour. Èmi ò ń save èèyàn mọ́. Wà láìtàlá mo like mo gbọ́ tó sọ pé team no mercy. Mo ṣọwọ́ mi sókè báyìí ni pé yes, I represent well. After all the dent, all the lies, all the hurt, tí n bá dísà láti ṣe team no mercy sí wàhálà ẹ̀, ó tó bẹ ojú bẹ́ẹ̀ lọ. Ohun tójú mi ti rí, kò sí kankan ní wọn tó ṣe irú nǹkan tí mo ṣe. Èwo ní wọn ló lọ fún yàn lọ́kọ? Báwọn kan bá rọ́kọ yẹn, wọn ní kọ́kọ́ do kán fẹ́ fúnra wọn. Ilé yàn mo gbé lọ yẹn tó padà wá ṣe wá ní ṣútẹ́ni tí mi ò mọ̀ rí, tí mo pàdé lórí Facebook. Mi ì mọ̀ rí níbì kankan o. Ó sì lọ́bẹ̀ ló ń ba tèmi jẹ́. Ibi tó ti lọ́ ń ba tèmi jẹ́ kọ́ ni mo mú lọ o. Ibi tó fẹ́ dé gangan, tó lò mí fún gangan, tó ń lọ nìyẹn. Èmi ni mi ò get sign. Ìyẹn bàbá bá mi, ìyá ọkọ ń jẹun ẹ̀yìn nìkan, èèyàn kan ṣe pé nípa ẹ̀gbọ́n speaker kan lórí Facebook, ó fìyà jẹ wọn, àwọn ẹbí ẹ̀ wọ́n gbowó lọ́wọ́ òun, ìyá ẹ̀ gbaṣọ òun, ṣe surprise birthday. Ẹbí mi náà gọ́. Oh my God. Bẹ́ẹ̀ bá rẹ́ lómi tó bá ń sáré bọ̀ pé wọ́n fìyà jẹun, bẹ́ẹ̀ bá rí ibi tó ti dáná gi, tó bá ti jẹ́ lórí Facebook rẹ̀, ti padà sínú ẹ̀ ní straight off. Gbọ́ wọn kọ́ nìyẹn nu omi jẹ́ ojú wọn. Fact mo sọ fún yín lẹ́yìn. Ṣùgbọ́n mọ̀ọ́dí tó ṣe máa tì sínú igi tó ń jó yẹn, nítorí tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, sórí ohun tó ṣe fún wọn lọ́hùn bí tó ti ń sáré bọ̀ yẹn, tó bá gbòòrò jù bẹ́ẹ̀ ló tún padà bọ̀ wá ṣe fún wọn náà. At times mo máa ń pity Lizzy náà. Lizzy àlóhùn help gbà help ta ni ìmọ̀ yan help mọ́ o. Mi ò ẹni tí máa ṣe ń ṣùtá ni mo gùdù sínsìn. Wàláì tàláì, tó bá ti jẹ́ pé lórí Facebook ló fi rá wọlé, ló lọ ṣe speaker títí ẹ fi ta tó wá ń wá ẹ̀pà, mi ò fi Ọlọ́run búra, bó ṣe ń bọ̀ yẹn pé kinní kan yẹn, Màá ju under the bus straight kó run ẹ̀ pa ni. Kò sí èyí tó kàn mí. Mi ò ń ṣàánú ibẹ̀ yẹn mọ́ nígbà tí mi ò gọ̀. Torí tán bá ti wá sábẹ́ umbrella ẹ̀, bọ́n ṣe máa lo ìwọ ogun tí ò ń ṣogun tiẹ̀, wọ́n á tiẹ̀ wà lọ́jà, wàá forí kọjá káríwọ̀. Tán bá wá ṣe tán, wàá máa gbọ́ pé àwọn òun ẹ̀ ń ṣẹ́ o, àwọn òun ẹ̀ ń ṣẹ́ o. Àwọn kọ́ làwọn rán àwọn ọ̀ràn ẹ̀ kó gbèjà àwọn fúnra ara yín lẹ bú wọn, òun ọ̀ràn yín o. Ní ìwà ìgbà tó bá ń ṣe, wọ́n máa hail ẹ̀, wọ́n máa ṣe, wọ́n máa mọ̀. Kò sí ní ò ní láti faṣọ nu anybody lójú pé ó ti tó kọ́ yéké. Ó bá rẹ́ni tó ń bẹ́kún olórí burúkú bọ̀ tó bá ti wo súrà, ìwọ fún ara ẹ̀ wá mí èyí tó jólè, èyí tó fẹ́ wá lù ẹ̀. After gbogbo nǹkan tí mo ti sọ tá ti fojú rí yìí ni mo sọ pé at this point, you see, kò lè sí lesson láìsí experience. Lesson out of inú experience láti extract the lesson tó jáde inú ẹ̀. Òun láti bí ò ṣẹlẹ̀ sí wa ṣẹlẹ̀ sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, tó bá ti wá ṣẹlẹ̀ sára ilé ẹ̀yẹn bẹ́ẹ̀ yẹn, sọjí ara ẹ̀ straight. Má rò pé bóyá ara ilé ẹ̀yẹn ọ̀tá ni, torí ẹ̀bùnú ẹ̀bùta òun lẹ ṣe rò pé àbí kẹ́ni kíní kan kò lè ṣe fáwa. Story story. Bí ìyá yín bá gbójú ẹ̀jẹ̀ Michael wọ̀, ẹ̀jẹ̀ Gabriel á ṣe fún yín jù bẹ́ẹ̀ lọ. Fact. Wọ́n nítorí pé hatred, bitterness tó wà nínú yín, the kind of bile tẹ carry, ó ti jẹ́, ó ti seal, ó ti override sense of reasoning yín. Ẹ̀ ń ríra yín bí angel, kò lè ṣe fún wọn. Ta ni wọ́n? Bó bá lè ṣe fún ìyá ẹ̀ tó bí, á ṣe fún ẹ. Irú bọ́sẹ̀ yẹn, ìyá ẹ̀ tó bí ó lè dalẹ̀. Yes, àwọn ọmọ ọ̀dájú ni. Ibi tó fẹ́ wọ̀ gangan níbi tó wọ̀. Ó dẹ̀ máa ń sọ fún yín, àwọn ibì kan wà mo lè dáṣì gbogbo yín o. Òun fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀ lè ṣe rere nínú ayé níbẹ̀ náà. It's just a matter of time. You see, law of return ni pé gbogbo ẹ̀dá tó bá ti mú igi tó ti gbójú olóore, ibi ò kí ń kúrò nínú ayé irú ẹ̀dá bẹ́ẹ̀. Ó kàn lè pẹ́, I'm telling you, ó lè pẹ́. What's gonna happen? Mo máa ń like nígbà mi kí fíìmù máa wà prolong. You see, gbogbo ìtẹ̀wò lẹ́nu ọjọ́ mẹ́ta, some of you were like, "Oh, it's been long awaited." Àti dúró 2, 3 years. Mi ò sùn rí kí nǹkan kan máa sọ fún mi pé jọyìn ò ní dé. Ìgbà tákòókò tó máa jẹ́ ni mi ò kàn mọ́. But certainly ó ṣùọ̀ fún mi jù pé mo máa wòran ọgbọ́n tíátà tán play lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àkókò àti kódà tí tán o. Ìgbẹ̀yìn kinní burúkú yẹn, ẹ bá káànú tó bá yá. Ẹ kàn ní ṣàánú ẹni, but ẹ bá káànú. You see, gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti fún ní warning sign tó o gbọ́, tó lórí ẹ yí, tó ló oníwèrè láwùjẹ, Ọlọ́run máa ń ní àwọn ọ̀nà burúkú tó burú gan tó máa fi bẹ́ẹ̀ lómi wì nínú ìbínú ẹ̀. Mo fún ẹ sign kìíní, mo fún ẹ sign kejì, mo wọ́n ọ̀nà ẹlẹ́lẹ́nkẹta. You had like three different chances in life. You messed all of it up. So this time around, Ọlọ́run ò déédéé pa àwọn orílẹ̀-èdè kan run. Ó ti fún wọn ní warning, ó ti pa ẹ̀ parókò fún wọn, ó ti ṣàpèjúwe fún wọn, ó ti pẹ̀tù sí wọn nú kó wọ́n tó bá ìbínú ẹ̀ gangan pàdé, kó tó pa wọ́n rẹ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìwọ̀n tọrọ ẹni tá à ń wí yìí tó máa gbẹ̀yìn àwọn kan nù wọn nìyẹn lórí social media. Àti wí, àti sọ, àti ṣe ni wọ́n ní. Wọ́n wá sọ pé àwọn gbọ́njọ lọ́run lọ. Ìparun tó máa dé bá wọn á kó wọn lákàrà lé wọn lọ. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí kékeré sí ni. Mo máa ń sọ fọlọ́ ṣí nígbà míì tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ case Bọ́sẹ̀. Mo ní Bọ́sẹ̀, ìyẹn 20 ọdún lọ̀rọ̀ Bọ́sẹ̀, ó gbóná lẹ́lẹ̀. Ìyẹn 20 ọdún làwọn tó lò nínú bẹ̀ yẹn, ó gbóná lẹ́lẹ̀. Mo wà very unforgiving. Ìjọsìn ni mo máa ní mo wà forgiving. This time around, mi ò kí ń forgive mọ́. Forgiveness is a sin, because when you forgive them, they are coming back to ruin you. I'm talking of the likes of the ones we see on Facebook. If tó bá ti jórí Facebook ló ti pàdé wọn, má tiẹ̀ negotiate forgiveness. Ara ẹ̀ ló ń dá lóró tó bá negotiate forgiveness àbí peace with some certain set of people. Tó bá máa erase wọn, erase wọn totally. Tó bá rí nǹkan tó lè ṣe wọn ní ṣùtà ṣe, peace of mind tiẹ̀ ló wà fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Torí ẹni bí ayérayé, ẹni tí wọn kì í dáríjì ni wọn. Tó bá dáríjì wọn, ṣé bó ti ṣẹlẹ̀ rí? Mi ò déédéé come to that decision.
You have all witnessed it before. Oh, because oh, she's forgiving, she's forgiving. Nísìnyí mo ti dájú burúkú burúkú. Mi ò fẹ́ ẹnikẹ́ni. Ọmọ kí lorúkọ ọmọ tó lọ ṣe rádaràda lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn sọ lórí lẹ́gbàá lánàá. Mo sọ níjọ́ tó lòun wá bẹ̀bẹ̀ online. Yàtọ̀ sí pé bóyá ń gbà ẹ̀ táwọn lẹ́gbàá bá ń ṣe ṣó máa ò pé ṣé ìwọ ẹbí ìwọ ló ń halẹ̀ mọ́ mi ló sọ pé ó máa pe àwọn olólùwọ̀n máa pè sí mi jọ́sìn yẹn tó yìn bóyá àwọn aláwọ̀ àbáwọn kinní kan ó lábìkẹ́ wọn gbé ẹ lọ. Olórí burúkú tó lóun ń jà fún olóṣì nǹkan ètùtù kò bọ́ tàrí ńgbà yẹn pé àwọn tó ń dárúkọ yìí, mi ò rán wọn, mi ò rán ẹ sí wọn o, jọ má tag mi o. Ẹ get gbogbo ẹ̀ pátá ló ṣe ẹ̀ bó ṣe ń bú mi tó ń bọ́ba tó ń jí dújò yìí mọ́ mi lára, gbogbo ẹ̀ ló ń dùn mọ́ nú. Tó bá jẹ́ pé irú èní àkókò tá wà yìí kọ́ máa tí ìjà kó sì máa bú mi lọ bẹ́ẹ̀, kí wọ́n á ní pé mo fẹ́ lọ gbé ọmọ yẹn bó ṣe ń bú mi tó ń bú dì sí ọba tó ní kó lọ debunk, á lóun fẹ́ wá gbà lọ́wọ́ mi, á ní gbogbo ọ̀nà, you cannot win, I will mention the star. Á defend ẹ̀ ńgbà yẹn, kò ní rántí pé ó ń ṣẹrun nídìí. Àmọ́ nítorí pé ìyẹn náà decide láti fún ní ìwọ tó ní kó fún àwa jẹ, ìwọ tán jọ ń fúnra wọn jẹ, ó wá di pé àtọ̀dọ̀ títí wọn wọ́n ti máa lọ gbé wọn. Ibo ni wọ́n ti ń ṣe rẹ̀? Ìjọ tọmọ yẹn message mi, ó dà pé ẹ ló mà mi ì fẹ́ gbọ́ wọ́n nà wọn kò ní nọ́mbà mi rí, mi ì bá sọ̀rọ̀ one on one báyìí rí láyé mi rí pé ó dédé pè mí, mo gbé fóònù ẹ̀. Mi kì í embrace irú ẹ̀ mọ́. Mi ì ṣe àti máa sọ, "Ah, ọ̀tá rẹ mi ni, ọ̀rẹ́ ọ̀tá mi ni, jẹ́ ń wọ mọ́ra." Ṣé tó bá ti ní principle láyé, àtọ̀rẹ́ ọ̀tá àtọ̀tá ọ̀tá ẹ̀, gbogbo wọn pátá, block wọn papọ̀. I like the kind of turn tí Facebook ti take lẹ́nu. Àwọn tẹ́ ẹ̀rọ pé wọ́n máa lẹ́nu. Mo love kí n máa gbọ́ àwọn ṣòbí lẹ́gbàá. He's a neutralist, a liberalist. He came from the, ó ti yé yín, from their own team. But since he started doing the show, he's been on his own. Likewise, several other bloggers, either you're visual blogger or you're just a normal blogger that loves to post, that runs, there's vlog, there's blog. So gbogbo wọn dúró as an independent body, as a liberalist. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe wà. So I can swing anywhere. They don't belong to any team. They are more like what do we call àwọn bí àwọn ó ti mọ àwọn liberalists, the neutral people. They are neither here or there. They're just on their own, independent bodies. Why do I love to watch them? It's because they love to say the truth. They are not looking for any utmost power either from this party or from that other party. They just want to hear their own truth. They want to support the people that are being intimidated, are being bullied, are being silenced. They just want to be part of the people that will save a soul somewhere with their voice. Wọn ò jà fún A, wọn ò jà fún B. Perhaps you've heard some of them mention us. It is okay because we are part of the things they watch. We are part of the things they see. They are freelancers, yes. I'm not just going to call them freelancers, liberalists. They are independent body with their own independent mind. They may mention A or B. That's why I don't, you see, when some of them mention me, they also mention some of the people that I dislike a lot. But do I have the power to control them? No, because they are not under me in any way. They're just doing their own thing. Well, do you understand? They are independent bloggers. They are not under anybody. We're not just going to call them freelancer. They are independent bloggers. They don't serve under me. I don't think they serve under any other person. I saw them emerge either due to their independent bodies with their own mind, their own opinion, and they are also responsible for their own actions. That's what I love there. So tí bá wọ àwọn mi pé ibi tójú ti rí dé yìí, ìwọ tó bá ní làákàyè ló máa ní o fẹ́ gbé èèyàn kan. Èèyàn wá bọ́ta sí kan sọ pé ẹ èjè ẹ èjè máa háyà ta ni ẹ lè rí mi. Mi ò fún blogger lówó, mi ò fún blogger kankan lówó. Ẹ mọ̀ dín mo ti ṣára àwọn oore yẹn náà. Ẹ mọ iye wọn tí wọ́n wà lẹ́nu. Àwọn míì ti lọ sórí TikTok, wọ́n ti jẹ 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 jẹ́kú nínú tí mo wà, wọ́n ti jẹ wá pa. Ẹ mọ iye wọn tí wọ́n ti ká lọ lára wa, tẹ́ pé iṣẹ́ ibi ni wọ́n ṣe fún wa.
Last last, ẹ mọ iye wọn tó máa sọ pé, "Oh, we're singing Abike's praises, we love her, she's wonderful, she's our boss, she's our angel." And at the end of the day, gbogbo wọn pátá náà tán live chat fún mi. Kò sí nǹkan jù mí ò ti rí rí o. Ìbílẹ̀ wà ń gbà tábẹ̀fẹ́ rọ̀bọ̀ tó bú fún mi. Ṣé ẹ dálẹ̀ kẹtùn pín? Ṣé wọ́n bí àbẹ̀fẹ́ rẹ̀? Ṣó ní ọ̀rọ̀ mi lẹ́nu? Ṣé àbẹ̀fẹ́ lè fèsì wọn? Ẹ jẹ́ bí ẹ̀yin tẹ̀ ń wò wá, ṣé wọ́n bí àbẹ̀fẹ́ rẹ̀? Ṣó lè fèsì mi wọ́n mọ̀ wọn? Kò lè fèsì mi. Ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn tó ìjọ tẹ́sù máa kó sínú ẹ̀. Mo farabalẹ̀ jẹ́ kó exhibit gbogbo òṣì tó fẹ́ ṣe ni. Mo sì ṣàṣì blocking torí igi mú yìí ó jìnnà sóṣì. Tó bá ní kó bẹ̀rẹ̀ sí ní drag yẹn, mọ̀ pé tí má bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, òun ló máa sùn. Ẹ mọ̀ mí nírú àgbàyà yẹn láti lẹ̀. Ẹ mọ̀ pé mi ò ń ṣerú ṣó bẹ́ẹ̀ yẹn láti lọ ní gúdè tí má fẹ́ fún jẹ́ nǹkan tó bá mi dánwò yẹn, máa fún jábọ́ onílé àbàlejò. Gbogbo wọn tó kúrò lábẹ́ mi pátá, ẹ fún mi kúdò síbẹ̀ yẹn pé Àbíkẹ́ máa wò wọ́n báyìí, because nǹkan tó ń ṣe yẹn, oore ni fẹ́mi. Yes, oore ni fẹ́mi, oore ni. Ibi tán léwádé yìí náà bí orin kí ni wọ́n ní oore ni. Bọ́n ọba ṣe báwo mo ṣe máa mọ orú eégún tó wà ní tó wọ ẹ̀kú tó ń ṣe bí èèyàn. Wọ́n ní láti ṣe fún mi láti mọ èèyàn tí wọ́n jẹ́. Tó ti yé yín, wọ́n láti ènìyàn láti mọ orú èèyàn tí wọ́n jẹ́, because tí wọ́n bá ṣàwọn wà yẹn, perhaps màá ṣì máa gbé wọn gẹ́gẹ́. Àbúrò mi nì, kinní kan mi nì. Wọ́n bèlè pa àwọn ọmọ ọ̀rọ̀ sọ̀gàn. Tó bá ti báyàn kan àbí méjì jà nínú yín, wọ́n máa expect kémi wá máa dààmú àṣọ lórí. Ṣé mi mo so yín pọ̀ ni mo ní kán bẹ̀rẹ̀ ọ̀rẹ́? Ṣé mi mo ní kán múra wọn lọ́rẹ̀ẹ́ nínú team? Ẹnikẹ́ni tẹ́ bá ti múra yín lọ́rẹ̀ẹ́ nínú team, tẹ́ bá ti mo máa jẹ́ kẹjà òun mò ń sọ lójú yìí. In the first place, èmi kọ́ ni mo so yín pọ̀. Common ground ní bíbá tí everybody ti, and when adults cannot behave like adults, kẹfí pé nítorí ẹ̀yin méjì kan tẹ múra yín lọ́rẹ̀ẹ́, ẹ̀ wá ń sẹ́rí mọ́ra yín, èmi náà máa jí. Èmi kọ́ ni mo introduce yín síra yín pé kẹsàn rẹ wọlé wòde débi pé ẹ láṣìírí ara yín, ẹ wá tú àbí ẹ súnmọ́ra yín. Mi ò ń fẹ́ wàhálà. Mi ò kí ń fẹ́ wàhálà ni mo ṣe máa rọra fáwọn ọmọ yẹn lẹ pé kí ni ká ti gbọ́ pé àwọn èèyàn tí yàn build nígbà tí wọ́n máa ṣe, ṣé wọ́n máa ní ká máa support àwọn, ká máa ṣe wọ́n á kérò lọ lọ́dọ̀ wa tán tán bá ti bẹ̀rẹ̀. Irú ẹ̀ ní irú bọ́sẹ̀ yẹn náà bá wa. Bọ́sẹ̀ tó bá ti rí Bùnmi kinní kan, á lọ sọ́dọ̀ wọn, á lọ fún wọn lórí star. Tó bá ti rí agbẹ́dẹ́gbẹ́yọ̀, á lọ sọ́dọ̀ wọn, á lọ fún wọn ní star. Tó bá ti rí anybody around mi, kí ló fẹ́? Ó fẹ́ follow back, ó fẹ́ kọ́ máa follow òun back. Ṣe rí i pé ó ti depict her main intent of coming closer, because what she told me is to help her in so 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 area, and I did offer her, thinking she was a private person. At the end of the day, mo rí i pé ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, round àwọn èèyàn mi up, round àwọn èèyàn mi up, going into their inbox, offering them oyè tí ó lè exist, oyè tí ò ní weight dání nílẹ̀ Yorùbá. Míwèé mi rò pé orí nǹkan tó bá wá tó bá mi sọ lèmi fẹ́ ṣe, not knowing pé wọ́n ní another intent. And that's why ènìyàn ṣe gbọ́dọ̀ ṣọ́ra. Ó rẹ̀ wèrè wo lórí Facebook, kò bá jẹ́ speaker tó ti wà ń bí táyé ẹ̀ bá fẹ́ bàjẹ́, máa help ẹ̀ kó bàjẹ́ sí. Gbogbo nǹkan tí bá mọ̀ ni máa fi jẹ́ kó bàjẹ́ sí. Minus one ni nínú nǹkan tó wà ńlẹ̀ fún mi. Confirmed. Chess la jọ ń play. Mi ò dẹ̀ sínú yín, but mo fẹ́ kẹ́ pé kó ṣojú mi, kẹ́ pé gbogbo iṣẹ́ ẹbí, gbogbo aburú tí wọ́n dìlẹ̀, mo fẹ́ kó ṣojú ẹ̀mí mi, kan forí ara wọn rú. Sùúrù mi ò kí ń ṣe tó jó o, dídákẹ́ mi ò kí ń ṣe tọ̀dẹ́ o. Ẹ mọ̀ mí. When I look at ẹ, kí lorúkọ ọmọ wèrè tó ń bú mi lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀? Ẹ jẹ́ fún yín ṣọ́kà gan. Ọmọ tó ń bú mi yẹn, I have a family member that answers Shofela. Listen to me very well. I have a family member, my own blood, that answers Shofela. So when I wanted to, mo fẹ́ ju grenade fún ọmọ yẹn tó bad gan, mo fẹ́ ṣe nǹkan kan fún un. Mo wá jókòó, mo wá gbé òun lọ́mọ yìí ń jẹ́ Ṣófẹ́lá. Mo ní, what if member ẹbí mi yẹn tó ń jẹ́ Ṣófẹ́lá yẹn, àbí wọ́n tán ni, àbí bàbá kan náà? Mo bẹ̀rẹ̀ sí ní lọ search gbogbo wọn pé, ah, tàbá ní ká sọ̀kò sọ́jà tó bá máa ra lé ńkọ́? Àwọn ò mọ̀ ká táwọn ń ṣe ní kàbọ̀. Èmi ò kí ń ṣerú olórí bẹ́ẹ̀.
When I saw that name, mo bẹ̀rẹ̀ sí ní search pé kí n tó jù fún burúkú kanlẹ̀, because mi ò mọ̀ rí, mi ò wá bá ìyẹn gbégorodomù kò ṣáà ṣe mi mo wá bá, mi ò rí rí ẹni tí ẹ máa bómi inú wọn gbà mí. Mo mọ̀ pé títí ẹ rí mi inú wọn kàn jẹ́ damsel, kàn ṣe fi wọn yàn, kàn ṣe ọba tó fún lóyè lamẹ́ríkà bí gbóná ti fún máa ti drag gbogbo wọn papọ̀ pa. Àwa ò lọ́ba ń lo òyìnbó. Èkó ní gbogbo àwọn ọba wa wà. Ọba tí ò bá ti sí Nàìjíríà, kò sọ ọba ń lo òyìnbó. Èmi ò sínú àwọn tó ń accept ẹ̀pọ̀ bá wà ń lo òyìnbó. So therefore, everybody wà draggable. Èmi Àbíkẹ́, mi ò ọba kankan ò lè fi rùkẹ̀rẹ̀ kàn mí lórí ìlú òyìnbó. Tẹ́ bá rí mi lẹ́niwẹ̀ lamẹ́ríkà ìlú òyìnbó, tẹ́ bá try láti fi rùkẹ̀rẹ̀, máa fling rùkẹ̀rẹ̀ yín yẹn dànù. Ẹ má dán wò pẹ̀lú èmi Àbíkẹ́ Jagaban. Ẹ lè ṣe pẹ̀lú àwọn tó kù. Èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mi ò gbà pé a ní ọba ilẹ̀ Yorùbá kankan tí ó fi òkè òkun tó fi ṣe palace. Èmi ò gbà ẹ́, mi ò fẹ́ kún kí jogun lé bàbá ẹ̀. Tẹ́ bá máa joyè, tẹ́ ẹ fẹ́ láàfin, ẹ padà sílẹ̀ adúláwọ̀ tá a ti wá, West Africa, Nàìjíríà. Ẹ lọ mú state yín bẹ́ẹ̀, ẹ lọ mú lẹ́tọ̀ yín síbẹ̀. Àmọ́ pé ẹ wà nílùú òyìnbó, ẹ lọ mú lé sí ibì kan, ẹ lẹ́ẹ̀dá palace lẹ̀, mi ò sí lára àwọn tó believe yín. So therefore, tábàrí kan nínú yín tẹ́ ṣe rọra ń lu adé yẹn, tẹ́ rọra fi ń ṣe cover cover, ẹ máa manage ẹ bẹ́ẹ̀. Ẹ má já wọn tẹ́ ń fún lóye, ẹ má jẹ́ kọ́kọ́ wá jára wọ yín, torí ibi tá a ti máa gbé wá rèé tá a máa bí yín. Kódà àwọn old àwọn Ọ̀yọ́ tí wọ́n ní wọ́n nílé ní ibì kan, wọ́n ní àwọn ìletò ibì kan, according to history, mo search yẹn ni, wọn ò ní kán máa jọba ń bẹ̀. Ilẹ̀ Naija, ilẹ̀ adúláwọ̀, West Africa àbí tá a ti wá, ibẹ̀ ló yẹ gbogbo ẹ̀yọ́ ọba lóyìnbó ẹ̀ scam ni. Wọ́n ti sọ fún kan tó jọ́kọ̀ àbúrò mi kan, mo ti fẹ́ gbé yẹn wá ti pẹ́ pé kí lè ń jẹ tá ń ṣe wàásìwàásì yẹ kiri kan fún yín lóyìnbó. Nàìjíríà ló yẹ kó bá ń gbé. Gbogbo ọba tí ò bá ti ní palace ní Nàìjíríà, tí ò ní letò, ò kì í ṣe ọba. Ẹ yé tanra yín, nítorí ẹ̀ lẹ́ máa lẹ́yìn àwọn olóyè ló máa jẹ́rú àwọn tó ń ṣerú nǹkan tó wọn yẹn ń ṣe. Gone are the days táwọn èèyàn fẹ́ máa ṣe nǹkan kan máa threaten àwọn èèyàn. I mean, it's very absurd, very strange that some people will wake up today, ẹ feel pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní 7, 8 years, 5 years ago lórí social media, òun lẹ́yìn ṣe fẹ́ mú as practice lẹ́yìn kẹ́ máa dédé rò pé tẹ́ bá wá bully àwọn èèyàn, dárúkọ lágbájá. Mo sọ fún Tóyìn gọ̀gọ̀gàn, èmi ló yẹ kí n bá ọ̀gọ̀ngàn kanlẹ̀ pátápátá, tí mo dẹ̀ ní gbogbo nǹkan tí mo lè fi bá kanlẹ̀ tó kò lè dùn mọ́ mi ní game tí irú nǹkan tó wáyé yẹn ò bá wáyé. Òkò tó ń bá sọ mọ́pẹ́ òun lọ pẹ́ sọ fún mi padà. Bàbá rẹ nìkẹ́ni nínú wọn tí wọ́n reprimand ẹ̀ when she was doing it, àwọn lọ́nlẹ́nu ọ̀rọ̀ bóyá nígbà tó ṣe wọ́n bọ́ta pé ní òun ẹ láti lọ́ọ́ máa bú Àbíkẹ́ àbí bú ọba ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan torí pa fẹ́ bàjá o, èmi kọ́ ló ń ṣiṣẹ́ fún ìyẹn ọ̀tọ̀. But all the while tó fi attack gbogbo àwọn tó wà attack lára mi, tó mi ò ń lè gbọ́ nǹkan tó ṣe. Tí n bá gbọ́ nǹkan tó ṣe, ó máa ń ru inú mi láti ṣe nǹkan tí ò dáa fún un. So anywhere tí wọ́n bá ti ń play nǹkan tó sọ fún mi, mo máa ń kúrò mẹ́. Wọ́n ní ẹ má play, ẹ má play. Òun àti olúwayé fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ẹ̀ tó wà lórí TikTok sí tó lóun máa kinní kan yẹn, same thing ni wọ́n jọ ṣe. You see, ìgbà míì, you people, you don't get the game. It's not a game of Facebook alone. They are being sponsored. Some of them are actually being sponsored láti ọ̀dọ̀ àwọn tí mo lọ sọ́dọ̀ wọn nílé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá wọn náà sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń fún wọn lówó. Ẹ máa rí i pé tán bá ti ṣe nǹkan aburú kankan bẹ́ẹ̀ orí social media, wọn náà máa kọ́kọ́ wá kọ́ àtàwọn tó rán wọn, àtàwọn tó rán ọwọ́ wọn ò kọ́kánú wọn, ọwọ́ wọn ò ká mi o. Àwọn tó fún lówó tí wọ́n rán ẹ wá bá lórúkọ jẹ́, ọwọ́ kankan nù wọn ò ká èmi Àbíkẹ́ wà láìtàláì. Mo kàn jẹ́yàn tí ẹ pé mi ò believe nínú pé ká máa fi bàjẹ́ ṣayọ̀, toró jẹ́ nǹkan burúkú. Tèmi náà bá fẹ́ finish wọn, máa finish wọn lọ́wọ́ kan. Ìjọsí tí kí lorúkọ ẹ̀, ẹlẹ́sìn, ó ti yé yín, ẹlẹ́sìn Guinness record, ìjọ tó gbé voice mi wá, tó lòun wá play voice mi, ẹ rí wọn lọ́hùn kí wọ́n sọ pé, "Ah, A gbé fún ẹ láti lọ play ẹ, bóyá wọ́n jọ gbé fúnra wọn. Ẹ mọ́jọ́ tí wọ́n tẹ̀ tí máa lò, àwọn mẹ́ta péré la wà lórí fóònù ọba. Ẹ sì wo bọ́n ṣe yí láti máa wo nǹkan mi máa rẹ́rìn bó ní ìyá òun lọ ṣẹ́yún. Ǹjẹ́ ńgbà tó yẹ ẹ̀rẹ́sìn títí ẹ̀ ibi tọ́rọ̀ wọn lọ ṣẹ́yún, ẹ rí ibi tó bá yára ẹ̀ dì wọ́n pín kiri báyìí níbi mọ́sà chókí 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 ń bí chókí ń bí chókí ń lé ajérò chókí ń lé ó ti yé eyín olúgbọ́n chókí ń lé Àrẹ̀sà, wọ́n ń pín kiri ni. Mo ti sọ fún yín mọ́sí pé wọn tó bá ń gún wọn lábẹ́ aṣọ náà máa fi ń búyàn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn kò ń tó nǹkan tíyàn máa yàdá sí. Ó lè jọ́dún 2, 3, 5, 6, bó tí ọba ní sùúrù, ẹ máa rí pé wọ́n máa fọwọ́ ara wọn wá ṣera wọn last last ni. Ìjọsìn tó bọ́ta tó wá, ó ní bàbá yẹn bà mí jẹ́ fóun gan-an. Mi ì rí bàbá kankan tó lè bà mí jẹ́ tèmi Àbíkẹ́ ò lè fèsì. À nídìí láti jà, máa padà lọ ẹ̀sà. Wọ́n sọ pé ẹ sọ pé báyìí nípa mi. Bẹ́ẹ̀ mo lọ. Ẹjọ́ sáà, wọ́n ní ẹ bà mí jẹ́, wọ́n lẹ sọ pé báyìí. Mo lè má lò ó torí mo jẹ́ ọmọ tán kọ́ lé, mo lè má lò ó straight bẹ́ẹ̀ yẹn. Ẹ̀sà, wọ́n lẹ sọ̀rọ̀ àlùfàǹṣá nípa mi. Àwọn torúkọ yín ṣe kò yẹ kẹ́yìn wá máa ba orúkọ àwa jẹ́. Ibo ni mo ti sọ bẹ́ẹ̀? Mi ò mọ̀ rí, mi ò rí rí, mi ò mọ̀ rí. Ìyá báyìí báyìí olóyè mi, òun ló mú wá bá mi. Ó sì pé kan lára àwọn obìnrin inú ilé náà, wọ́n lẹ́yìn wà bẹ́ẹ̀. Wọ́n ní bàbá wọn ò sọ bẹ́ẹ̀. Ọmọ yìí sì ń tẹnu mọ́ níta pé wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn, àwọn àtolórin ìgbàlódé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ. I'm going to block Bimbo Awujale. I'm not here for any form of sentiment. Please direct your energy towards whoever. I don't welcome such here o. Please, I'm not a baby. And when you address me, you don't just call Abike. I'm not a baby. I'm turning 51. When some of you open your mouth to call Abike, you had better put a bit of respect on it. I'm not a child. Okay? Mi ò ṣe ọmọ 40 o. So now, I'm telling you, bí wọ́n ṣe máa ń plan ọ̀tẹ̀ wọn. Pé ìgbà míì, it does not have to do with the Facebook angle tẹ̀ fi ń wò lásán. The enmity, the conspiracy, the hypocrisy, it goes deeper than what you can ever envisage at times. It goes beyond where you think it is. Oh, àwọn orí Facebook ló ń bá mi jà. No. The sponsors nígbà míì, ó wà ní abẹ́lẹ̀. Ẹ bá wo Àjẹrìwáyà bó ṣe operate, you can tell the way she operates. From she will tell you, "Ah, I really hate èyí tó wà ní kinní kan, á ní ó lè lóun máa fọlọ́pàá gbé ní o, ó lè ló máa lọ sẹ́wọ̀n ní o. I have sent them to go." That same person, she will go and give her money again. She was trying her patience, trying to see if she could somehow change her mind towards her so she can use her as a weapon for something else or towards some other set of people. That's how it works. It's more like politics. Ó ti kọjá nǹkan tẹ́ ń wò. Bimbo Awujale, pardon me, you gotta go. I don't tolerate that bullshit here. If you like be 60 years, that's your problem, okay? I'm not your baby and I'm not your daughter. So you're out of this chat. Don't come back. I don't have that patience. Mi ò ráyè gbọ́ orí burúkú òṣì tẹ́ ń ṣe yẹn. Go elsewhere, please. Ẹ ṣe máa ń bẹ̀rẹ̀, but I've been noticing you, so I've just blocked you off. That's your problem, okay? I don't welcome bullshit here. Tó bá wọn ẹ kó jẹ́ 60, okay? Set lèmi àti ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Anyway, let's not dwell too much on that lady. Now, tẹ́ bá wo pattern tó fi operate, and that's why you have to be smart. Má sọ pé o fẹ́ gbèjà anybody, because it may be deeper than what you're even thinking. Wàá kọ́ máa fi pọ̀rọ̀ Facebook náà, and I once thought it was just mere Facebook thing. Then I started noticing from inú bẹ́ẹ̀ yẹn, because mo close my own bed. Then I started reducing my closeness to them because I was getting some evidence, actually, a lot of evidence, actually loading left and right. A lot of it mi ò showcase ẹ̀ níbà because ibi tí n bá ti tún wọn lórúkọ ṣe, tí mo ti ṣe dáadáa sí wọn, kò gbọdọ̀ jẹ́ pé ẹnu mi. I have blocked her. Don't worry about that lady. I blocked her. Let's forget about that one. Ṣó ti yé yín? So ìgbà mi wàá rò pé set up lẹ́wọ̀n tó ló fẹ́ help yẹn, wọ́n fi set yẹn up. Set up ní látilẹ̀. Wọ́n ti mọ̀ pé at some point wà láyé ẹ kí wàá fẹ́ ṣàwọn nǹkan kan, wàá ló máa gbálẹ̀. Whether you like it or not, you have put yourself in some trouble in the quest to save that person, to fight for her, to be there for them. It's not everybody one should be fighting for on social media. I learned my lesson in a hard way. I'm telling you.
The same person you said you are fighting for right now is threatening you with the same thing you said to save her. So you see, àwọn ẹlòmíín wà tó bá ṣe rí báyìí pé wọ́n ń sábọ̀ kán fẹ́ ti àwọn sínú kòtò, tó bá ti ń ṣílẹ̀kùn báyìí fún wọn pé kán sá wọlé, make sure pé inú àpáàdì ló dálẹ̀ sẹ́nu ọ̀nà yẹn, wọ́n wọnú ẹ̀ push. Ìwọ náà dá kíní bò wọ́n síbẹ̀ ni pé ká yẹ ká yẹ láyé, ká yẹ lọ́nà ọ̀run. Ìkan tí kúrò nìyẹn, because ìwọ ló máa rò pé help me. A lot of people not set up látara mi tí mo rò pé, ah, máa dúró fún, I will stand for them, I will not allow them. Kò sí anybody tán lè bà lórúkọ jẹ́ bí mo ṣe wà yìí, mo ṣe máa wò rí bẹ́ẹ̀ ni, torí ibi tán ti ń bà mí lórúkọ jẹ́, àwọn náà wò ní wọ́n tún fọwọ́ ra wọn lórí mẹ́. So you see, eye for an eye ni, eye for an eye. Ibi tán ti jẹjú mi, tán ṣe yẹ̀yẹ́ mi, àwọn ni mo bá ń di ẹ̀, wọ́n sponsor ẹ̀, wọn ò dẹ̀ bá wọn wí. Ilẹ̀ Yorùbá nìyẹn fún yín. So kí ló fẹ́ sílẹ̀kùnlẹ̀ fọmọ wèrè kan pé ọwọ́ pọ̀ lórí ẹ̀? Bọ́wọ́ bá pọ̀ lórí ẹ̀, multiply ọwọ́ yẹn like 100 kó dẹ́ lì. Ibi tí game Facebook gbà ń sí nìyẹn. Má ṣe mẹ̀sáyà, wọ́n ló put ara ẹ̀ sínú situation yẹn. Mo rántí jọ́ sígbà tọmọ yẹn tó ní, wọ́n sọ pé tó bá ti wá, wọ́n ló máa wá ń dodge camera, wọ́n ló máa wá ń dodge kinní kan síbì kan. Mo wá lọ bá wọn, mo ní, ẹgbẹ́ àgbo, mo ti ṣe irú nǹkan báyìí, a bá sọ bẹ́ẹ̀, we don't know her, àmọ́ rí àṣẹ kinní kan. Ẹ mo ní tẹ́ ẹ bá mọ̀ rí, mo ní ìbanilórúkọ jẹ́ ńlá ni kó máa lò yín. Mo ní then ẹ disclaim ẹ̀ níta, àbí kẹrún àwọn obìnrin yín tí wọ́n súnmọ́ tó ń lò, àtolóyè àtìyàwó ẹ kí ní ìyá jọ wọn lọ́wọ́, àbí kí òun ṣe regular t' anybody lè bà lórúkọ jẹ́, pé tí ò bá sọ̀rọ̀, ó láwọn èrò lẹ́yìn gan tó máa film at this kind of statement from irú side yín. Ẹ I told you I don't know how we don't do kíní kan àrírí ẹ̀yìn yẹn. Evidence iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní bọ́ta, gbogbo bó ṣe lọ lobby, bó ṣe lobby wọlé, bó lóye wọn ṣe gbé wọlé. Ìjọ tó tún wá tún ṣe tó sọ pé mo tún bá ní sùúrù fún un nígbà tó máa ṣe ẹlẹ́nkẹta, tó ní ẹ̀wọ̀n ló máa wá àtòun àti ìyẹn. Ó ti yẹ yín, mo mọ ọmọ mi yẹn, wọn náà mọ ọmọ mi robo wá yí wọnú robo. Wọ́n jọ bà mí lórúkọ jẹ́ grossly níjọ́ táwọn yìí. Mo wá ṣe kíni, ó dà ṣé mi lọ sọ pọ́n láwọn ò mèmí rí wọn, ọ̀rẹ́ mi rí wọn, láwọn ọ̀ràn mi jà, wọ́n sì fẹ́ràn mi bẹ́ẹ̀ o, wọ́n sì ń fi mí ṣeré o. Mo bá gbé orin yẹn, àwọn orin tán fọwọ́ ara wọn send sí mi, tí mo mú just one out of numerous. Kò ṣe orin kankan tó implicate anything. Àwọn èèyàn ẹ ilé lo is anyone search ní ilé lo filter o. This is my natural face. Should I come closer? Kò sí filter lórí Facebook. Mo wá mú ara àwọn orin yẹn tí ò bẹ ẹnikẹ́ni lóru. Jésù ń kọrin fún yànyàn ń gbé sáyé náà, mo kọ dábò lẹ́ni. Ó ti yé yín, ó ti yé yín, mo ẹ̀ dábò lẹ̀ ayayayayaya, àti sector one àti sector two, gidigidi bó gbogbo bẹ́ẹ̀. Ah, ó lọ pílẹ̀ orin tí ẹ ní má pílẹ̀ ẹ̀yin lẹ fún mi, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fún mi sá. Ẹ̀yin mi náà ni ọmọ yín ni mí, but it is just to counter ihun tán lẹ́ẹ̀sán pa mi tán nínú bẹ̀yẹn ń bà mí jẹ́. So now, ṣe ni pé grenade tèmi jù lẹ powerful, ó ṣe kí ni, ó paná ọ̀rọ̀ wọn, ó sọ wọ́n darin ìdí náà pé, ah, ẹni tó máa gbéṣẹ́ yìí fún mi tó ní kí lọ sọ pé àwọn làwọn kórìíra àwọn ò ránṣẹ́, wọ́n máa ń kọrin. Thank God pé kò sí AI. Tí AI bá tún wà, wọn ò bá tún parọ́ mọ́ AI. Ṣé ẹ rántí pé ń jọ́ sí wọ́n ti èyí tó wà lórí YouTube jáde, wọn kó wá sọ pé mo record, but I maintained my truth. It is not, ah, well, okay. Ṣé ó jẹ́ nǹkan àṣírí èèyàn kọrin fún yàn tí mo fẹ́ record èèyàn? Is it àṣírí? Because tẹ bá pè láṣìírí pé mo record, then that is when you yourself are accepting the fact pé nǹkan kan wà láàrin ẹni yìí àtẹni yìí. Is a statement of fact lẹ́ accept yẹn indirectly pé tó bá ń kọrin fún tó wá record, kí ló fẹ́ fà tí ò lè gbé síta tí ò bá ṣe pé anything wà ńbẹ̀? Òun náà lè máa kọ́kọ́ rò. Then in the other hand, ẹ parọ́ mọ́ mi, ẹni wọ́n sọ pé gbá, wọ́n sọ pé àwò, wọ́n sì gbé evidence wá bí wọ́n ti sọ pé "I love Abike, Abike loves me, no wúruwúru can come in between us." Ìyá yín gbọ́ wèrè straight, orí fọ́ yín. Tó bá jẹ́ pé AI ti dé lọ́dún náà ló ẹ̀ bá tún parọ́ pé wọ́n ní AI ní ó self doctor ẹ̀ ní èyí tẹ́ fi sọ pé wọ́n ló record wọn ni. Kò wá implicating in any form.
Téèyàn bá express love sí mi tí n sì fẹ̀mí ìmoore wọn, kí èsì tí wàá gbé bẹ́yìn tí wọ́n sponsor láti bà orúkọ tèmi jẹ́. Mo tóbi wájú Ọlọ́run, tí n bá tóbi wájú ẹ̀ tẹ́yìn kan bá fìpẹ́ pọ̀, Ọlọ́run tó dá mi gan fún ara ẹ̀, ó ń ṣàpọ́nlé mi, òun ló ṣe ń ṣàánú mi ni mo ṣe ṣe wà dé ni despite all odds. Ìgbà tèmi wá gbé yẹn wá, àwọn wá damage control láti end wọn because wọn fẹ́ kó tọ́ jáde. Bí social media ṣe ń work, mo ṣe ń sọ fún yín, the same set of people that could not save my name pé nǹkan tí olórí burúkú ẹlẹ́sìn Grammy sọ yìí, ah, ránṣẹ́, please, nobody should do this, nobody should do that. Àwọn nìkan, ah, that the song is meant to be, ah, it's not meant to be anything. If like a million people can come visiting and they all have the same, similar reception, why can't I play my own? To everybody post their own. So if you, I'm going to post it to debunk so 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 thing. This is me still saying the same thing with my face. The same way. You see, you have to learn their pattern to stay on top of the game. When ẹlẹ́sìn Grammy tó gbé èyí tí wọ́n ṣe, èmi àti èèyàn ọba, èmi lèmi tí ọ̀rọ̀ sí ọba tá a jọ wà lórí fóònù lẹ́nu pé ṣé bẹ́yìn lẹ sọ nǹkan báyìí fún mi, not a statement of fact. Ibẹ̀ lọ́mọ olórí burúkú tí àwọn títí ẹ̀ ti wá sọ bọ́ta pé ẹ̀mẹ́rin ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n òun ni wọ́n yọ ṣeré lọ́jọ́ orí mi. Bọ́lọ̀ bá bùn mí lọ́mọ, kò bá jẹ́ 10 bíbí ni orí mi, ẹlẹ́dàá mi wọ́n jẹ́ rí ohun tí ń lọ ṣẹ́yìn láyé mi. Bí n bá ní 10 bíbí ni, bí n bá pé 60, bóyún bá ṣe rí wa máa bí wàláì tàláì. So mi ìmọ̀rú ibi tó tún ti ń gbọ́ yẹn náà, oríṣiríṣi ni wọ́n kó sí lọ́wọ́, but because tí bá ní kí n tàlù bó ṣe wà lẹ̀, máa tàlù a lot of people ń bẹ̀ yẹn, ṣàǹgbá dẹ̀ fọ́. But mi kì í ṣe nǹkan tí mo máa ń sáré bá nǹkan jẹ́ because mo mọ irú nǹkan tí wọ́n fẹ́ kí n ṣe. Mo wá dẹ àwọn wọn sílẹ̀, mo filẹ̀ síwájú wọn gangan. So báwo náà ṣe máa ń pòwe yẹn pé pàkúté tá a dẹ́lẹ̀ fún kinní kan tó máa ń sọ pé ìkejì ló mú, àwọn ló wá mú fúnra ra wọn. Gbogbo ẹ̀sìn yẹn wá jáde fẹ́lẹ́sìn Grammy, ẹ̀sìn yẹn jáde fáwọn tó ń sponsor ẹ̀ nínú ilé. Kò sí nǹkan kan tẹ́nibọ̀dì fẹ́ fi bú mi. Mi ò ń bá yàn jà, mi ò ń wá ta regularly débi pé fẹ́ lọ́rọ̀ mi lẹ́nu. Ẹlẹ́sìn Grammy, kò sí ohun tó lè sọ. Àwọn tó sọ sí níwájú sẹ́yìn, gbogbo ohun tó fi búyàn pátá ló kún lára ẹ̀. Wọ́n torí pé ó ti yẹ yín, mi ò fẹ́ play sí wọn lọ́wọ́. I don't want to play into their gallery, so I decided to be very wise. But whereby tó yẹ kí n close shut mi láti sòótọ́ mi to protect my own person, my own name, I do it. Ó hit wọn lọ́dọ̀ side, ó hit àwọn tó nísìnyí. Ẹ ti wọ́n ti render ẹlẹ́sìn Grammy useless. Ẹ bá fún lówó jù bẹ́ẹ̀ lọ, wọ́n ẹ̀ tí bíkún lákú ẹ̀rẹ́. Tó bá jáde, tó máa jáde tán tì. Tó bá jáde ní àfọ̀, máa fún jẹ ní àfọ̀, padà síbẹ̀. Bí n ṣe sọ fún ní first time pé don't come for me, I will make sure pé wàá rẹ̀ ló máa fi ṣe ra ẹ̀. A ti débi tí mo dé, ó dé, a ṣe ń lọ síbì kan, a dẹ̀ ti dé rẹ̀. Ó sì yẹ yín ibi tá a dẹ̀ tún ṣì wà nílé ìyẹn pọ̀ gan. Mo ti láìní ẹlẹ́ fún wọn. Mo sọ fún yín, mo ní ẹ má yù sọmọ yìí, ó máa gbẹ̀sìn wá bá yín. Èèyàn ò lè máa ṣe dáadáa síyàn kẹ́yìn máa bà mí lórúkọ jẹ́, táwọn tó wà around yín máa bà mí lórúkọ jẹ́. Á jẹ́ pé ẹ̀yin gangan present me in a way tó jẹ́ ọ̀nà bàjẹ́ lẹ́yìn mi. It's a game. Irú bá ṣe wà yín sìn, gbogbo everybody ló lọ́tà rẹpẹtẹ. Kò sẹ́ni tí ò lọ́tà lórí Facebook. Àwọn ará netizen lè dìde sí kọ́ kóbo ìjọba gbùrù, wọ́n lè kóbo president, wọ́n lè kóbo ọba ọba, gbogbo ẹ̀. Ẹ wá gbọ́ àwọn tí wọ́n ń kóbo ẹ̀yìn yẹn, kémi náà wá dìde, kí náà máa pọ́n wọn lé, kí máa fọwọ́n ra wọn lórí, kí máa fún tì wọ́n lẹ́yìn against yín. How would you feel? That's just the game. Tí n bá ṣe rẹ̀, wọ́n wá sọ pé, "Ah, Abike is a double face, we thought she's for us." I'm not for anybody. I am only for those that are for me. I am only for those that I, Abike, lè fọwọ́ láyà pé this person is for me. This set of people are for me. Then I will be there for them. When they are not there for me, when tí mo fọwọ́ ra wọn lórí, tí mo fún yín lóúnjẹ, mo fún yín lómi, mo daṣọ àṣírí bò yín, mo tún orúkọ yín ṣe, ẹ̀yin dẹ̀ dúró síbi tán tí ń borúkọ mi jẹ́, ẹ dẹ̀ encourage àwọn tó ń sponsor àwọn tó ń borúkọ mi jẹ́ around you. Tèmi náà bá lọ síbi tán tí ń borúkọ yín jẹ́, kò burú.
Kí nǹkan ṣọ̀rẹ́ wọn bẹ̀ fọjọ́ kan, ẹ wo bó ṣe rí lára. Codedly lèmi náà máa ṣe bẹ́yìn náà ṣe ṣe o. And that's why I backed off. Because I don't like to ruin the things that I built with my own hands. And on the other hand, some people think pé ẹlẹ́sìn Grammy. Ṣé nǹkan lè pè ẹlẹ́sìn Grammy mọ́ra yín? Ṣó ṣe pè mọ́ra yín with the things tẹ̀ ń wò? Ṣé lẹ́mi ẹlẹ́sìn Grammy ṣó jọ ẹni tí ó ṣe pè mọ́ra èèyàn ìjọ tẹ́tí pé ṣé a ti rí kẹ́ pè mọ́ra yín rí publicly? Ọmọ jọmọ lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Èyí tẹ́ ẹ pè mọ́ra yín publicly tí gbogbo ayé mọ̀, tí gbogbo ojú rí. Bó bá dédé sún sẹ́yìn, àwọn èèyàn sọ pé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ajá tó rí ni tí ń yọ̀ wọ́n ni. Tó bá dédé rí ni tó sún sẹ́yìn tó fà fún ni, ó nídìí ni wọ́n á lè jẹ́ ká lọ bí báwọn àgbàlagbà ṣe máa ń sọ ṣe máa ń sọ. So no matter what, if somebody is a father figure, is different from when if I'm not talking of that person, don't go there. I'm talking about their Oloye sponsoring this girl. It's not what you people are thinking. It is that woman. Thank God her voice is out, and this is how she went round and round and round. Because you remember the day they were starting the attack? I just look at it. But how did we get here? Ibi oore ṣíṣe níwọ̀n òun ló tì wá débẹ̀. Kò sí ìbá mú irú ọmọ bọ́sẹ̀ yẹn. You see how she systematically, stylishly penetrated beyond where we thought she wanted to be. Oh, my person, I will read your message in a while. Okay. Just allow me. Ah, ní pẹ́ kúrò mi bá ṣó yẹn. So bẹ́ẹ̀ ni mo ṣe máa sọ́dẹ̀ àwọn èèyàn láyé mi. Orí Facebook yìí, ó yẹ kẹ́ṣọ́ òòrè ṣe. Má bà tèèyàn jẹ́ o. Ṣorí tó bá ti bà tèèyàn jẹ́, mo fi Ọlọ́run búra fún ẹ. Ọ̀rọ̀ ẹ máa máa dùn. Ó máa máa dá fún ẹ. But tó bá jẹ́ àwọn kankan, àwọn èèyàn kan ló ọ́fà lóore. Tó o dẹ̀ sọ pé o ò ṣe mọ́, kò sẹ́ṣẹ̀ náà bẹ̀yìn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gan níwájú Ọlọ́run, torí pé ó ti ṣe débi téèyàn ń ṣe dé, Ọlọ́run pàápàá kan sára sí ẹ kọ̀ọ̀nà kan wá fi tibẹ̀ gbẹ̀mí ẹ nítorí inú ẹ̀dá fà sẹ́yìn kó mí nǹkó dẹ̀ ń bá wọn jà. Mi ò lẹ́ni tí mò ń bá jà, torí tí n bá lanu sọ̀rọ̀, ilé akún nǹkan á dẹ̀ bàjẹ́. So I had better be what for a reason and because of ara mi náà, torí tí wọn bá ní kíyàn wo ẹlẹ́sìn Grammy, gbogbo àwọn ìka yìí, gbogbo ọ̀rọ̀ tó máa ń dìlẹ̀ yàn lórí, wàá lọ síbi tí ò yẹ kó lọ, wàá ṣẹ́ni tí ò yẹ kó ṣẹ́ out of anger pé how dare they do this to you? Oh, everybody's asking what cream do I use. I've even lost weight. Ẹ̀rí pọ́nrún mi ti gùn. Now I'm getting my head. Gbà mo rí pọ́nrún mi dẹ̀ fẹ́ máa dí dí dí. Ah, mi like you. Now I'm weighing 82. So wọ́n lè jù mí sókè èmi padà. Before I was weighing 88. It got to a point I hit 90. Ah, mo ní rọ. Now I'm back to 82. That is me about it. To ti já wálẹ̀ sí 80 gan. I really want to go back to being, just unlike before when I used to be 76, 7. Mo ti chop up o, mo gbọ́dọ̀ parọ́ fún yín. Anyway, àwa tajà lẹ́ni mo kàn àwọn ọ̀rọ̀ yànjú pé ẹ má wọ̀rọ̀ deep. Ṣé rí, ẹ má jẹ́ kí hatred inú yín gbà mí. Àwọn kan wà tẹ́ pé irú wọn yẹn, ẹ lè set permanent hate. Ó ti yẹ yín bọ́ọ̀tì fún wọn because ẹ mọ̀ pé wọn ò lè yí padà. Ó má torí pé o kò kórìíra lágbájá báyìí kó máa jẹ́ kó máa tán bá ní kán dálẹ̀ kan tún pín. Ó ti yẹ yín. Kọ́lígbé ò ń ṣèyàn dáadáa, kò ń ṣèyàn dáadáa rárá. Ara àwa tá a máa ń bá wí fún tí ò gbọ́ ni bọ́sẹ̀ fẹ́ gbọ́ lẹ́yìn ẹ̀ àti lójú ẹ̀ màá sì fún ní. Ó ti yé yín, àgbà máa ń dàyàn láàmú kọ̀ọ̀ràn kí n fún ẹlẹ́sìn àgbáyé máa fi bíi méjì ta òun lọ́rẹ pé níbí báyìí. Ó ti yé yín, jẹ́ fún ẹ. Ó ti yé ẹ, ó ti yé yín bí ṣe ń sọ yẹn. Ó sì pay me, not because mo fẹ́ nǹkan. They are not the people tí mo lè ever bá ṣe for anything. Ẹlẹ́sìn Grammy, ẹlẹ́sìn Oscar, ó ti yé yín, mi ò fẹ́ around me. But in this case, let's assume pé gbogbo wa wà lórí ring. Okay, at this point, tẹ bá wo tí àwọn Soviet Union, àwọn Russia, gbogbo wọn in those days, àwọn world allies yẹn tó bá dé ojú ogun, Britain Gbogbo àwọn, ó ti yẹ yín, top world elites yẹn, wọ́n rò pé, ah, kálá lè fún ní support láti, ó ti yẹ yín, because at the end of the day, ibi tó bá pè ẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ yẹn ṣe máa rí o. Káyé máa fi parẹ́, ó ti yẹ yín, ẹlẹ́sìn Grammy ò lè rí àfàwọn tó bá ń deceive ẹ̀ based on antecedent. And you see what counts in election? Eh? Election, àwọn MPs ti public, iye members of MPs tí each party lè produce to win election, òun ló máa count. Àwa la wà nínú game, àwa ni part of it, àwa ni the major body. Ó ti yẹ yín. Apart from the general public kìíní, my party is able to produce 32 kìíní kan MP, which is what the government don't need láti run system. Your own party produce only 11, wọ́n lè jẹ́ ká tẹ̀lé ní 32, àwọn ni wọ́n ní vote. Àwa tá a wà part of the fracas gangan ni vote wa count ibi tó fẹ́ lọ, not because that person deserve it, but it is actually the truth. It is what we see and the things we hear, because tá bá ní ká máa follow the same pattern, a gbà pé ó ní játijàti gidi lòun fún ara ẹ̀, but what about this person that you expected so much from and that offered nothing in return? Hmm? At that age. And that is how it is. Àgbàlagbà máa ń ṣe láńgbáláńgbá játijàti ńgbà mí kọ́ ká wá wò kí díẹ̀ tí ó tiẹ̀ ṣe mí níbi gan. I would rather just kí n ya ní kankan báyìí ṣáà dìde. Ẹlẹ́sìn Grammy máa fẹsẹ̀ tẹ́wọ́ bí tó yẹ kó wọ́ straight ni lọ́wọ́ kan. And I'm sure like 1,000 of you watching me today, 1 million of you, tẹ́ bá padà wọ́n show, you will agree with me. That will be your decision. Ẹ ti mọ̀ pé bí inú ẹ̀ ṣe rí lẹ́nu gbogbo ẹnu ẹ̀ chachachachachacha òun ni, because tó bá jẹ́ èmi ni, èmi méjì òun lọ, mi ní ṣerú nǹkan tó ṣe yẹn, mi ò lè serve, mi sì nídìí anybody wọn. Ọlọ́run má jẹ́ kí n rí. But you see, I'm sure pé I understand ọ̀rọ̀ mi, ó yé yín dáadáa. So that is why oore tó máa ṣe tó máa pa ẹ́ lára, experience àwọn ará aṣíwájú ló máa fi wò pé ṣówó tiẹ̀, ṣé mo gbọ́dọ̀ lọ́lẹ̀ nítorí lágbájá báyìí? Ṣé mo gbọ́dọ̀ lọ́lẹ̀ nítorí tàmẹ̀dù báyìí? Do you understand? Mi ì lè torí mo fẹ́ ṣoore kí n tara mi, kí n ṣe ra mi léṣe náà. Orúkọ tí ò sí rẹpẹtẹ kan tẹ́lẹ̀, ó tún wá lọ bàjẹ́. Wọ́n tó mọ̀ o ò sì lérò lẹ́yìn. Téèyàn bá fẹ́ bẹ́ni tó jẹ́ ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀jà wá pọ̀ lóògùn lágbára nílàákàyè, Wàá good nínú kata ludo, kata chess, Wàá yí ọmọ anybody mọ́lẹ̀ bòròrò. Ó ti yẹ o sọjí ìtalówó wọnú o wọnú ilé wọ̀ síbẹ̀. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Máa ń wo àwọn míì lóyún bá wọn, máa ń fi sọ̀rọ̀ fún yín gan pé so this kind of thing lè máa ṣẹlẹ̀. Mi ò lè get close to any one of you táyé máa fi parẹ́ bọ̀. Mo mọ̀ pé kọ̀lígwe ẹnu ló ní jù bíi tajà kàrà, but irú evil tó ń gbénú àwọn yìí tó kù tóun fojú ọmọ wò, ah, kò yẹ kó ever láyé ẹ̀. Ẹ bá ń gbọ́njọ́ mi, ẹ help me. Well, let's just hope pé very soon ẹ̀ tún ní repeat rẹ̀. Kò sí ohun tẹ́ ẹ̀ lè ṣe ó síbẹ̀ náà, a tún máa wò yín náà ni, a tún máa rẹ́rìn náà ni pé good for you, serves you right. Gbogbo èèyàn kọ́ níyàn náà lọ́wọ́. Ẹ deserve ara yín, to be candid. Gbogbo yín wọn lè mi ṣe máa ń wò nù ilé pé mi ò lè imagine kí n bára mi níbẹ̀ yìí. Èèyàn máa ń wo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ará aṣíwájú ni. Ẹ ti gbàgbé ńgbà tí dáńkù ẹ, kí lorúkọ ọmọ ẹni bí yẹn, bí ò tiẹ̀ ju tọ̀ta yín, ẹ fi ṣàpèjúwe bẹ́ẹ̀. Àwa ò ṣerú nǹkan báyìí o, kò close báyìí o. Mò ń mọ̀ wọn ara mi náà, mi ò bẹ́ ẹnikẹ́ni close mi. Ibi gbogbo ohun tó wá tó lóun record mi, ẹ̀gbọ́n bí kíbi tí mo ti sọ pé jáde fún lágbájá tẹ́ kan lẹ̀ fàáyà lọ́ba, gbogbo bó ṣe ń twist ọ̀rọ̀ mi tẹ́ ń gbé kiri, tínú yín dùn. Ó dijọ́ tí everybody bá lè rò ó pé ṣóre ló pè ní àbíkà, kó jẹ́ kó fẹ́ sanwó fún ẹ̀gbọ́n lórí èèyàn ni. Rò nínú ara ẹ̀ lẹ́ẹ̀mejì. Ihun tí mò ń gbìn léni léni, tó bá búyọ tán, tí àgbàdo èso ẹ̀ bá bú jáde, ṣé mo lè jẹ? Èyí tẹ́ bá lè jẹ ní kẹgbìn, èyí tẹ́ bá lè fáwọn ọmọ yín jẹ ní kẹgbìn, èyí tẹ́ bá ti lè jẹ tẹ́lẹ̀ fáwọn ọmọ yín jẹ ń bẹ̀, Better kẹ́ má gbìn torí owó àbí torí ẹ fẹ́ ṣiṣẹ́ ìṣẹ́jú kan fún yàn. Ó better kẹ́ má gbìn rárá, torí igbá oró ò kì í fọ́, àwo oró náà ò kì í fàyà. Ẹ máa fi jẹun, àwọn ọmọ yín máa fi jẹun bẹ́ẹ̀, àwọn ọmọ ọmọ yín náà máa tún lò, máa fi jẹun. Honestly, torí ẹ lẹ ṣe gbọ́dọ̀ ṣe kíni, ẹ ṣe gbọ́dọ̀ dá rárá nígbà igbá oró ò kì í fọ́, àwo oró dẹ̀ kì í fàyà. Bá ń wo oríṣiríṣi báyìí lórí Facebook, mo máa jókòó báyìí, máa rẹ́rìn, inú mi á dẹ̀ máa dùn pé ibi tá a fẹ́ kó wù sí gangan náà ló wà. Yìí ní nǹkan kan téèyàn lè jàgbá mi sì ní nǹkan kan tí mo lè sọnù. I'm just one very principled person. I protect my own people jealously these days, and that is my own people. That's the people I can call my own. Kò séèyàn tí ò léèyàn tẹ́mi iṣẹ́ ọ̀tọ̀ máa ń kọ́rẹ̀ orí Facebook yẹ́yẹ́yẹ́. Mi ò ń kọ́rẹ̀ orí Facebook. I have my own people. Mo máa ń wọ ẹlòmíì pé, do they really have life? If you have a lifestyle tó wà genuine, I mean, Facebook, mo rò pé bí n ṣe ń wò ó, mo rò pé bí 5% of life èèyàn ló yẹ kó wà, but the remaining 95%, it should be splitted to every other area tó jẹ́ nǹkan tó wà private in life ẹ. Either àwọn money, so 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 percentage, yourself, you have so so percentage, your partner has also percentage. Not some people that they getting like 97% of their lifetime on Facebook. Mi ò rí rí. Ọjà ni mo ní tó kúnlẹ̀. Tẹ́ bá rí ọjà ń bí báyìí, ẹ máa sọ pé ege ah, ó pọ̀ tó yìí. Ojoojúmọ́ mo máa ń gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́ fún mi lórí ọ̀fẹ́ láti lè ta wọn. Ẹ jẹ́ ká tún sáré ṣe polówó díẹ̀. Ẹ jẹ́ ká ṣe polówó díẹ̀. Máa fi kíní ilẹ̀ síbi ẹni tó bá ti kọ̀ọ̀kan kókó, mo máa ṣàṣì block. Ẹ mọ̀ pé mi ò really ní ṣù bẹ́ẹ̀ yẹn, so mo ṣe ń ṣọ́ yín náà ni. Anything tẹ́ bá fẹ́ràn àti má ti polówó, ẹ máa pè mí sórí 07448166 348, àbí kẹ́ pè mí sórí 07376044150. Ṣó ti yé yín bẹ́yìn? Ọlọ́run, ẹ̀yìn ẹ̀ ń dùn mí o. Orí ló yọ mí, ẹ̀yìn tó sàn mí báyìí pàápàá. Ah, mo ní ṣó de ìdíkan lílé, ó ti ń kanlẹ̀kùn bọ̀ díẹ̀díẹ̀. Àràrájà bí Bọ́lá tù, she's a slim person like me too o. Àwa sì ti kọjá slim báyìí o. Àwa ti ń já scale, àbí mi já scale. So casual lélẹ́yìí tí mo wọ̀, ara wọn kíní wa tá à ń ṣe sales lórí ẹ̀ ní. Ẹ pè mí fún, ẹ pè mí fún. Kan bí ẹ kọ lọ sẹ́kọ̀ọ́, ẹ sáré gbé wọ̀, ẹ fẹ́ lọ sẹ́kọ̀ọ́, ẹ fẹ́ sáré jáde, ẹ fẹ́ lọ ṣe irun, ó ti yẹ yín pretty. Kò ń ṣaṣọ ọmọ wà fún mi o, kò ń ṣaṣọ ọmọ ròde lọ títí. Àwọn ilé aṣọ ọmọ ròde ni jẹjẹ tí ní. Tẹ bá ti wo ṣó yẹn, kẹ pè mí. Adẹ ní dàmásì yẹn lóríṣiríṣi. Mo láwọn voiles, àwọn làfáyà. I have those làfáyà. Ah, Ọlọ́run, ìyá yóò wọ gádù, òun rè, òun rè. Ìlé wá sanra pọ̀kìtì pọ̀kìtì kan ẹ̀ẹ́kejì kàgórì mi kí gbogbo ẹ̀ sọ́ǹkì sínú. My skin is glowing. Thank you. All of you saying my skin is glowing. Bí ìsìn wá para lọ títí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ọlọ́run. Because the kind of pain I went through, I bought a belt that is máa fi síkùn wá pé yé yé, ó ti ń kanlẹ̀kùn bọ̀ díẹ̀ díẹ̀. Mo ṣáà ń fagídí ṣe sisi yìí. Àlágbà tí ń dé mi, mo kọ̀ mi ìgbà kó ti ń dé. Ah ah, Àbíkẹ́ no go rẹ̀ tó bá darúgbó, baby baby figure wà lẹ̀, ó dúró dédé. Ẹ lè rí ó kiri pọ̀tọ̀pọ̀tọ̀ kankan ní any part of ara mi lẹ́yìn tí gbogbo àwọn ọmọ ti dàgbà tán. Olúwa ló ní kó rí bẹ́ẹ̀. Ìhun tọ́ta máa rí apá mi ò dẹ̀ wú púnpún kó wú dé bíbà yìí yíyan wá tó lẹ̀kẹ̀ sí kó fún pa kó wọnú. À, ìyẹn náà ò dáa o. Water retention ni. Ọlọ́mọdé ò ṣe yàn. Bó bá ti rí sáyìn bẹ́ẹ̀, lọ sọ́dọ̀ dókítà. Mọ́ bínú, inú àwẹ̀ làwà. A sì máa wá after àwẹ̀. Ẹ jẹ́ sáré fún yín díẹ̀ lórí àwọn ilé. Eléyìí, the last one we produce. Èyí tẹ́ ẹ order ń gbà yẹn, last one lélẹ̀. This is brocade o. European ni o, kò kì í ṣe regular o, ó ti yẹ yín. Damask ni tó fine gidi gan pàápàá. It's not òun ló fi ṣọrùn, òun náà dẹ̀ ní body, but then when you wear it, you see, this hand is meant to stand like this, both side, and it has a belt here to shape it. It has a belt to give it this shape. The belt is inside. Ó ti yé yín. Ó ní belt. Àwa lè Ó ti yé yín, alẹ́ polówó a sì lè wọ anything. Ara wa, ọlọ́mọ ẹ̀ka ara wa kan aṣọ. Àdé ń ṣe 2 by 2, àkì í ṣe kí mahogany púnpùnpù. Èèyàn tí ó ẹ mọ̀ pé colleague èmi náà, bó tiẹ̀ jẹ́ pé bí tọkùnrin ni, but ó ní body. Ọlọ́run aga atọ́l kò dá kéèyàn mọ̀ kúrú àkúrú jù. Ìwánu wọn ò kì í da ṣaṣa léèyàn kúkúrú tíwà ẹ̀dá. Ẹ pardon mi, ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ wà wonderful, tẹ́ wà angelic in nature. Mo mọ̀ pé ẹ̀yin tí yín yàtọ̀, but àwọn tó pọ̀ jù tá a máa rí bíbá, gbogbo èèyàn tó bá ti rí púnpùnpù báyìí, wọ́n burú jù. Ah, èèyàn máa ń fi tó bá ti jórí Facebook ara wọn, ah, ẹ fi irú wọn bú. Ó ti yé yín. So eléyìí, ẹ mọ, ó ní shape. Last one lélẹ̀. The other time you asked me to reproduce the fabric, is not mri fabric lára mo wá gúdù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò ń ṣe fabric tó, ó ti yé yín, kò common. Is damask limited edition, so kò ń ṣe nǹkan tó wà everywhere tá lè máa reproduce. I only use the last set tó kù nínú warehouse wa tá a máa fi ránṣọ ní factory. So àwọn kan wà, irú eléyìí náà a lè reproduce mọ́. Last one lélẹ̀. Àwọn bí àwọn Chinese Oriental damask yẹn làwọn eléyìí. So this is the last one. Eléyìí náà ní belt nínú, you see, very pretty as well. That's the hand. All this agbada style, they can be very royal, very regal, very majestic. Kò síbi tẹ́ ẹ̀ lè wọ̀ wọ́n dé with a black scarf. Eléyìí náà ní belt nínú tẹ́lẹ̀ fi shape ẹ̀ báyìí as well. Most of àwọn set tí mo kọ́kọ́ fi wọ̀nyí sìn, wọ́n ti àwọn selected line kan wà on reduction as we speak. So àwọn eléyìí náà kì í ṣe fabric ẹ̀ ti rí. These are Chinese Oriental, kò kí ń ṣe àwọn regular regular tẹ́kọ̀ọ́ máa ń lò fẹ́ damask everywhere. Ìgbà míì mo lè ní bí ọ̀pá márùn-ún mẹ́rin míì tá ti wà nínú factory bíi 3 years, because ọ̀n ò lè reproduce ẹ̀ ni, kò ń ṣe nǹkan tó máa ń reproduce. So when you have it, ó yẹ kó ti mọ̀ pé irú yẹn is some very special and unique collections nínú wardrobe ẹ̀. Okay, àwọn eléyìí náà gbogbogbò. What size is this? That's a 18. We have one of these left. Eléyìí náà ti tán. Is a size 18. Gbogbo àwọn tẹ̀lé fi ṣọdún ni. Ó ti yé yín, ọdún wà ń ta, ọdún Muslim, ọdún Christian. Not all of them la máa, àwọn míì wọ́n máa ń come in smaller kìíní, ó depend lébi kìíní ẹ̀ bá ṣe rí. Tẹ́ bá shape lẹ́gbẹ̀ẹ́ ńgbà mi, we do a 14, we do a 16, we do a 18, and some of them are just one size. Ó depend lérú belt àbí ètò ẹ pé àti cut ní shape lẹ̀ síta. So you see, this one is so pretty. Àwọn ń ṣe regular fabric mi kì í ta rubbish mi, but I do luxury. I do luxury. So you should, ẹ má ṣàánú mi pé owó tàbí kẹ́ máa fi ṣe production, because kò kí ń ṣe regular. Àǹkárá kan ni mo kàn lọ́nà jọ tí mo dà sórí igbá. Mo láwọn voile laces, gbogbo ẹ̀ wà ń bẹ̀, heavy heavy fabric, heavy material tí wọ́n costly ni. Ẹ̀hẹ́, owó labour náà sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣàánú mi. Woo! Mo ń bọ̀. Àwọn ilé a ní tó mẹ́fà. Let me see, let me bring them out. Sùúrù la fi ń ṣọkọ mi. Mo ń bọ̀. Okay. Bàbá ti ṣó set kan, àgbé mi jáde. If you don't have any of these silky, silky chiffon kini ẹ tí ẹ láti ní àwọn chiffon yìí, they are so pretty. I wore the other color the other time, the blue one, on my live chat. You can see they are really pretty, very simple, and they are chiffon light. I have them in different, okay. Yeah, we'll see really. Can you see this? Our job is not easy. So now, this is one.
It's so pretty. As a V-neck, that's a V-neck. It's so, so pretty. Sherry, ó beautiful bàjẹ́. V-neck ni, so máa ṣó èjìká yín báyìí. Can you see? Ó máa fall. This is another. Ẹ show love mi. Ẹ bá ti show love, ẹ máa lọlé. Ẹ bá ti lè bá wa rajà. Gbogbo week yìí a máa fi polówó ní. Tó bá di Sunday, máa tún jáde wá bá yín. Kò kí easy o. Ṣẹ̀rẹ́ lè náà. This is another very pretty one. Sherry. Let me show you another one again. Wàhálà ló ti rẹ̀ ni. Ẹni pé bá ti ṣó díẹ̀ máa kólẹ̀. Bá ti ṣó díẹ̀ máa kólẹ̀. Àwọn mo dẹ̀ ní white o. These are Lafaya pretty ones. These are voile laces. Ṣé ẹ ti rí? Ready to wear lèmi máa ń ṣe ní London. Àwọn ọlọ́pàá márùn-ún nǹkan kan. Àwọn yẹn mo máa ń ṣe, mo máa ń set wọn sásàìdì ní l'Ékòó because mi ò ní gbogbo strength yẹn bí báyìí. Ṣé ẹ rí? These are Lafayette. Ẹ ti rí voile lace ni. Kò ní ìdí kan sọ fún yín, ẹ̀yin tẹ́ bá máa sọ pé ẹ sọ fún Ọlọ́run pé Àbíkẹ́ ò ń ṣe ìṣà aṣọ. Ẹ ti rójú ẹ̀ fún ara yín. These are voile lace. Wọ́n ti ránlẹ̀. So this is like a size 20, 18. This very one is size 20 and 18. I won't say it's gonna fit on the size 16. Àtẹ́pẹ́ ni ẹ mọ àwọn tó máa ń tóbi kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ka lọ́wọ́ òkè. Òmò ó pé kó yẹ pé yóò máa lọ kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ka kan wá gbégi ẹyọ kan sí lọ́wọ́ ìsàlẹ̀, ìyẹn ò dáa. Tẹ bá kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ka tán lókè, mo fẹ́ kẹ ẹ tóbi délẹ̀, kẹ nídìí, ẹ má wọ̀ di, ẹ make sure pé ẹsẹ̀ yín kí láti lè gbé weight. Ṣó ti yé yín? Ṣé yín tí power one tó bá lọ carry power zero, ṣé mo pé máa crash round yìí ni? But tí power zero, power one, zero lè absorb one, but tán bá fi lè lọ gbé zero sókè, tán fi one sí abẹ́ zero yẹn bí letter Q capital, all the car crash, all the car system crash, all the car everything crash. Ló ti yé yín bẹ́ẹ̀. So eléyìí ẹ̀yìn ẹ̀ ó beautiful. I have the red lafaya. Ó ti yé yín tí àwọn ní bra òyìn ìwọ bra àbí kí ló sọ ń jọ sí òun rè pretty at the back, very very pretty. Ẹ pè mí sórí 074 tẹ bá wáṣọ tẹ máa fi ṣe léyà tó ti yé yín. Ẹ make sure pé body wà nílẹ̀ tẹ máa fi gbé. Ó ti yé yín. Body bí ṣe wà ní sí bẹ́yàn bú mi sí sílẹ̀ gbẹ kò ní di kó máa sọ pé irọ́ ò mú ní mo sì lọ mú shape. Kò sí shape téèyàn fi tọrọ kọjá nǹkan bí mo ṣe wà yìí, torí tíyàn bá ń dàgbà, ó máa ń fún yàn lẹ́mìí gígùn. Ọ̀rá ò ní dí ẹ lọ́kàn, ọ̀rá ò ní, ó ti yé yín. Another voile lace tún lélẹ́yìí àti bá yín rán lẹ̀ until tẹ́ bá wọlé máa rí pé eléyìí fine tí ó jẹ́ pé, and the colour is so pretty and pleasant. This is another voile lace with golden embroidery. Ó ti yé yín ní àárín ẹ̀ délẹ̀ bẹ́ẹ̀, wọ́n tò sí bí ẹ̀sìn mo bá ṣe máa ń ránṣọ láyé jọ́sìn. You have to buy it to know the ó dẹ̀ ní scarf full ọ̀pá márùn-ún yẹn ni. Ó ti yé yín. Ẹ ra ọjà, ọdún ń bọ̀. Ẹ̀hẹ́n, ẹ ra ọjà. Nǹkan burúkú ni kíyàn máa fi packaging tí ò dá. Ẹ mọ̀ pé tó bá múyàn fún kinní, tó bá lọ ra nǹkan tí ò ṣe kinní black market, wọ́n múyàn fún kó tanná sí nǹkan láàárọ̀, kíyàn rí nǹkan báyìí kó dalẹ́. Tó ti yé yín, kó wá lo natural, àbí ó ti yé yín, lọ́wọ́ àárọ̀ kó lo natural light, kó pé what? How can an egg yellow become floral white? Ìyẹn súnmọ́ra wọn. Wọ́n ń gbéyàn fún yàn léṣe wọn lórí ẹ̀. Ọlọ́run, ẹ jẹ́ tó fi voile mi wọ̀n. Ṣé ẹ ti wo eléyìí? This is another one. This is another one. Tẹ́mi mo ní skirt and blouse eléyìí is so pretty as well. Ẹ raṣọ gidi kẹ́ fi ṣọdún. Lafayette lélẹ́yìí náà, voile lace ni. Kaba lélẹ̀, ẹ ti máa mọ̀ pé mi náà ti wọ skirt and blouse ẹ̀ rí. Skirt and blouse mo fi tèmi rán bọ̀, is so pretty. Ẹ raṣọ gidi kẹ́ fi ṣọdún. Iléyá ń bọ̀, Easter ń bọ̀. Ẹ ti ẹ̀ dára. Ẹ gbogbo àwọn eléyìí wọn ṣe gba àwọn tẹ bá ti rí luxury luxury pé wọn sá àwọn kaba £30, £20, £40, £50.
Àwọn eléyìí, ẹ̀yin gan mọ̀ pé tẹ́ bá wọ̀ lẹ́kọ̀ọ́, ẹ máa máa jó gbẹdẹ̀kẹ́, tínú yín á dùn. Ẹ lè rock pé ẹ sọmọ ní aṣọ lẹ́wọ̀. Àwọn ọjà wa ni ó pọ̀ dáadáa. A máa continue lọ́la. Eléyìí náà, yellow yìí, ó fine bàjẹ́bàjẹ́. Ṣé wọ́n ti ra? Ok, wọ́n ti ra ti dé yẹn, wọ́n ti ra. We used to have the picture. I think they have bought it. Yeah, they bought it. Sister Vicky, I think you have the picture of this one. This is really pretty as well. Àbíkẹ́ òkè ń jẹ ẹni tó máa ń ó ti yé ẹyin. Mo máa ń jókòó ti details. I'm very particular about details. Ìlú òyìnbó la wà. Tí iye tí yàn fi ń ránṣọ níbí ìbàyí lásán, kó máa rán ordinary kaba yìí, wọ́n lè ní o lọ mú £80, £100 wá nítorí kaba tó simple yìí. And when you come, tá bá taṣọ fún yín, ẹ appreciate the effort mi àṣọ lórí ìsínlé fún jà. Ẹ mọ̀ pé mi síbi tí wọ́n bá ti ń jà. I don't have the time. Ó ti yẹ yín, tí wọ́n ti ń pín owó bá a ṣe máa rówó, ibẹ̀ ní kẹ́ pè mí sí. Gbogbo ohun tí mo fi ń wọ̀nyí, ọ̀pá márùn márùn pẹ̀lú scarf ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ra làfáyà yẹn, mo máa ń sọ fún yín dáadáa pé ó máa ní washing instruction ìyẹn. Làfáyà yẹn, ẹ má lọ jù sínú washing machine. Seriously, your laces, your African outfits, they are not to be dumped in washing machine. Some of them requires hand wash, and even when you do hand wash, make sure you don't do machine one. Tó bá ti di summer, that's what I do. I put most of my things, I put them together, see ẹ̀ǹkùlé or in a bathroom. It's just a very light wash. I use ọṣẹ and you see wash liquid. Akọ́ra fọwọ́ gbó etí ẹ̀ díẹ̀ díẹ̀, because tẹ́ bá jù sí machine, when it spins, it damages the stone, the factory fitted stone tó wà lára ẹ̀. The spinning, even when ẹ bá lo hand wash, spinning yẹn máa yọ àwọn stone yẹn mi, because the heat, number one, the heat tó wà nínú washing machine, ẹ lè fi wé èyí tí ẹ máa fi sínú aṣọ. Just light warm water, ó ti yẹ yín, lukewarm lẹ máa lò tó bá pọ̀ lẹ fẹ́ fi wọ̀. But when you throw it in the washing machine, the heat, irú omi gbóná tó máa produce, ó máa pọ̀, á ṣí àwọn stones yẹn kúrò, á dẹ̀ damage fabric yẹn. So I'm just giving you washing instruction. Someone bought something very good from me, but I guess she's one of those lazy ones that doesn't like to wash with her hands. Sorry, sis, if you're here. Ó lọ fi washing machine fọ̀, ṣó ń bó tòrò tòrò, ṣó ń bàjẹ́. Ọ̀nà ìjì ìjì, ẹ wá aṣọ mi, kí lẹ lọ́jù sí washing machine fún? Ẹ wá rà mí. Ìyá gbọ́dọ̀ mọ ní kẹ́ mọ ṣe mistake washing machine, ká sì mọ tàmí fún yín, kájé máa wà ní tiwa. Àwọn kan pọ̀ ńlẹ̀ o. Eléyìí tún gbé eléyìí náà wàhálà ní ilé reproduce aṣọ yìí náà mọ̀. We only have two left. Ah, aṣọ is stressful ayé yìí láti produce. I can never ever reproduce it again because it is stressful. And tailor can release it on time, but very, very pretty. Ẹ ti rí mi tí mo ti wọ̀ rí. This is not how big it is. This is the shape. You see? Mo ti ní pink ẹ tí mo wọ̀ jáde rí. Can you see? Ara model lára mi, torí tí n bá dẹ̀gbẹ̀ báyìí, ìyẹn ẹ̀ ní rí pùṣùpùṣù. Gbogbo ẹ̀ kò sí packaging ní ìsìlẹ̀ wọ gádùn. Bá ti wọdún kan báyìí, sára mọ́níkà mi. Gádùn àmọ́ ni mi lára. So ẹ ti rẹ́lẹ̀ náà. Iṣẹ́ beautiful. Ó máa ń wà classy, very, very classy. If you know you are not a serious buyer, please don't call me, seriously. Owó ni mo fi ṣàtọ́ kí n ṣe mọ́ dúró lórí fóònù. Mo ṣe block lady kan because the lady called me from IG saying she wanted to buy something. Mo sì ṣe, let me see. Okay, so this fits up to size 22. Can wear this very one up to size 22 and down to a size 14 because it's one size. Even if you are 24, gan awọ ẹ̀. Ó máa ń pẹ́ o, kán tó bá wa hand bead ní kán tó ṣe àwọn kinní yìí míì, a máa ń lo oṣù 3. And there's another lady you ẹ sanwó aṣọ, ẹ wá gba aṣọ yín, aṣọ yín ti wà náà láti jọjọ. Mo ti ń pariwo pé ẹ wá gba aṣọ yín, mi ò gbúrò yín láti last year. Ẹ sì wá gba aṣọ, gba ọdún kìíní náà ti gba design tẹ order yẹn. Tí yín nìkan ló kù. My sister, call me. You know that your, I don't want to polongo ẹ̀ káwọn èèyàn má lọ sọ fún ọ fẹ́ rà because I'm not reproducing it anymore as well. Mi ò reproduce yẹn náà mọ́. Ẹ tètè sanwó kẹ wá gba aṣọ yín. Ah, sorry, ẹ ti sanwó, ẹ wá gba aṣọ yín ni.
Yaba sì wá gbà. Another fabric náà lélẹ̀, àwọn damask tán jojú ń gbèsè ni tẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ iye tí wọ́n sì ń tà wọ́n. So ẹ patronize wa, ẹ bá wa rajà, ẹ súnmọ́ wa, ẹ pè wá pé kí là ń tà. Ọdún ti dé, gbogbo ẹ̀ ló ní nǹkan tẹ́ lè lo àṣebọ̀. Ẹ̀ bá jẹ́yàn tó sanra, ẹ kàn mọ́ra dé kó dẹ̀ ní. And at times ẹ ní láti dé nǹkan kan sí, ẹ kàn máa fílẹ̀ bẹ́ẹ̀, ẹ ń lọ nìyẹn, because ó fine, ó ti yé yín. Àwọn aṣọ ìgbàlódé ni. Tẹ́ bá wé scarf ẹ̀ dáadáa, you use the right earrings. And on some of them, in fact, I mean púpọ̀ gan, even our jewelry are on reduction. Màmá kan tán ra kìíní, mummy, ṣe rí gift yín nínú ẹ̀, birthday gift yín. You know yourself. Ẹ mọ̀ jẹ́ ń dárúkọ yín. I am tired. So this one, that purple one, òun àti eléyìí, what size is this one? Méjì péré tó kù ní ó ti tán. One purple àwọn òkúta èmi náà lẹ́yọ̀kan eléyìí. Mi kì í fi ṣeré o. Ẹyọkan ẹ̀ tí mo níyẹn. I love it when it's hot pink. So tomorrow, I'll try and come and spend like an hour. And be that kò easy, Ayọ̀bísí. I wore the pink one, it's so pretty, and àti gbà yẹn, màá ti ta aṣọ ayẹ, màá ti ta oríṣiríṣi. I don't like to make too much of my aṣọ. Tí màá ti ṣe like fẹ́yàn six, seven, eight, maximum 10 from different regions. Àwọn ẹlòmíì máa ń pè mí wá order láti Australia, America. Some don't even come to social media at all. So I don't like when it's too many. Then our everywhere, and that's why I will create and craft uniquely for my clients. I draw out my designs myself. Because mo believe pé wọ́n ṣàwọn nǹkan kan sìn. Those ones are the what you in the mid luxury kini. Some of them are very, very expensive. They are like skirt and top. Mi mo bóyá màá lè round up ní June, hopefully. But they are expensive. But very classy. I'm telling you. I'm just gonna do one or two. My way I sell one. Then tí order bá wọlé, we now start to increase the production and then we end it there. Ẹ pè mí sórí 07448166348, àbí kẹ́ ẹ pè mí sórí 07376044150. That is lórí WhatsApp. Ẹ bá ń type nọ́mbà yẹn jáde, let me write it here. Ẹ bá ń type, ẹ̀yin tẹ́ wọ online, 07376044150 àbí 07448166348. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí line, mummy Fẹ́túgà, mummy Ọlábísí Alóńgẹ́, ẹ kú òǹgbẹ, ẹ kú àwẹ̀, gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀mí àṣìkà, àdúrà wa gbà lágbára Ọlọ́run. Mo rí gbogbo yín o, mo rí yín bẹ́ ṣe ń kọ́. Thank you so much. Ẹ kú bẹ́ ṣe ń bẹ̀rẹ̀ mi ní gbogbo ìgbà. Mo kú wà lálàáfíà. Àwọn tí mo tán rí mi bá sọ̀rọ̀, rí mi bá sọ̀rọ̀ tán jẹ́ àwọn èèyàn mi ni o. Mi sọ àwọn Facebook random people, mi wà available for every wish wash. Èmi èsì fún yín olówó nígbà yìí àti tó bá wù mí. Mi kì í wẹ́ni tó máa lọ jà lórí Facebook tán máa ti dànù kí n tó wọ mọ́ra pé mo fẹ́ wá fún lówó. Mi ò kì í ṣe, it's never my pattern. Ẹ béèrè dáadáa kẹ́ tó wá sọ́dọ̀ mi, torí mi ní fún yín, mi ì sì ní fojúlẹ̀ ẹ bá kọ message lẹ̀ láti sì wọ next year. Èèyàn kì í fọwọ́ ara èèyàn yan nǹkan tó máa pààyàn, ó ti yé yín. Àmọ́ tá a bá ti dá ẹ fún dùn pé ohun tó máa pa ẹ́, tó máa ṣekú pa owó ara ẹ̀ ló máa lọ fi wá jáde ibi tó jókòó ara ẹ̀ sí jẹ́jẹ́ nìyẹn máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So orí ibi táwa yóò wà toxic gan and dangerous. Ogun ilé a sì máa papọ̀ papọ̀. Àwọn ẹlòmíì wà rò pé àwọn èèyàn ẹni nínú ilé wọ́n wá àwọn tán close wọn ẹtẹjọ́ ń jà lórí Facebook. Irú èmi ìdí mọ́ rẹ́rìn pé bí yàn bá tiẹ̀ bá yànyàn ẹ̀ yẹ̀yàn gidi. Gbogbo ọ̀rọ̀ tán pa lọ́tún lọ́sì àti lọ́dọ̀ A àti lọ́dọ̀ B, èwo nú ẹ̀ ló múlẹ̀, wo làṣírí wọn ò tú? Ṣé bóun náà là ń gbọ́ náà ń pa mọ́ra wọn ṣe? The same style tán lò fúnra wa náà lò fúnra wọn. So kí wàá ní káwé? It is what it is. Ah, kìlọ̀ fọ́mọdé. Gbogbo àwọn eléyìí a ṣe reduction lórí ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀sọ́. Ẹ wá bá wa ra wọn. Earring lélẹ́yìí o, full set dẹ ní o. Earring ni, full set ni.
Mo máa ń try kí n bá yín fi àwọn nǹkan tó kọ́, ó ti yé yín. Àdẹ orí most of them mo ti ń ṣe clearance, ó ti yé yín. Gbogbo àwọn mid luxury yẹn, big ones yẹn, àwọn yẹn ọ̀tọ̀. Wọ́n mọ́ ní jewelry costume mi, ó máa ń wọ̀ to £600, £500. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó máa ń patronize mi. Mi sọ àwọn ilé tó rẹ̀, mi ò kí ń gbé wọn síta. Téèyàn bá ní function tó ní nǹkan náwó tó fẹ́ ṣe ahẹ́n, then I negotiate, máa kó wọn jáde pé kí ni budget yẹ. Tí gbogbo àwọn ilé ẹlẹgbẹ́ kẹjẹgbẹ́ òun ní bí ẹ kò fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ẹ fẹ́ lọ mọ́ṣáláṣí, àsàlátù, ẹ rọra kó wọn sọ́run, tó ti yé yín. Kò sí anybody tó máa mọwọ́ sọ̀kù. Ó ní bangle, ó ní gbogbo ẹ̀, ó ní earring. Ẹ fi rọra ẹ ṣe bó tí mo lẹ́wà ṣàpọ̀n. Má ṣe kọjá ara ẹ, má torí pé o fẹ́ wago aláàgó ṣiṣẹ́ bí àwọn kan lórí bíbà. Ẹ má wago aláàgó ṣiṣẹ́, má fọ́n bú nǹkan tẹ́ ẹ̀ tó o. Ń tẹ́ ẹ bá tó ní kẹ́ sọ pé ẹ jẹ́ o. Gbogbo ẹ̀yin òbí gidi, Ọlọ́run á fún wa lérè. Tọ́mọ ẹ kó lè fún ẹ ní ìsinmi, kó lè gbé orúkọ tó da wálé fún òun fúnra rẹ̀ pàápàá ní ẹ̀sìn àti lọ́jọ́ iwájú. Bó o bá tọ́mọ ẹ dáadáa, á kọ́ sí yílà yìí lọ sínú ayé tiẹ̀ fún ara ẹ̀. A ní tọ́mọ rẹ o, tó bá ti dàgbà, ẹ̀kọ́ tó kọ́ wọn kò ní kúrò nínú. Tọ́mọ ẹ dáadáa. Mo like set yìí, ó beautiful. Òun náà wà on reduction. Earring ẹ̀ dẹ̀ fine, very pretty. Earring ẹ̀ nù, very very pretty. Ẹ pè mí kẹ́ order, ó ti yé yín, ẹ ti rí bí ìgbà míì wọ́n máa ń fine ju ojú lọ. Ọlọ́run jẹ́ n ráyè. Mo ní gadget oríṣiríṣi. Ọmọ ń ṣìra kinní fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta. Àbúrò mi kan ó send ẹ̀ sí mi, sister, wọ́n máa ń lo kinní yìí, kí máa lò ó oníná méjì. Àbúrò mi ó wà ní yàrá mi lókè. Má lò ó, má bínú sí mi o, mò ń rọ́wọ́ ẹ̀ bíbá ẹ̀, má ṣe lò, má worry. Ó ní wọ́n ń lò ó sí kẹ́ máa lò ó, kẹ́ máa fi brighten. Dáyọ̀ Ṣógúnlẹ̀, èèyàn yìí ẹ́ ó yàtọ̀ fún brọ́dà mi. Àwọn èèyàn tèmi nìyẹn lẹ́gbàá. Omi kan náà lájọ mu. Àwọn tèmi tájọ mú jẹ̀bù náà tún wà ń bẹ̀, so ẹ patronize wa fẹ́lẹ̀ náà. Ṣé ní gbogbo ẹ̀yin tí mo dárúkọ kan síwájú, mò ń rí yín o, mò ń bọ̀ wá bá yín o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ọ̀rá máa jẹ ayé yín nílùú òyìnbó, ẹ̀yin ọlọ́ba dé yìí, ẹ má wàá bá àwọn ọmọ onídọ̀tí tán máa bá tiyín jẹ́. Wọn ò ṣe súnmọ́, wọn ò ṣe bá dòwò pọ̀. Like seriously, ẹ máa jẹ ayé yín lọ bó ṣe wù yín, ẹ lè mọ jẹ́. But ṣe rí tẹ́ bá tún wá lọ kó sọ́dọ̀ àwọn ọmọ kan tó wá lọ ń forúkọ yín jà, èdè nìkan ni ó ti yé yín. Wọ́n fẹ́ ṣe bí alára, àwọn á ní ẹ "I am this, I am that." Àyẹn ò dá o. Nǹkan bá lò fún wa làwọn ti yé yín. Ibi tán bá gbà la máa lò, ibi tán bá lọ yẹn la máa lò ní weapon. Yes. The phone number is 073 760 44150 or 07448166348. Most of our jewelry yẹn ló wà ní orí sales fún Eid Fitri. Má try láti bọ́ta lọ́la, má try láti bọ́ta Sunday, even kó má ju 1 hour lọ, má tún ṣe bọ́ta. So ẹ mọ wọn ara yín gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Mo ti sọ pé láyé mi lórí Facebook yìí, mi rí nǹkan tó fẹ́ gbé mi kí lọ máa bá kí ni mo fẹ́ wá débi pé mo lọ ń ṣọ̀rẹ́ oníkókókókókó pẹ̀lú àwọn ọmọ tí wọ́n wọ́ sí. Mo discover pé àwọn tó wà lórí fracas àti most of àwọn èèyàn tí wọ́n máa rò pé ẹ fẹ́ ràn lọ́wọ́, wọ́n wá sí ní gòkè ni. Ah! Ẹni tí ò bá ṣe rí, mi ò ní kò séèyàn dáadáa mọ́, èèyàn dáadáa ṣì wà, ó tún wọn wọ́pọ̀ mọ́. Ó ti yé yín, wọn ò wọ́pọ̀. Ilé náà set ni, ó sì fine. Ó ṣe wọ tí wọn bá wọ something black àbí nǹkan kan. Gbogbo àwọn ilé ló wà ní reduction, clearance sales pàápàá. Tẹ bá pè mí, ó ti yé yín, wọn ò wọ́pọ̀ mọ́, because mo máa ń wò ń gbà mí pé tí fracas bá continue báyìí, káwọn olórí burúkú ìyá àsàlẹ̀ kan náà kán wà bẹ́ẹ̀, kán máa láwọn fún yàn lówó, àwọn sponsor ẹ̀, wọ́n máa gbé voice note wọ́n tó máa yẹ pé Olórí burúkú, tó bá ti gbọ́ voice àwọn èèyàn, olórí burúkú ẹ̀ ló máa wá rí voice ó wá dorí tiẹ̀ tó sọ pé tiẹ̀ kọ́ ni. Ṣé òun wáyìn ni? Kò lè yẹ wá àtàwọn sponsor ẹ̀ nínú ilé o. Ṣé ìtọ́ka wa o? Ìwọ tó máa ń rí voice ẹ̀, tó bá ti gbóhùn olóhùn, wàá máa bọ̀ ní gbùrùgbùrù, inú á máa dùn. Inú á máa dùn, wàá máa gbọ̀n, wàá máa send ẹ̀ sí wọn. They should play it, they should play it. Òun ló ń sọ̀rọ̀, olórí burúkú yẹ ẹ, wàá máa gbé yẹ ẹ ṣépè bẹ́ẹ̀. Máa wọ ẹ̀ báyìí gbà mí pé oúnjẹ tó máa jẹ dọ́jú ogbó tó máa bì ọwọ́ ara ẹ̀, ó ti fi dáná ẹ̀, ó ti sè, kò síbi tó lè mọ yẹ́sì, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. Bísí Wise ní ìṣó búbú mọ̀ búbú wà ń bẹ̀. Ẹ mọye tí mo ti ṣó lẹ́nu gbà yìí, alẹ́ yìí ń dùn mí kí ilé wá kú. Wọ́n bá pè béèyàn bá pè pé èjè fún wa ń kàn bá ẹni tí ó, I don't want èèyàn tí ó serious o. Ẹ mọ́ pè mí bẹ́ẹ̀ bá serious o. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Set kan náà lélẹ̀, ó beautiful bàjẹ́ bàjẹ́. Ṣe ẹ láti mọ iye ẹ̀tẹ́ bá rí, ẹ máa screenshot ẹ̀ fún mi ni. Ó ti yé yín. AJ, we love this, give it to us. Kò sẹ́ni, kò sówó rẹpẹtẹ táwọn ẹlòmíì ló ń kóra gold mọ́, kò sówó ńlẹ̀. Àwọn tó bá ti ní ní rẹpẹtẹ ńlẹ̀, everybody ọ̀rá ń tọ́jú ẹ̀ ni wọ́n fi dewó mọ́lẹ̀. Àwọn tó bá, àwọn kan rà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n rà ńgbà tó ṣì ìgbà tó lọ ń pèsè fún rẹ̀. Àwọn kan rà ńgbà tó wà reasonable tó ti ní àsìkò ní gbogbo nǹkan. Mo yẹ sọ fún ẹ pé wọ́n wá gbọ́lá gbé ṣiṣẹ́ jàre. Owó tiẹ̀. Wọ́n wá gbọ́lá gbé ṣiṣẹ́. Àwọn obìnrin fún mi ní ìṣẹ́jú kan. Ẹ má bínú. Mo ní plumbing work, ó ti sú mi. Wọ́n ti ṣe plumbing work restroom tó wà nísàlẹ̀, òun náà tó fẹ́ múyàn kan tó wá wò bí a lè bá mi fix ẹ. Gbogbo àwọn búbù yìí ṣì wà ń bẹ̀. Gbogbo àwọn ilé náà tẹ́ bá lọ Nàìjíríà bí ayọ̀ strap ẹ̀ kúrò lọ́lọ́kọ̀ òjọ̀kan with a long chain. They are very classy pẹ̀lú long chain gbogbo ẹ̀ ṣẹ́gẹ́ yín. Wọ́n wà stoned, very classy, more like voile, bí jacquard voile náà ni wọ́n, in different colours. Ẹ máa rọra ju long chain ni mo máa ń sọ fáwọn èèyàn nígbà mi pé when you dress simply and classy, it gives more volume than when it's very much everywhere. Do you get it? I don't know how else. Ọwọ́ ẹ̀ lélẹ̀, ọwọ́ ẹ̀ beautiful bàjẹ́. Sí ẹ̀yìn, that's the hand, that's the sleeve. Wọ́n pleat ẹ̀ ṣẹ́rí zigizaga. Ah. Ọlọ́run á ṣàánú wa. Gbogbo ohun tí máa ń wò ń bíbá ẹ̀, mo máa ń gbádùn ẹ̀ ń tèmi ni. Ohun tó bá gbìn ló máa ká. Gbogbo wọn tó bá ti ń lé ọmọ làkejì ẹ, tẹ́ pé bí kò bàjẹ́ fún wọn, bí tẹ́ pé gbogbo intention rẹ tó bá ti sún mọ́yàn, kí ni mo lè rí, kí ni mo lè gbà? Èmi stand out o. Wàhálà ẹ̀ ní ohun tí mo lè gbà lọ́wọ́ ẹnikẹ́ni. Wọ́n lè parọ́ òwe yẹn fúnra wọn bọ̀, kò ń ṣèmi àbíkẹ́. Àwọn alákọ̀ ń bìbà yìí, alákọ̀ gan ó yẹ yín. Colour yìí náà wá ibi tá a bá polówó délé yìí, eléyìí náà wà la máa fi dúró. Ẹ screen munch kẹ send ẹ̀ sí mi. Àpolówó eléyìí gbà kan, ó ti tán. Very pretty. Ọwọ́ ẹ̀ lélẹ̀. That's the sleeve, that's the sleeve. It is a round neck. Let me sew this side. Okay, that's the sleeve. Apá ẹ̀yìn, ọwọ́ ẹ̀ lélẹ̀, ọwọ́ ẹ̀yìn ṣẹ́tìrì. Are you guys there? Okay. Ẹ screen munch kẹ́ send ẹ̀ sí mi. Èmi ò ní ohun tí mo lè já, èmi tí mo lákọ, kí lèèyàn fẹ́ gbé dání nísinsìnyí gbọ́n gbogbo àwọn nǹkan àbàṣà Nǹkan tó lè dójú tíyàn, òun nìyẹn máa ń jù sọ́dọ̀ ọ̀tá. Àmọ́ ọmọ wàá jù síbi ìbónú, òun náà sáré ràn á rò pé òun wìn àyà lọ jókòó. Èèyàn dẹ̀ máa ń dáṣì kàníkà kán ba lè parí iṣẹ́ síra wọn lára kí wọ́n ba lè rẹ́rìn. Tí bá wò wọ́n tán bá ń kóra wọn jọ ní méjì bíi mẹ́ta, mo máa ń rẹ́rìn gbà mí. Eléyìí náà ẹ pè mí. Mo ń bọ̀ ọ́. Ẹ ó jọ nínú. One second. Bàbá yín ti pè yín yẹn lẹ́sìn. Mi ò rò pọ́n tí dé géètì ẹnu ọ̀nà rádà. Wọ́n láti bá mi fix kìíní yẹn. Anyway, mi ì ní pẹ́ kúrò níbí báyìí sí, ṣó ti yé yín? We have white boo boo. We have a lot of white boo boo sef. Do we? No, not a lot. Pardon me. I have a few left, but I have boo boo. You can call me on 073 760 44150 in case I'm not able to showcase everything. But we have boo boo. Ẹ jẹ́ n wò náà. This is very pretty lace. Have we showcased this before? It's very pretty. That's a size 16 though. This one is a size 16. Can you see? That's a size 16 and it's very pretty. Very, very pretty. Ó fine gidi gan ni. Gidi gan. Can you see? It's really pretty. And the style, this is like a size 18, size 16. So, and the hand is super beautiful. You can see the hand is super beautiful. I have it in bubu as well. But this is like a line, very full, is everywhere. You can see. Ṣé rí pé wà everywhere. Màá try bóyá body lálọ́ pé á lè uphold ẹ̀. And it has a scarf, ọ̀pá márùn-ún gẹ́rẹ́gẹ́ ní stone white, very pretty stone white. Let me show you. Aláwọn míì ta fi on one one sales buy. Okay, we have this one too. Hold on. Yeah. Mo tún ṣì máa wá lọ́la torí mo fẹ́ kẹ́ ra aṣọ ọdún. This is another bubu. Is this one bubu? This is bubu now. See, bubu. This one is bubu, is different. You know. So these are the last set. Eléyìí náà six la ṣe wọn bá tó ṣẹ́kù lélẹ̀. But bubu lélẹ̀, V neck. Look at the neck. That's the neck. Very suitable for ìtúnú àwẹ̀ nílùú òyìnbó. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ lé tẹ́ ẹ̀ wáṣọ tẹ́ ẹ máa fi lọ sí mosque. Mo ní damask náà. Wọ́n ti jẹ́ ẹ̀wò náà. Eléyìí. We sold this lace o. We sold this lace. This one too is very pretty. Ah, this lace really moved. Ẹ bá àwọn lè wà ní sales. You can call. This one is on reduction because they are really pretty. Àti ṣe wọ́n is a production after before the last pàápàá. So I think I have two left. This or three. Ó ti tán because aṣọ náà really fine. Ó tètè lọ. People really love it. So can you see? That's the borders. And we have reduced it now. You see?
But the first set, those are new dry lace. Pretty as well. Nǹkan tó wà reasonable tí ò wọ́n jù, òun náà là ń gbé wá fún yín. Àwọn míì wà nínú gbogbo àwọn eléyìí. Àwọn eléyìí wà on sales, sales gidi pàápàá. Tẹ́pẹ́ kan wáṣọ tẹ́kọ̀ máa wọ̀ lọ sí Jímọ̀ ni. This one, they are on sales. This one is on sales as well. So call me for it. They are on sales. This one, wọ́n wà on sales. At least ẹ fẹ́ lọ Jímọ̀, ẹ kò fẹ́ wọ white. Ó ti yé yín, àbí just small àwọn kí ló máa pè, community hall party yẹn. And it's on sales. Very ridiculous sales. We have about six of them like that that I selected out. Ọjà àwọn ready to wear nìyẹn, bó ṣe máa ń rí nìyẹn. It's not easy. Kí ọ̀tá lace. That's why mo ṣe dágbá ọlọ́pàá márùn-ún mi sọ́tọ̀ ready to wear. I'm getting tired of it. So, and I have my reasons tí mo ṣe tí launch nǹkan tí mo fẹ́ launch fún yẹn ṣáà lè sùn. Lẹ́nu pé mi ò kánjú ṣe nǹkan bí ìrẹ́ wa gbọ́ aláàgó ṣiṣẹ́ láyé mi. Mi ìdẹ̀ kí n bá wọn tàtàkùtà. Mi kí n ta pàǹtí bíbà yìí. Ẹ ṣáà máa fi message yín lẹ̀ sórí 07376044150. Eléyìí náà wà on reduction. It's pretty, it's cord. Agbádá ni. Agbádá ni, cord ni. Wọ́n fi ṣe V-neck. Last one lè ṣe. Okay. Ọlọ́wọ́ síbí náà ti ta bí méjì. You see, there are some fabric, but it's really pretty. Off shoulder báyìí. Ó máa ṣó gbogbo èjìká yín, ṣe ti rí. Very pretty. Ó ṣe fi ó ti yé yín. Ẹ fẹ́ gbàlejò nínú ilé ní nǹkan kan, ẹ fẹ́ jáde, ẹ fẹ́ lọ, ó ti yé yín. Ẹ pè wá pẹ̀lú scarf ní ọ̀pá márùn-ún ní gbogbo ẹ̀. Okay. Ọ̀la tí bá jáde, má yẹ kó rẹ̀ mí ju torí ṣe bọ́ ìwà yẹn, ibi kan wà yẹn náà máa wà dọ́là àtúmú látọ̀la. Ọlọ́run jẹ́ nsùn rí. Ẹ mọ̀ pé iṣẹ́ ká máa taṣọ kò ń ṣiṣẹ́ tó kéré. Ẹ máa bá ń ka nọ́mbà síbẹ̀, 07376044150. When I finish, I'm going to edit this chat. Màá tún kọ nọ́mbà sórí ẹ̀ sókè lọ sórí ẹ̀kẹ́ lọ máa mú 07376044150 àbí 07448166348. Bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan ẹ pé tá a bá ní ká sọ̀kò sójà, ó máa ń bara alẹ́ ẹ̀ nígbà mi. Mi really like máa fòró yan oró bọ̀ṣẹ́ ríbi tá a wà yìí, àwọn èèyàn yàkà gan. Bọ́n bá dà ẹ́ lóògùn, mo bẹ̀ fọ́ wọn lẹ́yìn kó fọ́ pa. Bó ṣe lè gbára ẹ lọ́wọ́ wọn nìyẹn. I'm telling you, wọ́n bá dà ẹ́ lóògùn nù, òfin Mósè ni kò lò fọ́ wọn lẹ́yìn kó fọ́ nífọ̀ọ́ tí ẹ̀yìn yẹn ò ní lè sọmọ mi débi pé ẹ mọ́dìyẹ ẹyí níyì tí òfin nílé wáyé ẹyí látàdánù. Bó ṣe lè gbára ẹ lọ́wọ́ wọn ni. Tó bá ní fẹ́ máa ṣe hàn, ó sì yẹ tèmi yé mi, wọ́n máa padà wá fún ẹ tó máa fi gbẹ̀mí ẹ̀. Some of them say wọ́n support Lizzy. Tèmi lè yé mi. I know what it feels like kẹ́ máa induce èèyàn pẹ̀lú pain daily, even tí ó bá dá yín lọ àbí kẹ́ kọ́kọ́ lọ bá bó bá wá di wèrè lọ́mọ yín lọ́wọ́ tẹ wá wẹ́ni tó máa bá yín control ẹ̀. No, ìjọ tẹ́ ẹ fi da légbò oríṣiríṣi egbò yẹn, ó dijọ́ tó bá jiná tóun fún ara ẹ̀ rí pò jiná báyìí, kò ẹ̀ tó lè rójú rere ẹ̀ àbí kó tó lè yíṣẹ́ padà. Ó dijọ́ tó bá jiná tó wo bẹ̀ tó rí pò gbẹ. Mi kì í báyọ̀ live life èèyàn the same way béèyàn ṣe ó lè mọ ibi tó dùn èmi náà. Èmi nìkan lára ló mọ ibi tó ti dùn nígbà tẹ́ ẹ̀ ń ṣe ká tẹ́ ẹ̀ ń bá tèèyàn jẹ. Tẹ́ bá rò pé bẹ́ẹ̀ ló ṣe máa ń heal ní dé ẹ̀ ń ṣeré ni, kò kì í heal bẹ́ẹ̀ lọ́wọ́ kan, but it is well. Èèyàn mo máa ń wá àwọn ẹlòmíì jà fúnra ẹ orí bó bá fi wọ́n lẹ̀ wọ́n ọ̀gbẹ́ ní ẹ̀wọ̀n ní padà. Àwọn tó dẹ̀ rò pé wọ́n bá wọn lọ́wọ́ sí ni wọ́n lọ́wọ́ sí ogun tí wọ́n rò pé ogun kékeré yẹn, ẹ̀mí ẹni wọ́n wá wá kò ṣe pọ́n wá ṣeré. Àwọn tó ń sponsor wọn wà lábẹ́lẹ̀. Dájú pa kálá, wàá dájú pa, má gbọmọ lọ́mọ pọ̀n.
Ẹ̀yin tí ẹ ò tí gbé tí ẹ pọ̀n tán. Ó bá rọ́mọ, ó bá ti rí báyìí lọ́wọ́ tá a wà yìí, ibi tá a bá dé pé wọ́n fọ mọ́lẹ̀ tó dẹ̀ ti rí pọ́nmọ aburú ni, báwọn run pa mọ́lẹ̀ kó má bàa tún yí wá sọ́dọ̀ tiẹ̀. Òfin tí Facebook kọ wà ní rún parun àwọn tó ránṣẹ́ ráwọn alátìlẹ́yìn ẹ̀ nítorí wá bá ẹni bó ṣe lẹ́lajá nìyẹn. Ẹ wọ́n nà, wọ́n ń ṣe kinní kan kó ṣe wọ́n ni wọ́n nà agbọ́mọlà ọ̀ràn. Ẹ wá ẹ̀yin tèmi, ó tún dọ̀là, jẹ́ ká fi òkú sọ́la. Tó bá dọ̀là, abẹ́rẹ́ lórí jewelry, àtúwá bẹ̀rẹ̀ sí ní showcase àwọn aṣọ yìí. Mo láwọn àǹkárá kan tí wọ́n tiẹ̀ beautiful, àwọn àǹkárá style àwọn sísí ní ẹ̀yìn tẹ́ ń lọ church, tẹ́ máa ń like psychedelic tó yẹ kó dress like a babe. Mo ní wọn náà lọ́wọ́. I don't know why people have not really seen the beauty of these dresses. They are one. Hopefully I will have time to dress my hair really nicely tomorrow, then wear this ankara and you get to see the beauty. So I'm going to leave it here. If there's any other thing you want, ẹ feel pé mi ò showcase. Ẹ ọjà pọ̀ gan tí mi ò showcase lé ní, I won't lie. Bóyá 2% ní ohun tí mo ṣò lé ní kí sì lè wá kó wọ́n rẹ ọ̀tá mi o. Ká máa gbọ́jà, ká máa tún, ká máa dèṣe wá jẹ́ nǹkan kékeré. Ìgbà sí ni pé kí tí mi ràn mí lọ́wọ́ kò sí bí báyìí. Gbogbo wọn náà ti di sísí mọ́ ọ́n lọ́wọ́. Ọlọ́run á bá wa wò wọ́n dàgbà. Àtọ ayọ̀ bísí ó fi mí yẹyẹyẹ. Bẹ́ẹ̀ ni ẹni táyọ̀ bá gbọ́rọ̀, ẹ má wà bíbá. Mo ti bú já kan tó lóhun Bímbọ̀ kínní kan kò sí. Ẹ má lórúkọ ọba wa kí wọ́n máa fi kọ́ sí nonsense. Bá tẹ̀lé ẹ lẹ́nu lórúkọ àwọn ọba wa tá a bọ̀wọ̀ fún yẹn, máa wọn block yín ni. Ẹ má wá sí bíbá yìí o, ti yé yín. Ẹ lè ṣe fake profile bẹ́ẹ̀, má fẹ́ dédé kúrò àwọn ọ̀tẹ̀ àwọn bàbá tèmi tí mo respect. Ẹ wà lórí ọwọ́ yín. Nǹkan kò síbi náà bíbà, kò sí bẹ́gibẹ́gi, à ń dódòkúdò, à ń rìnrìn ìdọ̀tí, à ń jẹ nǹkan tí ò yẹ ká jẹ. Ihun tó bá máa ti yàn lójú tó ò ní lè gbé bọ́ta tájé máa rí báyìí bọ̀ tí wọ́n gan ò ní lè sọ pé lágbájá ò jẹ́ràn jẹ. Wọ́n ní lágbájá ò jẹ́ràn jẹ, ó ní ta ló máa jẹran tí kò ní yọ̀ o? Wọ́n wá sọ pé báwo ló ṣe mọ̀ pé kò ní yọ̀ o? Ó ti yẹ yín. Rìnrìn ẹ kó mọ́, má ṣe tó máa dójú tí wọ́n gbọ̀ngàn fún ara ẹ tó máa bọ́ sẹ́yìn ilẹ̀kùn tí wàá ti sunkúnsunkún, wà wá bọ́tà, wàá tún ló gbà kó. Ìyẹn ìrìn ìdọ̀tí òye ọmọlúwàbí. Ẹ jẹ́ ká máa lọ sílé. Mi ò ní case pẹ̀lú yẹn, èèyàn ní case pẹ̀lú mi, àmọ́ gbogbo ètò kan owó Ọlọ́run la fi sí, torí ó sì máa gùn. Wàláì, mo fọlọ́run búra, ó máa gùn. Mi ń ṣèyàn tó máa ń sọ̀rọ̀ wọ́n á ní àgbàlagbà ó ṣe inú kòdòrò, àgbàlagbà ó ṣe inú kòdòrò, máa ṣe wà nínú mi. Àgbàlagbà ó ṣe inú kòdòrò, òun máa ṣe wà nínú mi. Ó ti yẹ yín. Ẹ jẹ́ ká fi òkú lẹ́bẹ̀ẹ́ fún àgbàlagbà. Àgbàlá bí kẹ́ni gbogbo ọ̀nà ọ̀la ìtàláì ó lè máa sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ títí mi ṣe kí n sọ̀rọ̀, mo mọ̀ ìgbà tó yẹ kí n sọ̀rọ̀, mo mọ̀ ìgbà tí ò yẹ kí n dún rárá. Tèmi yé mi. Thank you, everyone. Sure, my skin is glowing. It is glowing. Ah, yín lè sọ secret mi fún yín. Ẹ mọ̀ wá ṣe rí bẹ́ẹ̀ ṣe wà bí tẹ́ ń bẹ̀rẹ̀ sí àwọn eléré ibú náà gbátọ̀ mú yẹn láti other side. Àwọn náà wà níbi tí wọ́n fẹ́ gbọ́ tẹ́lẹ̀. Mọ́ ń ṣe ẹ̀yìn lè ṣe ẹ̀ mọ́ ẹ mọ̀. Ẹ lọ́ máa gbàdúrà, kẹ́lẹ́ máa gbàwẹ̀, kẹ́lẹ́ máa mu plenty of water. Mo love yín. I have to go. Call me for anything you need. Ẹ bá mi kọ gba àwọn nọ́mbà yẹn bọ́tà, màá tún tag nọ́mbà yẹn sórí show yìí sí ti bá ṣe tán. If you want anything, you need anything, ẹ pè mí. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ọjà sì pọ̀jù àìsí ìta one third, like I said. Ibi tí mi ti dè mú mú nípele nípele ṣe ní gbogbo bí bàbá yìí. Èyí tó pọ̀ jù ní gbogbo bẹ̀rẹ̀ àti débẹ̀. Àwọn àǹkárá náà pọ̀ rẹpẹtẹ tá a máa fi get ready for summer. Ó ti yé yín láwọn ọlọ́pọ̀ tó fà yín mọ wáyé tẹ́sí pé. Eléyìí sì mo ti ro àwọn míì jáde nínú kinní summer ni, ó dẹ̀ beautiful and it's for summer. Ó lè wọ̀ ṣeré yín. It's really pretty for summer. Wàá kàn ra wọ̀ pẹ̀lú ṣòkòtò ni. Very, very pretty for summer. I like the style. Ó fẹ́ dàbí aṣọ tí mo wọ̀ ní Christmas, ibi lápá ẹ̀wà bíi jacket. Ó kàn máa drape ní, so it can fit a size 18, 20, 12, 14. It's a one size, but very pretty. I'd rather have a size 16, 14, 16, 18 weight, not a 12. Except that you like something flow, you like it big.
This jacket is very, very pretty. We only have a size 10, 12. I have a 14, but very pretty. Well tailored. Ìtàwọn Ankara ńlá. Very well tailored. Look at the hand. It's well tailored. It's a jacket. So I'm allowed jacket no, but the almost smaller size ló kù, àní ńlá mọ́. Fáwọn èèyàn tó wọ size 10, 12 làwọn eléyìí. Last last ni wọn, àwọn kékeré tó kù lórí rẹ̀ o. Báwọn kan táwọn èèyàn wọ̀ ń sìn lélẹ́yìí, ìwọ tó like kó máa ṣára lẹ̀ nìyẹn o. We only have one of these two left. Mi ẹ mọ̀ pé mi ò ń ṣaṣọ pípọ̀, it depends on the demand. Only one of this is left, just one. See, just one of this is left there. Ẹyọ kan yẹn ṣoṣo ló kù. Most of you, you don't get to see the beauty of this dress until I put them on. They are actually very pretty. This is not the same blue as the one I wore. This is like a teal blue, navy blue lèmi wọ̀ yẹn. Ó fine bàjẹ́ bàjẹ́. I don't know why people don't get to. You see, that's the hand. Very big. The hand is bulgy towards the end, narrow up here. It's really pretty. And I have them in about five different colors. Very, very pretty. See? It's very pretty for those of you that like ẹ máa wọ kaba ìsàwúrà bíi tèmi ni o. Anytime we enter a store, once Angela sight all this teacher looking dresses, she say, "Mom," and she like, "Mom, money, what kind of dresses?" I used to love midi dresses because I'm tall, so midi dresses suit me. I don't care if they are flare or they are narrow or they, I just love dresses. So tó bá ti ráwọn kaba àwọn teacher yẹn báyìí, báyìí, "Mom, màá ní o ṣe é filẹ̀ lọ́ra sí ẹ̀." I don't buy for it because I love them. I actually do love them. They are my kind of things because I'm a tall girl. Dresses man suit to tall girl kò matter. So ti yé yín. So mi ò mind. Ah. Voile kan náà lélẹ̀. Very pretty. Àwọn style àwọn ará Èkó yẹn, àwọn ìyá mi lẹ́kọ̀ọ́ ti yé yín. Very, very beautiful. Am I wearing to show you the beauty? It's my kind of thing. My kind of thing. May not say Sherry. Golden kìíní nínú gbogbo ara, gbogbo nǹkan báyìí lè fi ṣe ìtúnú àwẹ̀, lè fi ṣe Easter nínú ilé. Ó depend. Gbogbo etí ẹ̀kẹ́rẹ́, etí ajé ẹ̀ lélẹ̀. Very beautiful. Ṣé ti rí? They are soft voile. Gbogbo àwọn voile tó ń rẹ́ nísìnyí ti gbàlódé tó tún wọ̀ nísìnyí nìyí. Okay. Tọ́pẹ́ Dúrójayé, you said I should finish the gist about the surname Shofela. So you see, when people were tagging and saying, "AJ, you have to do the needful. It is you, this lady." Kini burúkú gbé gorodo mi pé she has been coming for you, working for some people. Mo wá wo surname ẹ̀ yẹn. So mo wá lọ trace ẹ̀, ṣé ń gbọ́? Mo wá lọ trace ẹ̀. Do you know that that person tí mo fi wọ̀n, tí mo sọ pé mo consider, said, "Oh, this girl, ìyàwó lágbájá báyìí báyìí báyìí. Yes, we know her. We know." I'm like, "Really?" I don't want to say much. Like, you know this kind of person? Ó ní kí ló pè mí àti imagine if I had gone to do what I ought to have done to her the same way she came to marry me unprovoked. Ó yẹ kí n lè dá wọn lóhùn times three. Mi ò fi àjẹyàn, mi ò forgive anybody mọ́ lọ́wọ́ yìí. Bí tí mo sì lè ṣe, mo ò fẹ́ mọ̀ ní pé really. Ó lẹ tí mo ròyìn jágbàjàgbà báyìí. Not someone close, but with the name and the picture and this person with her. Do you understand? Tí wọ́n bá ní kí wọ́n lè sọ̀kò sọ́jà báyìí bá mi, ó lè lọ bá ara léèyàn, ó lè lọ bẹ́ẹ̀ ni tó súnmọ́ ara léèyàn pàápàá.
But then ó máa ń níbi tí wọ́n máa ń ṣe sùúrù dé. Bọ́ ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀ bá wà náà tó fẹ́ dẹ̀ lóògùn, fọ́ lẹ́yìn dànù padà. Confirmed. I'm telling you, ibi tí mo bá dé ni pé bí ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó bá wà nínú àwọn tó fẹ́ dà mí lóògùn níbi tá ilé ayé ti dé yìí, fọ́ lẹ́yìn padà straight straight, because tó o bá fọ́, ó máa lọ pawọ́pọ̀ pẹ̀lú àwọn olórí burúkú, irú àwọn játijàti tó wà níbí báyìí, àwọn ẹlẹ́sìn Grammy, láti bà tiẹ̀ jẹ́ ni. Wọ́n pọ̀. They just want to be popular by all means, desperately. So I'm going to leave you guys here today because you can tell I will have a lot to do and to tidy up tonight. Èmi nìkan náà ni mo ń lọ sí gbogbo ìdílé náà mọ̀ yìí. Ó ti yé yín. She's no, this person is not from Ondo State. Someone to someone that is, ó ti yé yín, close to her. No time to check time, no time to waste time. Ọba ṣe ń yí yín báyìí, ẹ fọ́ lẹ́yìn, ẹ fọ́ pákó, ẹ fọ́ fún ara ẹ, ẹ fi dín ìrẹsì kó má yín mọ́ mí mọ́. Ẹ ṣe lè jagun ayé nìyẹn, because ìkànnì wọn mi mọ nǹkan tó ń gé nínú gbogbo recycled orí burúkú òṣì yìí every now and then, like ṣọ́nfẹ̀sìn ṣàwúre fún wọn ni. It's like wọ́n fi ẹ̀sìn, wọ́n fi ṣògùn àwúre fún wọn. Fẹ̀sìn ṣàwúre. Bẹ́ẹ̀ sì bá ti ń di tó ní Grammy aláwọ̀dù, ó ti di fẹ̀sìn ṣàwúre. Fẹ̀sìn wọ́n fàwúre, wọ́n fi ṣẹ̀sìn ni. Oògùn àwúre tó ń ṣe fún wọn, ẹ̀sìn náà ní kó máa fi ṣe round. I'm gonna leave you guys. We'll come back tomorrow by the special grace of God. I have a bit of cooking to do. I'm not sure because every time I will àti a gbọ́dọ̀ polówó kínní yìí again ní lọ́la sọ́tún láti máa fi mú gbogbo nǹkan tó wù yín tàbá sáré bá yín post ẹ. Message mi lórí 07376044150 or lórí 07448166348. Mo lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, ẹ kú support yín. Your unwavering support and headless love, every time. We appreciate you. Wọ́n tí ń dàgbà díẹ̀ díẹ̀ sí èjì tí ń kàmù mi, wọ́n ṣe ń kàmù colleague èmi, wọ́n ní colleague èmi tó bá lọ sùn lẹ́pẹ̀ẹ́, máa gbé gbàdú fún ẹ lójú oorun, wàá yí dìde ni. Where is the same energy you use for Abike? Ó yá, dábòlẹ̀, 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 má lọ sùn yín, ó sùn lójú ogun wa. Ó dẹ̀ lọ ń rẹpẹtẹ, ó lọ ń pẹ́pẹ́, ó lọ ń ra ohun. Kí ló ṣẹlẹ̀? Dídé, gbéra, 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 tẹ́kànlẹ̀. Mo ní jẹ́ kán mọ̀ tẹ́ bó ṣe máa ń tẹ̀ tẹ́ bí ṣe mọ̀ epo máa ń tẹ̀. Ó dàbí kán gbérú ẹ̀pẹ̀ mi náà. Ó lè rò sẹ́mi because èmi ò ń ṣe lẹ́sìn, kò ń ṣe gbogbo ajá lèmi máa ń dá lóhùn bọ̀. For who you are, irú ohun tó rò pé òfin lò òfin ṣàkárẹ̀ mi nígbà tẹ́mi ò sọ̀rọ̀ tó yẹ pé mi ò sì fẹ́ dáhùn ni, torí pé mo ní life tèmi, mo ní orúkọ mi láti value bí ilé má wà nú ẹ̀rọ̀fọ̀ pẹ̀lẹ́lẹ́dẹ̀. Àmọ́ lélẹ́lẹ́yìí set ẹni ó ní irú nǹkan tí wọn náà ní dábòlẹ̀ ṣá má dojú tì wá o. Fún parun pa spin yẹn mo mọ̀ ẹ́ nà á lọ rẹpẹtẹ olóòótọ́ ńlẹ̀ tí wọ́n máa sáfò òótọ́ ni òótọ́ rè tó wà glaring tá a fojú rí, tá a fetí gbọ́. Ó bá já wa ní ìkàlẹ̀ máa ṣe fáwa nà wà ní kán pa mí ni nà pọ̀ ní títí ẹ̀ ń sìn mọ́ mi ò jí ṣòro ẹ̀ ń lè bá kankan nu yín ṣe láyé máa fi parẹ́. Bẹ́ẹ̀ bá gbé wá lóníjẹ́ gbà, bẹ́ẹ̀ gbé wá lọ́lọ́rẹ̀ ìjà náà lẹ́ máa fi gbà, torí mi ìfọ́rẹ̀ pẹ̀lú fún yín kí ayé ìparẹ́. Bọ̀ má dojú tì mí lórí fídíò. Ọmọ pé àwọn kan máa wà wọ́n ní league Arsenal, àwọn kan aláwọ̀n league Man U àti ẹ̀rọ mi létí kí lórúkọ kejì, blue and red. So ẹ lé ẹjọ́ owó la fi ra ticket, owó ní data àwa lè bọ́ sínú bẹ̀ tán sí kẹ́ wá sọ pé ẹ fẹ́ ó ti yé yín, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. I'm not saying you should. Why will I say you should let her go? Eh? Why will I say you should let her go? If she come for you, go for her fully. Mo ní nǹkan tí mo fẹ́ ṣe fún ọmọ yẹn. People like that, you teach them a lesson of a lifetime. But when I started penning it down, then mo wá pé ah, tí bá ní kí n lọ ṣerú nǹkan pé jẹ́ ní tiẹ̀ lọ wo bí olórí burúkú orúkọ tán ló ń jẹ́ yìí, mo bá lọ lọ lọ, ah, tọ̀ ó dà ó ti yé yín. Ó síbẹ̀ náà yín omi òun mo sọ pé bẹ́ẹ̀ bí gan bá wà náà tó fẹ́ bá tìyàn jẹ́, bá tiwọn náà jẹ́ padà, ẹni yára lògùn gbé. Ó tó kàn jẹ́ pé ìka ò pé ni. Mi ò lè parọ́ fún yín, ìka ò pé, orí ló pé ọ̀la ẹ̀. Ìka ò pé.
Mi wàá rò pé nǹkan tó ń ṣe fún mi, mo fẹ́ ṣe fún wọn padà, but ó lè má jẹ́ nǹkan tó bẹ́lẹ̀ dá èèyàn mọ́. Ẹlòmíà ṣèkà, wọ́n pọ́n láṣọ, wọ́n á ráre láyé nítorí pé ìkà yẹn ti ń dá wọn lóhùn lójú ẹ̀mí wọn. Àwọn náà rí bẹ́ẹ̀, wọn ò wo bẹ́ẹ̀ ni wọn ò ṣàkíyèsí owó mi. Aláṣọ funfun, aláṣọ àlà ni ẹ. Ìkà òpin tó bá pè wá ṣe fún wọn padà ní size nǹkan táwọn náà ṣe fún ẹ. Ẹ mọ èèyàn tó ti dà mí, tó ti ṣe ibi fún mi, tó ti purọ́ mọ́ mi, tó sún mọ́ mi kókókó, tí mo ṣe lóore, tí mo ṣe dáadáa sí láyé yìí, mi ò lè ká lọ́kùnrin lóbìnrin. So mo come to a conclusion at some point pé tán bá dà mí lógun ní sí, mo ready láti fọ́ anybody lẹ́yìn, torí mi ò mọ mission wọn fún mi. So but màá gbé wo, màá gbé wo, màá gbé wo yìí ní kẹrẹ. Ẹ̀mí yà kọ̀ sọ fún mi pé wo aburú tó ń dúró dè wọ́n wájú kọjá ẹ̀san tí wọ́n fẹ́ gbà, wọ́n wá ṣí wọn lẹ̀ láti wà aburú yẹn. Do you understand? Ẹ má jà ń bí báyìí, màá rí yín lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ̀rí àjíwọ̀n iye kan mi lẹ́gbàá. Happy birthday to you. Happy birthday to you. Ọjọ́ bí ayọ̀ fún wọn lónìí, ọjọ́ ọdún ayọ̀ fún wọn. Ẹ̀rí á ṣe púpọ̀. Ọdún dẹ̀rẹ̀, ọdún dùn lágbára Ọlọ́run. Ojú yín á ríre gbogbo. Bó bá tẹ̀yìn lọ́wọ́ tán, kò ní bá yín nù sáré. Èmi gígùn, àlàáfíà. Àtọ̀pọ̀lọpọ̀ àìsíkì lè máa fi lólé ayé yín. Thank you so very much, everybody. I gotta go now. I'm actually very tired. Let me come closer to the ẹbí ẹ̀sìn wọn screen dáadáa kẹ́lẹ́ lójú òfin yẹn. Kò sí kíní wọn lórí ibi táwọn lò ń tí wọn. Bó bá ṣe rí ló ṣe máa bá àbíjáde mi. Ẹ náà yẹ. Ojú mi rè rán gàndàn. Ìṣẹ̀ráyè lò ó. Lọ ṣe lashes. Ìṣẹ̀ráyè lọ́pìn park lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ ṣé gan ni. Ẹ patronize wa fáwọn ọjà aláwọn oríṣiríṣi, àwọn míì sales, àwọn míì reduction wà lórí àwọn míì. Ẹ ṣàbẹ̀rẹ̀ fọ́tò pé àti àbíkára àwọn èyí tẹ́ ẹ fi wọ́n ẹsẹ̀ ń jẹ́ sí mi. Bó bá jẹ́ yẹn náà ni wọ́n tún wà. God bless all of you. Thank you so very much for all the time, your support that you give me and my brand. God bless you. Bless your entire household. Ẹ ní ṣubú tíkà, ẹ ní tẹ́ni tíkà, ẹ ní bẹ́ni títí tí ẹ ti jóná lórí burúkú, ẹ ní bá wọn dòwò pé ẹ ní wọn lórí burúkú títí ẹ ti ta, ẹ ní ràn wọn lọ́wọ́. Orí òní bíbí mọ́ yín lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe because ọgbọ́n lọ́gbọ́n níyàn máa fi ń kẹ́kọ̀ọ́. Ẹlòmíì ẹ máa rí, ẹ máa wo gbogbo ẹ lóbi ojú lásán, kì í ṣojú lásán. Ogun inú ilé, nínú ilé, àwọn tó ṣe lórí ara àwọn tó rò pó farapẹ́, àwọn gangan náà ń dáná yìí. Inú ni bí ni tí wọn ò lè sọ síta, tó máa sọ pé kó kọta ìmọ̀ wá gùn wá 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 àwọn orí tí wọ́n ti bàjẹ́ tán máa ṣẹ̀sìn jáde láyé, wá wá kó sábẹ́ wọn, wá bẹ̀rẹ̀ sí ní sponsor wọn. Ìwọ ni wọ́n fẹ́ bàjá. Bó wọn náà bá jẹ́ pé ò lọ́mọlúwàbí, wá gbé fún wọn bó ṣe gbé fún wọn padà. Bó bá lè dogun tó dogun, bá lè dìjà kó dìjà, kó gbogbo ẹ̀ bàjẹ́. Ah ah, tó mi bẹ̀. It is well. I love gbogbo yín. Kẹ́ni wonderful evening. Ẹ̀mí àtúbọ̀ ṣìkà gbogbo ìbádà wa pátápátá lọ́lọ́run máa tẹ́wọ́ gba gbogbo àdúrà wa wájú Ọlọ́run á di tẹ́wọ́ gbà. Á nígbàwẹ̀ náà lásán. Gbogbo ohun tá a bọ́lọ́run sọ ní kọ̀kọ̀ àti ní gbangba, gbogbo ẹ̀ pátá ló máa ṣe fún wa lágbára Elédùmarè. Thank you so much. I'll see you guys tomorrow again because I actually want to do a lot of sales on some selected items and then introduce, market the new ones that has been here before àwẹ̀, because I'm a pọjà máa ń slow nínú àwẹ̀, nínú New Year gbogbo, so mo slow down there. I will see you again tomorrow or Sunday. I pray that I come tomorrow though. Àdúrà mi ni. Ẹ ṣé gan ni. Láyọ̀ la máa jí, láyọ̀ la máa sùn, láyọ̀ la máa jí. Alájà, Ají, I go call you. I go call you. All right, take care, everyone. You all should have a wonderful, wonderful, wonderful Friday evening. I know the weekend is not as fun as it would have been normally because of the Lent and the Ramadan period. So let me just tell you all to have a wonderful weekend. Enjoy yourself. And see you tomorrow by God's grace. Good night. Alẹ́ àti wà lálẹ́ ní London, àti súnmọ́ alẹ́, aago 12 àti wà báyìí rọ̀ mí ò ń sọ̀rọ̀ lẹ́mọ́ 7 ló ń lọ lù yìí. So kẹ́ni wonderful weekend o. Ẹ̀mí àtúbọ̀ làjà o. Ẹ̀yin onílẹ̀ǹtì náà, ẹ̀mí àlàjá lágbára Ọlọ́run. Àmì náà ń gbà ní méjì méjì. Ẹ̀rí bí mo ṣe wù ní wọ́n bọ̀ sí mi ní láìkí mọ́ gbà o. Àti kékeré lẹ́yìn pé tí wọ́n bá yan àwẹ̀ fún mi báyìí, mo máa lọ sínú kíṣìnì, máa rọra lọ mú oúnjẹ, máa rọra jẹ́ kọ́nà.
Àwa mú gàrí, àtọwọ́ bọ́nú gàrí, àwa mú dọ́sìn àfi pa ẹnu wa báyìí, ẹnu wa wá gbẹ bí ẹni tó ń gbàwẹ̀. Wà ó tún jẹ, wà á ti jẹ bá dáadáa yóò ní kọ́nà, ó jẹ búrẹ́dì náà ni wàá rún bọ́tà mu. Wá gbogbo àánú àwẹ̀ wọn á rí kó máa sọ pé ó fẹ́ lọ pọn mi nírọ̀, wá ti débi táàbù máa rá àwọn tó ń kiri búrẹ́dì àti bọ́tà. Wá ti mú, wá ti jẹ́, wàá mú pure water, wàá mú le, wàá nú ẹnu ẹ dáadáa. Èyẹ tó bá parọ́ kó fẹ́ bá wọn lọ ṣiṣẹ́, kò síbi tó ti máa lọ jẹun. Wọn máa délé, wọn á ti gbó àwọn òkú jẹta máa ń jẹ sínú máa ń special. Mo dẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀. Tó bá ló gbà wẹ̀, wọn ò ní fẹ́ dáná fún ẹ. Wà á ti wà á yé mu custard àti kinní la máa máa jẹ, cake la máa máa jẹ, oríṣiríṣi fruit, àwọn ọbẹ̀ tá a máa jẹ ń gbà yẹn tó yẹ. Ó gbọ́dọ̀ lose weight yẹn, ó gbọ́dọ̀ wà nú ẹ̀ ní. Àti kékeré ni mo ti ya kúrá pẹ̀lú àwọn gbàwé ní ìmọ̀ ṣe o. Ọlọ́run dárí jẹ́ nǹkan jẹ́jẹ́ bẹ́ẹ̀ yan fún mi náà ń jà ní ní gbọ́dọ̀ parọ́. Yín ò dẹ̀ ní pé máa jẹun ní àníyàn yẹn tó bá pọ̀ ti tẹ̀lé wa. Mo wà nínú àwọn adult tó máa lọ mu Sprite nínú toilet, ẹ má jẹ́ n parọ́ fún yín, máa rọra ṣe máa dà mú. Mo ṣe gan kékeré, mi lè parọ́ fún yàn náà, nǹkan burúkú ò gbọdọ̀ bá yàn dàgbà. Òun náà lè lè sàn áyàn àwẹ̀ sí ìmọ̀ àwẹ̀ gbà. Orí ló ń kó mi yọ. Àdúrà mi náà, inú mi ni mo fi ń ṣàdúrà. Orí ló bá mi yàn, orí ló ń bá mi gbà. Ibi tí wọ́n fẹ́ kó bàjẹ́ fáwọn dé, ibẹ̀ kan lọ́lọ́run gbà wá sí. Alihamdulilayi, ohun gbogbo lọ́wọ́ orí ni. Ẹ bá rubi sí mi, bọ́lọ́run ò bá rubi sí mi, ṣe bí kẹ́ forí ara yín gbogbo ohun tẹ́ package tẹ́ ń send síra yín nípa mi ni. Ẹ ṣe ti wá tán, ó ti yí bíríbírí, ẹ̀yin náà ẹ má ní jì. Ire, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Wọ́n ṣọ̀rẹ́ lórí Facebook pẹ̀lú àwọn ẹni bí abatẹnijẹ́. Yóò padà bàjẹ́ fún wọn ni àwọn ọ̀tá ayé mi, yóò padà bàjẹ́ fún wọn ni. Wọ́n á padà ṣẹ̀sín plenty ni. Ẹ jẹ́ ká máa lọlé, máa tún rí yín lọ́la lágbára Ọlọ́run. Thank you. Ẹ jẹ́ ká lọ ṣínú, ẹ jẹ́ ká lọ ṣínú, ẹ jẹ́ ká lọ ṣínú. I'm sure some of you are like me. Don't laugh at me. Some of you are like me too. I'm not saying I won't do that. I've always done it. But some of you too are like me. Àwa tá a máa lọ mu Sprite nínú kọ́nà kọ́nà. Ní ìmọ̀ rẹ̀ dáhùn dé parí wọn, mo gbà wẹ̀ ń gbà yín gbà rí. Èmi rí ọ gbé 8, 9 hours, 12, ah, láti ìdájí 5 o'clock. Àwọn London kẹrì 8, 9 àlù. Èmi kẹ̀mélòó lára ṣìfà o. Ta ni mo ṣe, ta ló ń bínú? Èmi bí wọ́n rí. Ẹ wo bí mo ṣe ti rí gbé wájú yín, mélòó la fẹ́ kí n ṣe? Àwọn gébú gan tó ń parọ́, gébú nìyẹn tẹ́ rí tó bẹ̀rẹ̀ sí ní fi pussy panu nínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Irú olórí burúkú ọmọ yẹn sì, òun náà máa sọ pé òun wà nù Lent. Ṣáláṣẹ́wó wà nù Lent. Gébú tó kí àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì, dídó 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 burúkú tó ń fún wọn lóyún. Irú wọn yẹn náà máa sọ pé ẹ Jésù kò gbàdúrà. Màmá, mọ́mì, á dára fún yín púpọ̀. Ayọ̀ yín kò ní dìbànújẹ́, màmá. Ẹ nínú oṣù Lent, afẹ́kẹ́ bá wa ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tí wọ́n ń wojú Olúwa fún jíjẹ mímu láti lè tú àwẹ̀ nírọ̀lẹ́. Mọ́mì, daddy, ẹ̀yin followers and lovers in diaspora. Ah! Ọ̀gbágbá ọmọ burúkú, ó ti plan gbogbo ibi tó máa bó ṣe wà yẹn. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ olóṣì má ṣàǹfààní, unrepentant person ni. Tẹ bá ti rí wọn bẹ́ẹ̀ tán wà unrepentant, kẹ́ẹ̀bù kẹta ṣìírí ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé yàn máa ń sọ ibi tí yàn ti ń rí jẹnu ni? Wọ́n ò ní fẹ́ lọ. Ẹ̀yin ni mugun, ẹ̀yin ni mága, báwọn náà fẹ́ lọ, kò ní lọ. Bó jẹ́ kó tún lọ tún sàní, á tún padà wá fún yín. Ìkọ́ síbi tó yẹ kán sòótọ́ sí kán kó bò, àwọn kan ṣe ń package àwọn ojú wa ló máa ṣe. Gébu ọmọ fáifẹ́, ọmọ ọdún mélòó ni ẹ́? Ògbọ́n mo gbọ́ tí kara wọn kíní burúkú. Òun náà sọ pé òun lè bí ẹ lọ́mọ, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ìwọ̀nba ni wọ́n ń fìkà ròdì ọmọ láti kékeré, láti inú oyún. Òun náà máa fẹ́ ṣe bí alára ni tó bá yá. Ó tó bẹ́ẹ̀ náà. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ lóṣù dọ̀là lágbára lọ́mọ. Love gbogbo yín, lovers all over the world. Sister Emi, abẹ́yìn náà ti lọ dáwó. Àǹtí Emi, ó dà pé máa rí yín bẹ́ẹ̀, máa lọ fún lówó. Èmi náà ti fún wọn 45,000 rí. Ọlọ́run ọba, Wàhálà fún mi jọ yẹn. Ṣe rí bó yẹn ṣe ń wọlé? Mo mọ̀ọ́mọ̀ mo fi tẹ̀sí bó ó ṣe ń wọlé. Ẹ ṣe rí fóònù méjì mẹ́ta ló máa ń kó fáwọn èèyàn. Ẹni tó máa máa announce the lowest number, ó wà ń bẹ̀. Á ṣe bẹ́ẹ̀ kó òun fojú òun, á ṣe bẹ́ẹ̀ kó òun oversight the big numbers. Ó lè ní mọ́mí kíní kan náà send kíní kan sí, ó lè ní wọ́n ní kò sí ìwọlé. Ó ti pín àwọn boys yẹn. Àwọn ẹlòmíì máa ń sọjí, wọ́n wá pè, wọ́n wá tẹ̀sí ẹ̀ pé you have not mentioned it, I just sent. Mi ò ní pé kókó fún wọn náà. Kí lọmọ kékeré ààrẹ alápá má ṣiṣẹ́, kí ló ń wá lórí Facebook? Ṣé charity jẹ́ṣẹ́ ni? Charity ò kì í ṣe main job. Ṣẹrẹ́ mi kí n lọ ìjọ àti ń fún wọn ní kíní. Ṣé ìyẹn jẹ́ ẹwà máa jí láràárọ̀? Ẹjọ́ mi ì ṣe é rí. Àwọn tó wà bí a sọ fún yín pé tí ò bá ní project ẹ̀ ní gbọ̀, mi ò ń ṣe é. Báwo lẹ ṣe máa máa jí láràárọ̀? Àwa ní bí ó ṣe wà, tó bá pé ẹ mú ni á ti ní kó máa dáwó fún feeding. Àwa èló ló ń ta wọ́pọ̀ mọ́? Èèyàn gbọ́dọ̀ fún wọn ní pọ̀ mọ́ 50,000. Kẹ́ lọ bínú gbé ìbínú pọ̀ mọ́ ní 50,000 tó sì gbé kẹ́ sókè ẹ̀, káwọn ènìyàn má sọ fún wọn jẹun. Wọn á máa gún omi ọbẹ̀ lásán fún wọn, ìwọ náà á máa kó ẹ̀bà. Kí ló ṣẹlẹ̀? Láì kì í ṣe kí ló máa ń pè àbẹ̀kẹ́ ẹlẹ́bà alámàlà, a máa fàgbà kọyàn mọ́ra báyìí nù lè ṣì ọkọjọ́ lédá olójú kòkòrò ọmọkọ́mọ ó lè a máa fá ẹ̀bà yẹn báyìí. Ẹ máa imagine oníjìbìtì ayérayé àti tọ̀run tó bá fá ẹ̀bà yàwó, á máa bẹ ewédú sí i. Tó bá ti débi ẹ̀ nírí wọn, wọn ń fáwọn èèyàn lẹ́ran. Kò sí protein, kò sí nǹkan kan lóúnjẹ tó ń bú fáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ ń dá ṣége wo. Èlò ló ń dánmọ́ mú dé lọ́jà? Èlò ní gàárì? Tí ò bá ṣe bẹ́ẹ̀, kó bọ́ sídìí kíní, kó máa kọ kíní bí tàbẹ̀kẹ́ ẹlẹ́bà. Báwo lẹ ṣe máa dáwó? Ẹ máa dáwó kú ni lórí social media. Àwọn kan wà, àwọn olórí burúkú, wọ́n ṣe máa máa wá nìyẹn tó máa máa gbé ṣòro ayé wọn, wọ́n máa máa gbé ibi tí wọ́n ti máa rí jẹrí mu gbogbo bàtà tán fẹ́ ọ̀dọ́ tí yín ni. Tó bá ti ráwọn tó máa ní wọn máa dáwó kú tó fẹ́ sínú wọn ya yẹrí ẹ, make sure pé cause tó bá máa dá sí, it will be one tí ó wà necessary tó wọ̀gbọ́n fún ara ẹ feel pé ẹni yẹn wà in need of. Má jẹ́ kí anybody wá gba yín. I do charity, I still work, I still do project deliberately. Mi ìfẹ́ máa gbé nǹkan mi wá síbí báyìí. I have selected a few nínú àwọn ọ̀rẹ́ mi, my own people. Tẹ́pẹ́tápá mi gan ọba kà máa lè sọ pé àpọ́n mi kìíní ẹ̀wọ̀ kìíní ìṣẹ́ fẹ́ pé ẹ̀ka ẹ̀pọ̀ mọ̀ yẹn. Because gbogbo ẹ̀ ti di rán rádaràda. Gébú wọlé, ó fi ẹ̀sìn wọlé ni. Mummy, daddy, lovers all over the diaspora. Tẹ́lẹ̀ kò máa ní ó ti mọ́ diaspora tó bá pè báyìí, ọpọlọ yín á jí níbi tẹ́ bá sùn sí, ẹ máa lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sí ní lórí olórí ó fi ń collect, ó ń collect. Òun ló máa ralẹ̀ ní hundred hundred thousand, òun ló máa wá ta fún yín 500, 800, 1 million. Ayọ̀ títí ẹ̀ ń bẹ̀ tó bá tún máa wọ̀n, ẹ̀yin ò sí ń bẹ̀, òun ló wà ń bẹ̀. One plot, ó lè pín sí mẹ́ta fún àwọn. Ó ti yẹ yín, àgbà owó mẹ́ta, owó méjì lọ́wọ́ yín rádà. Ẹ mọ̀ pé five plot ló máa ní kẹ́dáwó fi kọ́lé fáwọn èèyàn, á wá pín sí mẹ́ta. Ẹ̀yin ò sí lórí ilẹ̀ yẹn débi pẹ̀fẹ́ wọn náà. Mélòó náà kọ́ nù? Two bedroom, three bedroom. Èyí ta ló ti ẹ̀kọ́ two bedroom, kò kọ́ three bedroom. Ó ti lọ fà. Mummy, daddy, ẹgbọ́n mi náà, ẹ̀ ní pàdánù. Mummy, daddy, ẹgbọ́n mi, ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa bẹ́ẹ̀ ṣe ń dá sí ọ̀rọ̀ bàbá àti màmá màmá àbẹ́jọmọ ara ya ẹ̀ ní ṣàgbákò, wọn ò ní gbé yín wá lórí àìsàn lórúkọ. Ibo ló ti rí pé ó lè gidi ọmọ ọ̀gbágbá ọmọkọ́mọ ní kíní burúkú tó ṣorí bí orí naxin, kíní comic kan báyìí tá a máa ń kà. Ẹ ti mọ naxin torí ẹ̀rí pẹ́tẹ́kí báyìí á ti máa ó rówó jẹun ra device bíi mẹ́jọ. Iṣẹ́ yahoo nìyẹn náà. Kí ló ń ṣe ẹ́? Kàfé ló rànù ni ó fẹ́ dáwó fáwọn èèyàn. Bọ́n ṣe ń tẹ kíní bí wọ́n máa tẹ̀ lọ́hùn. Ọ̀tọ̀ lẹ́ni tó ń access mainstream donation, ọ̀tọ̀ làwọn yìí. Àwọn kan tún wà, wọ́n máa ń send kíní wọn sáwọn èèyàn ni. You know they read them out pé wọ́n ti dáwọ́, àwọn yẹn ò sí lórí line. Wọ́n mi dáadáa mọ̀ pé má sọ pé ká má dárúkọ yín. Màmá bàdá yìí nídìí lọ́wọ́ yín, wọ́n nídìí lílò ọ̀rọ̀ ló wá. Bọ̀dá yìí nídìí ìrànlọ́wọ́ yín. Mummy yìí ń wojú yín fún àánú pé látọ̀dọ̀ yín. Mo dẹ̀ ní ìgbàgbọ́ púpọ̀ pé nípa agbára ìgbàlọ́lúwa ẹ tí ń ṣe tẹ́lẹ̀ tún máa ṣe. Mummy, daddy, kò ní jẹ́ ọmọkọ́mọ. Ó ti kọ́ àwọn èdèkéde bí wọ́n ṣe máa ń pe mummy, daddy, torí èèyàn máa fẹ́ wo orí òkú. Ọmọ ọdún mélòó ní ẹwẹ́rẹ́ tó ń pariwo mummy, daddy, màmá? Ó lè burúkú. Òun ló ṣe ló ń dó wọn dòkúdò, ló ń dó wọn dòkúdò inú inbox. Ṣe bá bí mo ṣe fura sí, èmi tí ń ṣe ọjọ́ ti pẹ́. Ó ti fẹ́ cast dọ́ńtè.
Mo fura ìgbà yàbèjì àti kí lorúkọ Suebebe ni mo ti ká pé bọ̀bọ̀ yìí, ó máa cast very soon. Bàbá Sàkámàǹjẹ gidi ni. Sàká Sàkámàǹjẹ, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń forúkọ Ọlọ́run parọ́. Wọ́n wà lóbìnrin, àwọn prophetess, ẹ máa rí wọn tó máa máa showcase wealth oríṣiríṣi. Ẹ bá bí most of them, tó bá yá, tó bá ti gbáyàn lójú ẹ, tẹ bá bí wọ́n wọ́n jí wọn láwọn wá into oil and gas. Àwọn prophetess kan wà sí wọn láwọn ti bẹ̀rẹ̀ oil and gas. At some point, you will ask yourself where it started, how it started, at what point, because they may not even notice that some people are following them from the cradle. They know how it's all started. Only social media, tá a bá sí lórí social media anymore. And then suddenly you will hear we are into oil and gas. Most àwọn èèyàn tó máa ń fraud, tó máa ti dé ojú ẹ̀ tán, tó lè control fund yẹn mọ́, oil and gas ló ń claim. Meanwhile, àwọn oil and gas mo go original, àwọn wọn mọ́ra àwọn tó máa ti fraud, tó ti scam àwọn èèyàn, tó ti ṣe àwọn indecent kínní, ẹ máa gbọ́ abẹ́ oil and gas. Tẹ bá dúró díẹ̀, tí ọwọ́ gébú bá kún tán, ẹ máa gbọ́ pé máa lóhùn ṣe oil and gas. Ọmọdé ni náà, ọmọdé ni, ó máa sásá bẹ́ẹ̀ ni. Ṣojú òtí ni irú ọmọ kékeré yẹn? Ẹ máa pariwo mummy, daddy. Àwọn wòlíì wèrè wo la rí tó jẹ́ set ẹ, ọmọ 29 years tó dédé ṣebí kò kú foundation bẹ̀rẹ̀ kó ṣe fiṣẹ́ pásítọ̀ tún yí mọ́ charity? Iṣẹ́ pásítọ̀ ni wọ́n fi ẹ̀, charity ni wọ́n fi enter, ó wá sọ̀rọ̀ ẹ̀ di automatic pastor lábẹ́ tẹ́pọ̀ dúró kó máa ṣe bí kò kún. Ìjọ wo bó ló ti rí pé àná mo rí tó wọ́ kíní burúkú náà ló dàbí aṣọ àwọn custom officer. Mọ́ òpin ah, kíkà ló tún ránṣọ custom officer burúkú. Ó ti yé yín, khaki di shirt ẹ̀rí tó wọ bí green, aṣọ àwọn custom àbí aṣọ àwọn sójà ní kápẹ́ ló ha kàkà báyìí. Mo pè ṣe rí bẹ́ẹ̀ ṣe ń darúgbó ọjọ́ rí. Ọmọ ọdún mélòó ni ẹ́? Olóṣì, o ti wọ suit, wọ́n rán alápá kékeré fún ẹ, o tún ló bí double kínní sọ́kò. Mọ̀ pé ta ló fún ẹ ní ranking? O fokùn sápá, o wọ rope, ṣé wọ́jọ́ ọlọ́pàá ni? Ó yẹ káwọn àwọn kan lọ gbọ́ ẹgbẹ́ ẹ lọ sí barrack kankan wo wọ́n ṣe ṣégè fún ẹ láyé òní wàṣọ àwọn sójà wàá fi wá máa gbáyàn mọ́. Ó wọ kinní náà ló tún ṣe báyìí lọ hospital. Mọ̀ pé mo hate kan máa dáwọ́ tẹ ẹ gbọ́wọ́ òṣì olórí burúkú yín kúrò lórí ẹ̀yàn. Ẹ̀yin olóṣì, ẹ ti sínwọ́ sí oríṣiríṣi lẹ ti máa ṣe, ẹ ti rẹ sọnù lọ́wọ́ yín, tẹ fẹ́ gajà ayé lọ, ẹ máa dáwọ́ burúkú tán ti rẹ tán ti ṣe gbogbo ẹ̀ láwọn èèyàn lórí. Àwọn èèyàn rò pé ẹ̀ ń ṣe deliverance, ó ní ohun tẹ́ ń fa lọ nínú ayé wọn. Má mẹ̀dádé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bẹ́ẹ̀ náà gbẹ́mi rẹ́ màmá àti ṣeré mọ́mẹ́, mo mọ̀ pé a tún lè ṣe é. Màmá yìí, wọn ò fẹ́ nǹkan kan bí kò ṣe nílò just ₦3 million. Mummy, daddy, màmá yìí, wọn ò fẹ́ nǹkan kan. Mo tiẹ̀ sọ fún màmá, mo ní àbí ká gbé wọn lọ sí kẹ́nẹ́ ni, wọ́n ní rárá. Màmá láwọn ò tiẹ̀ mind, wọ́n ní ká tan live sáwọn. Mummy, daddy, ẹ ti ṣeré. Màmá yìí, bàbá yìí, ẹ ṣàánú fún mi, ẹ dojú ti Jésù rèé. Ẹ má jẹ́ kí ojú tì wá torí ká ti ń ṣe tẹ́lẹ̀. Nílò 3 million péré ni kẹsẹ̀ máa wá wò ó. Nígbà tá a tẹ̀ kọ́kọ́ dárúkọ 3 million yẹn, èmi ò mọ̀ pé gbogbo ilẹ̀ tí wọ́n tó bẹ̀ yẹn. Nígbà tá a dé Gbági náà nílẹ̀ 3 million to the 7 million. Mo ní ó better kí n padà wá sọ fún yín, ẹ̀yin màmá yìí, àbí ká fowó yẹn lọ rent ilé làwọn mugun náà bá ní, "No, no, we want to do it. Ah, my, the 8 million is okay, we will donate it." Ah, ah, ah! Tẹ́mọ́lá, ọmọ burúkú ayérayé ni ẹ́. Mọ̀mọ́ tó pè ní mọ̀mọ́ ẹ̀ tó ti wà aged yẹn, ẹ lọ wádìí gàdá, ṣé yẹ ẹnìyàn àbí ìyá yẹ ọmọ tí ò lóòótọ́ tó ti kékeré gbéṣẹ́ jù ú dání. Ṣé rí nǹkan tó tún máa ń ṣe tó bá ti ń gbáyàn? Wọ́n láwọn specific set of people group, they sponsor them to come online for people. Ah, ibi tó bá ti ń bu báyìí, orí yẹn ó pẹ́ ẹ̀ẹ́dá gbogbo yín yàbí sí the man of God ká yẹ Gébú òfìtì ní man of Satan, torí ìránṣẹ́ ni Satan fún ara rẹ̀. Òun làwọn lórí Facebook yìí, ìránṣẹ́ èṣù. Gébú ò lè kò fit. Ibo ló ti jẹ́ man of God? Àbórí yín ó pè. Mo ti sọ, mo ń retí yín bíbá ẹ̀yin lazy youth tẹ́ má lọ wá ṣẹ́ṣe kó máa sponsor yín, kẹ́ lọ́ máa defend debunk ohun tí ó wà debunkable, ohun tó dúrí tójú wa ló ṣe. Ó bá gbọ́wọ́ fáwọn èèyàn, máa ní kó máa kọ́lé sí tòsí ẹ̀, kó máa kọ́lé sí tòsí ẹ̀. Kí ló dé tí ò lọ gbalé fún wọn síbòmíì? Ìwọ náà fẹ́ form bíi Redeem Camp, àwa sọ ní Gabriel Camp lọ́jọ́ iwájú, wàá wá mú ṣọ́ọ̀ṣì yẹn, wàá sọ lórúkọ. Báwo ni ìpè charity ibi tó tún wá ń tọrọ fáwọn èèyàn, báwo ló ṣe wọnú pò bẹ̀rẹ̀ sí ní kọ́ ṣọ́ọ̀ṣì látara ẹ̀? Ìjọ tó lọ sílé kan báyìí, ilé àkọ́kù ìjọ yẹn náà, mo ká scam ẹ̀.
Dáadé, bọ̀dá kan ni mo tiẹ̀ bá kọ́lé kọ́lé yèdè dàjẹ́, àmọ́ wọ́n tiẹ̀ wá fẹ́ tà báyìí, ó lọ fún 10 million. Onírọ́ ní ẹ̀wọ́ ló kọ́ ní skeletal bẹ́ẹ̀ yẹn because ó fẹ́ kádùúgbò yẹn develop, ó fẹ́ máa ta lọ bẹ́ẹ̀ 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 sódà wọ́n á ní Gabriel Camp. Ẹ̀ ní wá owó tó clean, owó dọ̀tí. Ẹ máa pariwo mámẹ́gàdé. Mi ò gbọ́ ọrú yín rí. Ẹ wá sọ di social media di avenue for scam. Ó nídìí láti máa kọ́lé fáwọn èèyàn síbi kan. Normally, ibi tó bá fún wọn lówó, ibi tó bá wù wọ́n ní kọ́kọ́ wo lọ, wọn lè padà wá lẹ́lẹ́ǹkejì ni. Ó ti mọ, you remember that house tó sọ pé yàn kan ló rà? Gbogbo èmi kánjọ yẹn, gbogbo ẹ̀, ó ti mọye kinní tó jẹ́, ó ti mọye square meter. Ní ẹ̀dẹ̀ wo bíbẹ̀ bẹ́ẹ̀ náà ń kí bó ṣe ń lọ bẹ̀ yẹn. Ẹ̀ notice bẹ́ẹ̀ làwọn ará bẹ̀ ń kí náà ń ṣe. Ó ti ń ṣe bọ̀ tí pé ọmọ ọdún mélòó ni tí ọmọdé lè láṣọ kó ní bí àgbà ni. Àwọn àyà ẹ̀ ń wo àdẹ̀ ń wo àdẹ̀ rọra dákẹ́ pẹ̀lú àwọn aláìlóòótọ́, àwọn tí record wọn ò dáa by the antecedents, àwọn náà ń support lórí social media. Ìwà Ọlọ́run má jẹ́. Ṣé tà yí wà ní títàn? Bẹ́ẹ̀ ni, ẹni tó bá mọ̀, òun ló mọ̀ ní tá à ń sọ yìí. Tó yẹ yín, ẹ jẹ́ ká ṣínú. Wọ́n wá ń kí lábàá wọlé, ó lé nù. Ẹ bá gbọ́ mága ìdánpé mága ti sanwó. Ó ti ń ṣe because me, I don't like coming for people. I just love to observe quietly. Kò ń ṣe bóyá àwọn wèrè tán máa ń dárúkọ mi nìkan. You know what? There are times that you do a random tour on social media and you just jam some content and you will be mo máa ń follow ọmọ kan mi ò bẹ́ẹ̀ máa ń tẹ̀lé, ọmọ máa ń pè ní DJ Mysterious. Bàbá Zani bíi narcotic bíi John ló ti yẹ yín John kí báyìí ni. Òun máa ń try láti follow ẹ̀, láti understand the kind of person. It's very bizarre, very weird that there are people that I'll be attracted to because I just want to get to the roots of their problem and why they're like this, why they're doing this. And you find me going there almost every other day, like, what's she doing today? Because mo fẹ́ mọ nǹkan tó ń ṣe wọn. Ẹ máa mọ̀ tẹ́ bá jẹ́ èèyàn bẹ́ẹ̀ tẹ́ máa ń dákẹ́ pé you don't quickly judge people, just study, study, keep study. Tó bá yà wá ríro èèyàn tí wọ́n jẹ́. Èṣù máa wọ Prada, Gébù ìsára àwọn ọ̀gbágbá ọkùnrin. A ní ọ̀gbágbá ọkùnrin, àwọn obìnrin lọ́pọ̀ tí wáá kó ti yé yín. Wọ́n ti wà ní ọ̀gbágbá Premier League yẹn ìdánte bọ̀ tí irú Gébù yìí sìn àti wọn tó bá jẹ́ àwọn lọ́jọ́ bẹ̀rẹ̀ ní àṣírí wọn ò ní tú. Ẹ yẹ ká sínú sẹ́bìn lórí. Ọkùnrin tí náà mú gẹgẹgẹgẹ téyìn mi yọ kóró lẹ́gbẹ̀ẹ́ lọ. Orí ló máa kó mi yọ. Sí tutù yìí. Tí dẹ̀ inú ti fine. Ẹ̀jì ń lọ ṣe replacement. Mi ìfẹ́ jẹ́ yẹn ní ó ti yé yín. Ó máa ń dàbí kíní òkú yẹn o, kì í fi tìlọ́ of people. Eyín mi sì kankan natural sí yín ní lọ́ba jẹ́ natural colours lélẹ̀ jẹ́ mọ̀ jẹ́ nǹkan mi kò ní wọ́n bọ́ bá mọ̀ jẹ́ nǹkan mọ́. Chocolate yìí mú. Mo máa gbé fẹ́ sùn, mo máa ń crave fún dark chocolate milky rere. Mo máa fẹ́ sùn. Do you know that chocolate is actually very helpful? Hmm? Ó máa ń sedate èèyàn at some point along dark chocolate. Not the alcoholic one o. Just regular dark chocolate. Take a few bites before you go to sleep. Time yourself. It makes you sleep. Honestly, it relaxes you. It makes me sleep. So I have some packets beside my bed. I snack on them every night. Go! Now, wọ́n ní aṣọ tán máa ń rán tabára wọn gbàgbà pásítọ̀. Súùtù alápá kékeré ló máa ń fún tiwọn jù. Àrà àti gébú gbé jáde alápá kékeré ni. Wọ́n máa ń rán kinní yẹn báyìí ní tó máa ní shoulder pad ọlọ́kùnrin tó lò síbi ti yẹ. Ẹ̀rí tẹ́ bá lọ wo ibi tó ti lóun lọ sí kinní. Ẹ study ẹ̀kẹ́ dákẹ́. Ẹ mọ̀ pọ̀ gbàgbà.
Ẹ̀yin èèyàn yé tẹ́rí yín lẹ̀ fáwọn so called women and men of God. Èèyàn ni wọ́n. Ẹ̀yin gọ̀ wọ́n pọ̀ lórí Instagram náà, àwọn prophetess mo máa wà àwọn yẹn náà bá kó ṣe ìyẹ́mì jùrùn fún wọn jẹ. Ẹ fi ṣe búnú ayé yín, ẹ̀yin fúnra yín. Tẹ́ ẹ bá fi ṣe búnú ayé yín, àwọn nǹkan kan wà ojú ẹ̀mí yín fúnra yín á ṣí. Àwọn tí Instagram yẹn ń tiẹ̀ bí kò wà níwájú Wàsíù, wọn àyè máa jùrù, ìwọ́ṣà máa jùrù. Orin ẹ̀mí, ohun tó ń pè lórí ẹ̀mí jọ́sí, ó ti dorin àwọn onífújì lórí plug kínní wọn, àwọn ọmọ onífújì, ibi tí wọ́n ti ń sing praises wọn, ibi tí wọ́n ti ń náwó. Tí wọ́n bá lọ sí Nàìjíríà, wọ́n á kówó pounds ìlú yìí, dọ́là ní higher level ní o, òpòpò pàpàpà lójú inú yín when you worship people. Àwọn ẹlẹ́run ara, people of the mortal world, àwọn ni wọ́n associate pẹ̀lú jù. Ẹ máa béèrè ńgbà mi, ẹ fẹ́ béèrè pé ṣé Ọlọ́run ní nọ́mbà, ṣó nílé, ṣó nírú orin tó ń kọ? Dẹ́n kò yẹ kẹ́ pínra yín yà, kẹ́ pínra yín ní ìyá kínní kan, pásítọ̀ àbí prophetess sí èmi. Èmi fẹ́ràn nǹkan ayé ẹ̀yin náà, ẹ jẹ́wọ́ pé inú àjọ wà nínú ayé ni. Ẹ má fi pé ẹ wà nínú ẹ̀mí gbé wa mọ́ra. Ẹ má fi pé ẹ̀yin mọ̀ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run jù wá lọ gbé wa mọ́ra, because gbogbo ohun ẹ̀ṣẹ̀ tí ẹ rò pàwá ń ṣe, òun lẹ́yìn náà ń ṣe, ẹ̀ ń ṣe jù bẹ́ẹ̀ lọ jù wá lọ. Kí ló make yín different sí àwa tẹ́ fẹ́ tẹ́wọ́lé lórí? Ìyẹn ni mo fẹ́ béèrè. What are the qualities we should look out for in you as olórí ìjọ, as ẹni tẹ́ ẹ pera yín, as a spiritual person? We are not stupid, we are not daft. Our brain is intact, our eyes are wide open, we can hear and we can see. Ẹ bá déwájú olórin báyìí, inú yín á dùn. Currency tó high jù ẹ ná torí pé ẹ fẹ́ gbọ́ special number. Àárín yín ní gbogbo ibi tí wọ́n ti ń pe orúkọ Ọlọ́run, ṣàṣà lèyí tó attend kíní Pásítọ̀ Adébóyè, àwọn ẹni ìpè nínú kíní tó jẹ́ pé wọ́n were of the highest rank. Ẹ jẹ́ ká gbà pé àwọn yẹn náà ní àwọn ẹlẹ́ṣẹ̀ kan, at least ẹ wà láàrin wọn, kẹjọ máa dẹ́ṣẹ̀ yín. Àmọ́ àárín bí àwọn olórin, ó ti yé yín, àtàwọn tibítibí yẹn, ó ti yé yín, ibẹ̀ lẹ máa wà gbogbo ìgbà. Ó yé wọ́ yé yín, ẹnu ara ńlá ti sọ̀rọ̀. Àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn èèyàn mọ nǹkan tó ṣẹlẹ̀, but they refuse to talk because there are very few people that are bold to say it the way it is, because àwọn oníjẹkújẹ ènìyàn pọ̀ around yín, wọn ò ní fẹ́ ká sọ̀rọ̀. Mi ti gbé tẹ́sítà jà yìí wájọ́ sọ ní gbẹ́gbẹ́nu ẹgbẹ́nu ẹ̀ tó ń tẹ́ ní tẹ́yìn bá ti ṣe ìsọ ní ohun tá à ń rí ni òun ló fún wa àwọn gébù yìí náà ní confidence láti bẹ̀rẹ̀. Ohun tí a mọ ìpìlẹ̀ ṣé mọ̀ pé ẹ̀ lè dédé mọ́ fún wa kẹsọ pé báyìí ni, ká má lè challenge pé báwo ló ṣe jẹ́ báyìí. Ẹ lè dédé ṣe bẹ́ẹ̀, akàn dákẹ́ ni. Gébú àwọn tó ń wọ àwòkọ́ṣe wọn nìyẹn, àwọn ẹni bí àwọn tí wọ́n ń pe orúkọ Jésù lórí asán. Ẹ má pera yín lẹ́yìn Jésù. Ṣé rí gbogbo àwọn tó ń worship yín torí owó, torí change yẹn, bá a ṣe dá wọn lórí jẹkújẹ, àwa ò lè worship yín, àwa ò ní ààyò, àmọ́ ebi ò pa wá, àti tọrọ dọ́dọ̀ yín bọ́. Ẹ má fi orúkọ Ọlọ́run parọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn prophetess, àwọn prophet ní ilé pé gébú sọ́ọ̀rì wo tiẹ̀ sínú prophet, nítorí wọ́n tiẹ̀ ihun tó máa jẹ́ ló kàn wá káàkiri. Àwọn ti jẹ́ kókó sí ẹ lórí, òun ló ṣe ló ń ká àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ lórí pé òun láwọn lẹ́pọ̀n pópópópópó. Bó bá bímọ síta, lọ gbọ́ wọn, ẹ mọ́ jẹ́ káwọn àtàyè wọn ti bàjẹ́ wá dáwó fún ẹ, má jẹ́ kán lò wọ́n, lọ gbà wọ́n kó lọ tọ́jú wọn, má tanra ẹ̀. Ó bá jẹ́ ìjẹ́ pé wọ́n fẹ́ fojú ọmọ yẹn fà ẹ́ mọ́ra ni, kán tún lè collect dọ́gbù ẹ̀pọ̀n, torí wọ́n lè rò pé ó tẹ̀ tún ní, ó tún ní ó ní capacity láti lè produce ìbejì. Ẹni ojú ọmọ bá ń pọ́n, tó jẹ́ pé kò sí rúdòkúdò tí wọ́n lè dó torí wọ́n wọ́n mọ́, wọ́n lè tún fún àwọn ọmọ yẹn náà ẹ̀ ń tẹ̀ kán láwọn fẹ́ bẹ́ẹ̀ help àwọn ọmọ tẹ́ pé next thing, irú performance tẹ́ ẹ ṣe fún sister lágbájá yẹn gangan lọ́wọ́ àdọ́dọ̀ ẹ̀ ìwà, àmọ́ ìkan náà máa fi ẹ́ńtà yín wò fà yín mọ́ra, torí wọ́n ti yé yín, ẹjọ́ ní similar agenda lórí social media. O lè ní ọ lọ wá iṣẹ́, lọ wá ṣẹ́ṣe, o lè ní yín iṣẹ́ charity, àrẹ́sì owó kò ń ṣe iṣẹ́ tó yẹ kẹ́ jókòó tì. Tó bá máa ràn àwọn èèyàn lọ́wọ́, òótọ́ ni, a certain percentage of whatever tó bá fún, ó yẹ kó wá sọ́dọ̀, ó yẹ kó lò ó, like owó logistics. Let's assume you're raising money for someone online.
Gbogbo yẹn làwa yóò mọ̀ ṣe. Èmi bá fẹ́ help èèyàn, mo kàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́, mo fẹ́ bá tèmi kúrò. But let's assume you have to cover fáwọn kankan, ó ní iye percentage tó wà entitled sí. O ò lè máa gbowó lọ́wọ́ general public in the name of a particular person, all in the name of a particular project. Káwọn èèyàn wá dáwó towards that cause, kò wá ní dandan láti kọ ságbà aláì kó lè máa bá wọn supervise. Àwọn èèyàn tó dáwó yẹn, wọn ò fi clause sí. Ìwọ ló propose ẹ̀ sí wọn pé it's better they are here. Ó gbé wa mọ́ra títí, ó bẹ̀rẹ̀ sí ní sọ fún wa pé àwọn kan wà kí ara ọmọ ìyá àbèjì aráyé lè ní. I mean, mi mọ àwọn stupid gullible followers, àwọn idiot, àwọn elébi ní Twitter tó ń tẹ̀lé that are telling you what you're doing is right. Number one, without the consent of their immediate family, either they have money to look after them or not. It is your own choice. You volunteer to look after them, to help them. Their family kankan, wọn ò sọ pé tipátipá wọn fẹ́ ti ẹni yẹn dànù. Ìwọ ló máa lọ ń wá àwọn míì jáde, because àwọn kan sọ pé if he does not raise the money for you, will you get the money? Ìwọ ò ṣe gbé ìyá tiẹ̀ jáde náà wá gba bára. Ó dàbí ẹni tó fẹ́ gbowó fún oníbàárà tó oníbàárà ni. Bí abirùn bá wà nínú ẹbí tiẹ̀ tí wọn náà lè fi gbowó, ìwọ náà ò ṣe lọ lò wọ́n? Ìwọ náà fẹ́ interest, ó sì fẹ́ láwọn náà sábìrùn tó fẹ́ gbowó fún, abẹ́ni tó kù díẹ̀ káàtó tó fẹ́ gbowó fún, ìwọ ò ṣe lọ múrú wọn jáde nínú ẹbí tiẹ̀ kò fi gbowó? Àárín àwọn lórí yẹn, then kówó wọn fún wọn. Ó dàbí business ọ̀nà méjì. Àwọn tó sọ pé ẹṣọ́ kówó débi báyìí, ṣé ìpínlẹ̀kùn tiẹ̀ rí abirùn, ìwọ rí bá fi ẹni tó kù díẹ̀ káàtó tí wọn náà fẹ́ gbé jáde nínú ẹbí ẹ, ó ní ìnáwó sáwọn kan ló need. Ó lè ráwọn yẹn náà, wọ́n gbéra wọn lẹ̀, wọ́n sọ problem wọn ta, ó sọ fún wọn pé orí percentage báyìí ló máa wà. Wọ́n wá dáwó tán lónìí, kó wọlé, ó wá ń kí wọn. Ó lọ́dún ọmọ 45 eléré ibú ọmọ ní ẹbí bá rí yà sí sí ó lè gùn lé olúwẹ̀rù wàá kúrò olúwẹ̀ fún àwọn oríṣiríṣi àìsíkù. Àwọn obìnrin yìí náà bá ṣe ń dòdò kúdò ní àwọn prophetess, wọ́n ń dó yá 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 confront ọkọ jù bẹ́ẹ̀ lọ, wọ́n ń dòdò kúdò láàrin ìjọ àti beyond tí ò ṣe sọ síta. Káì káì káì, mo ti blunt jù. A lot of institutions kan ti níwà bàjẹ́, wọn ò lè gbà mí mọ́ra because wọ́n mọ̀ pé eléyìí máa sọ bó ṣe rí, kò lè keep wọn àwọn ìwà bàjẹ́ wá sínú. They will hire people tí wọ́n lè tó yẹ yín. Àmọ́ tá à ń rí, and it's better kéèyàn sòótọ́ ká kú síbẹ̀ ju pé ká bá yín package rọ lọ. Ẹ yé fi orúkọ Ọlọ́run wá gbá àwọn èèyàn, ẹ yé wá máa fi dòdòkúdò kiri, ẹ yé lórúkọ ọ̀pọ̀ bẹ́ẹ̀. Àwọn aláṣọ funfun wà, ẹ bá rí gbogbo ìjọ wọn, ẹ bá wo wọ́ọ̀tì gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ mí inú wọn, gbogbo àkójọpọ̀ wọn, gbogbo ìjọ congregation lápapọ̀, appearance wọn, gbogbo ẹ̀ kò lókun 1 million. Bẹ́ẹ̀ ìyá àjọ, bàbá àjọ, a sì máa drip bíi $500. Wọ́n á tún máa ṣe to spite lójú àwọn aláìní. Wọ́n á máa pò àwọn yìí kíní tá a mọ̀ sí bábá máa wọ designer sí, wọ́n máa gbé sórí kíní ní oṣù àwọn ọmọ ọjọ́ wọn á lè mọ iye size iṣẹ́ tó ń bá wọn lò. Olórí ìjọ àkọ́kọ́ ayọ́mọ̀ ṣó kéésì ó ti yé wọ́n jẹ́ waste chocolate mi. Owó tó wọ́n gbà lọ́wọ́ rí wọn. Àwọn akówó ẹ̀rọ owó kékeré akówó yẹn pọ̀ lọ fún yàn. Má kó sínú àpò ẹ o, wọn náà dẹ mọ ní kó rọra run mọ́wọ́. Wọ́n ti wú mi lówó rí yára kọjá rí. Èmi náà yọ sí wọn, ìwọ gba àwọn èèyàn náà rò pé mo náìsì ní ọmọ kéyìn bẹ́ẹ̀ dà pọ̀ mọ́ owó ni ogún mi ò jẹ́ lọ́wọ́ mo sọ́ọ̀rì. Ẹ lérò mi ẹ̀jẹ̀ ló mú. Owó tí yóò bá tọrọ lọ́wọ́ ẹ̀yẹ ẹ̀yẹ fún yàn. Ẹ má fún olúwẹ̀ ní nǹkan tí yín ò tọrọ. Àmọ́ orú yín wọ́n wà káàkiri. Èmi gangan prophetess. Èmi fara mi prophetess. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri. Ẹ rò pé bí èèyàn ò bá mú yín, Ọlọ́run ò ní mú yín. Ọlọ́run máa mú yín. But let me tell you guys, if you happen to be close to them, àwọn míì sọ wọn ní lọ́lọ́run bá tẹ̀ máa dájọ́, ní ìdájọ́ dọ̀run, wọ́n ní kò ṣe láyé kan táwọn wá yìí mọ́. I heard one of them say that. So ìdájọ́ tó kù káwọn tó gbàdájú. I am eating chocolate. You know I have a sweet today. Mo kí mo mú mọ́ra látẹ̀gbọ́n bí ẹni tó ń gbàwẹ̀. Mo ṣe jẹ́ fún pé bí ò gbàwẹ̀ o, ẹ má jẹ́ lo pretending láì ṣe gébú. Gébú eléri ibú ọmọ tó mọ̀ pé ibi tóun lòun fẹ́ gbáyàn ni. A ti kọ́kọ́ lọ mámẹ́. Ẹgbọ́n mi ná, ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa. Ìwọ màmá yìí tó ń wọ̀ mí.
Ìwọ bàbá yìí tí a fi sí ọlọ́kàn láti pa arábìnrin yìí lẹ́rìn. Gbọ́ ìwọ́jú tó ń wọ́ mi mámẹ́ wa láti France, ìlú Germany ní London lẹ́sẹ̀ ń gbọ́ mi ní. Abẹ́yìn fans all over the world tẹ̀tẹ̀ ń wò wá láti ìlú USA. Ah! Bàbá ṣe báyìí, ó ṣe é. Ó ti gbórin, ó ti há orúkọ àwọn ìlú yẹn, ọmọ tẹ́ pé stark illiterate ni. Láwọn mẹ́ta yẹn lovers all over. Tẹ bá rí ibi tó ti kọ́kọ́ lò, ibi tó ti kọ́kọ́ ṣẹ̀sìn, ó lóun fẹ́ wá ṣe crusade ní London. Mélòó ní ìpè wèrè tó fẹ́ wá ṣe crusade ní London? Mélòó ní ìpè tó wà lára ẹ̀? Àmọ́rú yín, àwọn elébi lẹ́ máa kó sí ṣọ́ọ̀ṣì London. Àwọn elébi náà máa dìde, àwọn tó fẹ́ gba kọ́tà, wọ́n máa gbé báàsì percentage báyìí báyìí ní fáwọn táwọn náà bá wá bẹ̀rẹ̀ sí ní pariwo gbọ́nà àwọn màmá yìí. Ẹ̀wọ̀n daddy lovers, ẹ̀yin mummies, daddy tẹ̀ ń wọ́n mẹ́ láti America, ẹ̀yin fans all over the world, US ló wà, UK ni. Ah, ó lè ní ẹ o. Tí n bá ti rí pátá ni wà wá fẹ́ fún bí ìgbà tán gbé speaker sọ fún ẹ tó bá ti di bí pé mummy, gbogbo wọn tá a fi sí ní ọkàn pé kò bá wa ṣàánú màmá yìí. Ẹ bá mi gbé kámẹ́rà, ẹ tán ẹ síbi egbò yẹn dáadáa náà. Ìwọ súnmọ́, ó máa ń fi ojú àtọwọ́ control èyí tó fẹ́ lò nínú àwọn agent ẹ̀ ní forefront. Bẹ́ẹ̀ wá ẹ̀sùn gbé súnmọ́ bẹ́ẹ̀. Ẹ wọ ọ̀rọ̀ ẹgbẹ́ burúkú yìí. Oh my God, Holy Ghost, egungun bàbá yìí, kí lè sọ pé hábà yìí jẹ́? Ṣé ojú bẹ̀ yẹn gángan ọ̀kadà Jésù ó rẹ́ bẹ̀ yẹn àbẹ́? Ṣé mọ́tò ló gun màmá? Ẹ jọ, ẹni sọ̀rọ̀, ẹ má bèrè lọ́wọ́ wọn. Ṣé mọ́tò yẹn ṣó gorí yín? Ó rẹ́ ọgbọ́n bẹ̀ yẹn? Ah, mo fẹ́ kẹ́ fi àkókò yẹn fi sọ fún gbogbo àwọn lovers all over the world. Wọ́n ń gbọ́ yín báyìí, màmá. Omijé ń ṣe àwọn èèyàn. Ẹ wọ wọn àti ìgbọ́ yín tán, àmọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dáwọ́, wọ́n ń dìde fúnra lọ́wọ́ yín. Ibo làwọn ọmọ màmá yìí wà? Ṣé ẹ rò pé first interview ló gbé wọn wá sójú kìíní yẹn? A ti prepare mind all of them how to stimulate the emotions of the general public. Tó bá ti bèrè pé ọmọ yìí dẹ̀ sọ pé ẹ̀rí mọ́ o, ẹ bá ṣe lè ṣàánú yín nìyẹn o. Tó bá ti bèrè kí lovers all over the world, ọmọ àdákùnrin àdá okùnrin. Ẹ̀yin lovers all over the world, mo fẹ́ kẹ́ bá mi wọ ọ̀rọ̀ bàbá yìí. Ah, ọmọ òní jáwa kúnlẹ̀ lọ́jọ́ alẹ́. Ìrìn tábí ọmọ òkèèrè ẹ̀ ní báwọn rìn mọ́ mi. Ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ bá mi dèdè fún ìrànlọ́wọ́ màmá yìí. Kò wọ́n màmá yìí náà bẹ́ẹ̀. Kódà tẹ́ bá ríbi tá a ti gbé wọn, gbà tó yá ló bẹ̀rẹ̀ sí ní nọrùn sókè. Tó bá ti ní pọ́n nọrùn sókè, wọ́n ń rí tẹ́ni irọ́ tó kù, wọ́n ń suppress èyí tó ń bọ̀ láti ìsàlẹ̀ ni. Tẹ́ bá ti ní pé wọ́n ti bẹ̀rẹ̀ ìpè débi pé wọ́n ń ṣọrùn báyìí, wọ́n ń dédé ṣọrùn báyìí láì ṣe pọ́rùn wọn wà lókè. Ah, ah. Ó ti yé yín, positioning àwọn bá wọ́n bá ti sọ̀rọ̀ débi kankan. Ẹgbẹ́ mi náà, màmá àwọn àṣẹ báyìí sókè mi ni, ah ah, láì jẹ́ pé kọ́ lè ń gbé ẹ, control yourself. Àwọn agan wà pẹ̀lú ẹ, bó ṣe ń lo bass là ń fi treble follow ẹ. À ń ṣọ́ gbogbo yín pátá. Kó ṣe pé a wálé ayé láti wá ṣọ́rọ̀ yín, àwọn nítorí pé a rí i pé gbígbálẹ̀ ń fi orúkọ Ọlọ́run, ìbàjẹ́ lẹ̀ lo orúkọ Ọlọ́run fún àti ẹ fẹ́ jẹ́ ká believe pé Ọlọ́run gan wà mọ́. Ẹni ìpè tẹ́ ẹ pera yín, ìpè rọ́, ìpè játijàti. Ìwọ tán bí lánàá, orú iṣẹ́ tó gbé dání, òwò àwọn operate bí àwọn Fred Ajidua, àwọn Adébẹ́ndẹ̀lì lórí Facebook under ìpè Jésù. Ẹ̀yin prophetess náà, àmọ́ yín, àmọ́ nọ́mbà lẹ́yìn, àmọ́ bí tẹ́ ẹ ti ń bọ́ àlè máa sọ̀rọ̀ yàtọ̀ sáwọn olè tá a dín pẹ̀lú lórí Facebook. Ó gbọ́ ẹ̀yin tẹ́ fẹ́ máa lo ìpè, ẹ̀yin nu Ọlọ́run náà. Ó rí jọ́tà ẹ ṣe jọ̀lọ́fà wá wá oṣù ẹ̀bà ìgbà tó ti di pé o tún gbọ́n síbi ẹlẹ́gbà tó ń gbọ́n ẹ̀bà, tó ń gbọ́n ẹ̀bà, tó sọ̀rọ̀ ẹ̀ di ó ti yẹ démọ́lẹ̀ ẹlẹ́bà ló máa fẹ́ bàbá ẹ̀ ní ọmọ tó lọ fẹ́ yẹn. Ó ti yẹ yín ṣíjì àná yẹn máa ń rẹ́rìn báyìí, ọmọ náà lè fẹ́ rẹ́rìn. Mummy, ẹ̀yin náà gbàdúrà sóúnjẹ yìí náà bá ní orúkọ Jésù, Ọlọ́run ìpè, orúkọ Ọlọ́run bàbá ọmọ, dáwọ́lé oúnjẹ yìí yà sí mímọ́. Ọmọ ọdún mélòó, ìpè wo ló ń jáde látẹnu yín gan, mummy àti daddy òfò? Ẹ wọ́n lọ jẹ́ wá ṣẹ́ṣe. Ó lo ibi charity, ó fi gbé ọmọ yẹn wọ London.
Gbé wọn London bíbà, kódà wọ́n plan láti bímọ sílùú òyìnbó, kọ visa ni wọn ò lọ ní bí n ṣe gbọ́. Ó lóun gbé kinní kan wá ṣe rí àwúlì ṣàbí, I think he went to somewhere in South East, ló gbé crusade lọ. Ìjọ wo ló di pastor tó wá? Ó fẹ́ wọ bí ni ó fẹ́ wọ London. Àwọn ará London náà dẹ́ gan-an ní ah, people can be gullible. They rose to his help. They did visa for him. They helped him to do all the paperwork. They brought him into this country. Ẹ wo Yínká Aláṣeyọrí, orin ló ń kọ. Kò ṣe wá máa wá sí ìgbà kó lóhun pastor. There will be so many, despite the fact pé ó jọmọ ẹ̀mí arílára ẹ̀ pé ó fẹ́ràn tó bá ń, even when you sing a song, you can feel it depending on the kind of spiritual kíní tó fi sínú orin ẹ̀. Kò sì torí ẹ̀ sọ pé òun pastor, ó sì ní lovers. Ìwọ tó bẹ̀rẹ̀ iṣẹ́ charity, ó dẹ̀ sọ́ra ẹ̀ di automatic pastor mọ́ wa lọ́wọ́ láti ara iṣẹ́ charity. Ó bẹ̀rẹ̀ sí ní gbowó olówó, ó ń bá àwọn obìnrin sùn, ó bẹ̀rẹ̀ sí ní fokó dásẹ̀ yíyá, òun fowó, òun fokó òfin kó ti Bible verses fún wọn. Boríyàwó níyàwó dídó ni níwọ ọmọ 32 years old. Ìyá ẹ̀ tó fẹ́ adopt ẹ̀ tó ló yẹ kó òun ló ti yẹ ẹ lọ́dà kejì ẹ kó òun ti bírú ẹ lọ́mọ pàápàá ló yẹ ká ìwà yín fẹ́ jọra o. Ká má parọ́, ká má jẹ. Abúkí àtòní gẹ́gẹ́ ó máa ní bó ṣe jọ máa ń rí. Òwe ni nílẹ̀ Yorùbá sanade just they will say when onígẹ̀gẹ̀ pàdé abuké, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ gẹ́gẹ́, wọ́n má ṣe gẹ́gẹ́ o, olólùfẹ́ wọn tún ríra wọn. Ẹ yé forúkọ náà jà àwọn èèyàn ló lè mọ gébú. Àwọn mọ́mẹ́ dáadáa lovers all over the world, wọ́n ti ṣáájú. Pásítọ̀ pàjáwìrì ní ẹ́. Ó máa ní ọdún tẹ máa lò ní Bible school, ẹ máa kọ́kọ́ lọ sí pastoral kìíní kan, gbogbo ẹ̀ èmélòó ló ti kọjá ń bẹ̀ kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ charity? Abú Ebẹ̀lì, ṣebí bàbá àrà ló ń lùlù lẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀? Kí ló dé tí ò wá parọ́ pé òun pastor? He is making money. Àbú make owó. Ṣebí ẹ̀yìn bàbá àrà ló ti ń lùlù tẹ́lẹ̀tẹ́lẹ̀? One of àwọn olórin sẹ̀lẹ̀ yẹn, I think, if guys correct me if I'm wrong there. Kò ṣe wá sọ̀rọ̀ ẹ̀ di kínní, ọmọ ẹ̀mí ni, ọmọ aláṣọ funfun ni. Kò ṣe wá sọ̀rọ̀ ẹ̀ di pásítọ̀? Bẹ́ẹ̀ bá ti lùlù tẹ́ pé bí àwọn alájíwéré rí lẹ́yìn ẹ lè wá sọ̀rọ̀ yín di automatic pastor mọ́ wa lọ́wọ́ lórí social media. We will question your ìpè. Èèyàn béèrè pé bó lẹ ti bẹ̀rẹ̀ àwọn pé kẹ́ máa ta nǹkan tí ò yẹ kẹ́ tà, kẹ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, káwọn ọmọ ìjọ wa bá yín, kẹ́ ní kan lọ réṣù èṣì kan lọ ra kinní kan, kẹ́ máa sílẹ̀ irú bàtà tán máa gbé wá, irú góòlù tẹ́ fẹ́. Ẹ rò pé àwọn èèyàn ń wò yín, àwọn tí ẹsẹ̀ ń pè, àwọn tí ẹ̀ ń pè wọ̀nyí, tẹ́ ẹ̀ ń lò wọ̀nyí, ó máa ní àwa kan tàbí méjì tí wọ́n ń bá sọ̀rọ̀ pẹ̀lú evidence. Akọ̀tóṣù láti gbé ojú kúrò ń bẹ̀lẹ̀. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Gẹ́bó lọ wá ṣẹ́ṣe Démọ́lá, tọ́jú okú ẹ. Bí Ọlọ́run bá wá pè ẹ́ gangan, iye èèyàn mélòó ló fẹ́ fún lóyún nínú ṣọ́ọ̀ṣì? Òórọ̀rùn charity less than 4 years àbí mélòó ń bí báyìí, òdì pé ó dá okó jọ tó yìí fún àwọn àtẹni tó mọ̀, àtẹni tí ó mọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé obìnrin tí mo gbọ́ tó pè as narrated sí orí ọ̀dàpọ̀dọ̀ Àjọkẹ́ Beauty and Style ni mo ti gbọ́. Ó ní ó lóun fẹ́ bá òun sùn, pé ìdí tóun ṣe fẹ́ bá òun sùn ni pé àwọn nǹkan tó wà lára òun, jàǹkáríwọ̀ tó wà lára amọ̀rú yín, ẹ máa lẹ́ẹ̀fẹ́ bá yàn ṣe deliverance, okó lẹ máa fi ṣe. Ó ṣe sọ fún pé kó lọ sọ́dọ̀ ìyàwó ẹ obìnrin, lọ bá mọ́mì, kí mọ́mì bá yín ṣe é, kí mọ́mì rà bẹ́ẹ̀ pẹ́ kán ra kinní kan. Ìwọ ló wá lọ ka mọ́ hòtẹ́ẹ̀lì. Àwọn nǹkan míì wà tí ọkùnrin bá rí i pé iṣẹ́ obìnrin ni, tí ọkùnrin yẹn dẹ̀ jẹ́ wòlíì, ó máa pa àwọn wòlíì obìnrin jáde, bí kán sọ pé kán bọ́ṣọ lára èèyàn sínú ṣọ́ọ̀ṣì, wíṣì tí ò tiẹ̀ right. A ní ìyá àdúrà, ìyá ìyá mi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́, ẹ bọ́ta arábìnrin yìí nídìí irú nǹkan báyìí, irú wọn sí ó máa palẹ̀ mọ́ wọn wọnú hòtẹ́ẹ̀lì ni. Ó pass wọn sí mummy jíhọ̀, ó pass wọn sí ìyàwó tó fẹ́ sílé. Ó ṣe jẹ́ pé wọ́n ló ń gbé wọn lọ sọ́tẹ́ẹ̀lì, tó ló ń bọ́ pátá, tó ló ń bọ́ gbogbo ẹ̀, tó ń sọ fún wọn pé òun jàǹkáríwọ̀ tó wà lára wọn yìí, okó ló máa fi gbọ̀n jáde. Démọ́lá tá ń bí ọ, irú background wo ló ní? Irú ọmọkọ́mọ wo ló fẹ́ yá ẹ́? Orúkọ rere máa sàn ju wúrà àti fàdákà lọ. Bá a ṣe blame kí lórúkọ ọmọ yọ yín yẹn nìyẹn, tá a rò pé bóyá ó ń wí kàtìkàtì.
À ń ṣọ́ náà gbà yẹn, mo mọ̀ pé kò wí. Èmi personally, mo mọ̀ pé ọmọ yẹn ò wí kàtìkàtì, but a fẹ́ fún ẹ ní benefit of doubt dojú ẹ̀ níbì kan. But you see, all those about ọmọ yẹn ń complain, there are so many other women tó ń sọ pé o ti ń abuse. Ṣó lè tó yẹ gan láti sáàbù Ọlọ́run? Ṣé Ọlọ́run ṣọ̀rọ̀ ẹ̀gbà kólekóle ni? Ẹ ẹ̀ tí ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí jọ́ tọ́lọ́run máa bínú sí yín. Ẹ wá díjú má gbárí, ẹ ti ṣe oríṣiríṣi máa wọ ẹdùn wò lórí Instagram àti bíbá. Mo máa ń wò yín báyìí, mo sì máa ń rẹ́rìn. Ẹ káre, ọmọ ẹ̀mí àbẹ́ ẹ̀mí yẹ́mí ẹ ráìdàn. Ọlọ́run ló mẹ́ni tó ń sìn wọ́n. Gbogbo yín pátápátá, ẹ̀ ń dọ́gbọ́n sọ fún wa pé kò sẹ́ni tẹ́ ẹ fẹ́ jábọ̀ fún, tẹ́ ẹ fẹ́ jíṣẹ́ fún ni indirectly. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe àṣegbé, so kí ló dé táwọn tó ń follow yín náà lè kú kí ṣàṣegbé? Ẹ̀yin gangan lè ń bàjọba Ọlọ́run jẹ́. Kìrìsìtẹ́nì tó yẹ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ máa polongo Kìrìsìtẹ́nì, ẹ̀yin gangan lè ń bàjẹ́. Ẹ̀ ń sọ fáwọn ọmọ ọjọ́, àwọn followers yín pé kò sí Ọlọ́run torí kò sí ẹni tó fẹ́ bí yín, àdá ẹnikẹ́ni láti bí yín. Ìtumọ̀ nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Mo fetí mi gbọ́ tí kan sọ pé tóun bá máa jẹ́jọ́ níláyé yìí kọ́, ó ní kó dẹ̀ sí ìdájọ́ lọ́run. Ẹ̀yin kan náà lẹ́dẹ̀ máa sọ pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, yàrá ayẹyẹ yí padà, a ó béèrè lọ́wọ́ wa pé báwo la ṣe lò ó ìgbésí ayé wa. Ohun tẹ́ ẹ mú wa believe ní ẹ̀pọ̀run wa o. Àmọ́ gbà tẹ́yìn bá ń jalè, ẹ̀yin sọ pé kò sí baba ńlá ẹni tó máa bí yín. Sọ ta ló fẹ́ bí àwa náà tẹ́ ẹ̀ ń sọ yẹn? Tó kí kálukú kọ̀ lo ìlàkàyè ẹ̀. Try to build your goodwill, your name. Ṣe dáadáa sọmọlàkejì, ẹ má parọ́, má lo jìbìtì, má lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti deceive ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ bá lóògùn tán fún yín lé ilé yín, àbí ẹ jogún ìwé ògùn gan pàápàá, ẹ lò lọ́nà tó mọ́. Ẹ má fi orúkọ Ọlọ́run, orúkọ Jésù, ẹ má fi cover láti scam, láti doko burúkú, òkò dọ̀tí, àbí láti gbọ́ àwọn òbò tí ò yẹ. Ìwọ ń gbáyàn.